Wáyé, mo bímọ márùn lójú ayé mi. Láàrin ọdún kan àbọ̀, ọmọ mẹ́ta kú mọ́ mi lọ́wọ́. Èyí tó jẹ́ àkọ́bí mi pokùnso. Ọmọ àgbàlagbà, ọmọ tí ó ń ṣọmọdé ọmọ. Láti ìgbà náà, mi ò balance. Mò ń manage life mi ni títí tọ́lọ́run fi ṣe rógódó ọwọ́ mi fún mi pé kí n má bàa dàbí ìyá mi ṣe dàkẹ́mi náà má di ọlọ́mọ méjì péré láyé. Mo gbìyànjú, mo bí kan sí. 10 days to kí n bímọ lọ́kọ mi kú. That was 2021, 10 days ní November lọ́kọ mi
Is we speaking? Can people hear me? Can you hear me? Ṣé lè gbọ́ mi?
Ẹ̀gbọ́n mi máa kú ni bóyá gbàjarè tí mo ké lórí ìyá mi ni ìbá ké lórí ẹ̀gbọ́n mi.
Ṣé lè gbọ́ mi? So, ẹ lè gbọ́ mi nìyẹn.
Tí mo ké lórí ìyá mi ni ìbá ké lórí ẹ̀gbọ́n mi. Nígbà tí àìsàn tìyá mi bẹ̀rẹ̀, mo wá rò pé mo gbọ́dọ̀ pa ìtìjú mọ́ra, kí n tètè pariwo síta táwọn ayé lè bá mi tọ́jú ẹ̀, torí òun nìkan ló kù mí kù, kò sí bàbá. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin èèyàn, mo dúpẹ́. Ṣùgbọ́n n tí mo ṣe, ẹni bá ní n tí mo ṣe ò dáa.
Ẹ káàbọ̀, ẹ máa bọ̀, ẹ jókòó. Kẹgbọ́n.
Èmi àtọ́lọ́run lẹ́lẹ́jọ́. Kọ́lọ́n kó sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ sórí ètò.
Èmi tí mo jókòó yìí, mo wáyé, mo bímọ márùn lójú ayé mi. Láàrin ọdún kan àbọ̀, ọmọ mẹ́ta kú mọ́ mi lọ́wọ́. Èyí tó jẹ́ àkọ́bí mi pokùnso. Ọmọ àgbàlagbà, ọmọ tí ó ń ṣọmọdé ọmọ. Láti ìgbà náà, mi ò balance.
Ọmọ dára, happy Monday.
Mò ń manage life mi ni títí tọ́lọ́run fi ṣe rógódó ọwọ́ mi fún mi pé kí n má bàa dàbí ìyá mi ṣe dàkẹ́mi náà má di ọlọ́mọ méjì péré láyé.
Ti gbàgbé kí n lògùn.
Mo gbìyànjú, mo bí kan sí. 10 days to kí n bímọ lọ́kọ mi kú.
Kariba Togun wọn Kariba Togun.
That was 2021.
How are you?
10 days ní November lọ́kọ mi kú. Kò pé ọdún kan tọkọ mi kú lẹ́gbọ́n mi kú. Tí bámọ̀ yìí pé ẹ̀gbọ́n mi máa kú ni, bóyá gbàjarè tí mo ké lórí ìyá mi ni ìbá ké lórí ẹ̀gbọ́n mi.
Really sad story.
Nígbà tí àìsàn tìyá mi bẹ̀rẹ̀, mo wá rò pé mo gbọ́dọ̀ pa ìtìjú mọ́ra, kí n tètè pariwo síta táwọn ayé lè bá mi tọ́jú ẹ̀, torí òun nìkan ló kù. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin èèyàn, mo dúpẹ́. Ṣùgbọ́n n tí mo ṣe, ẹni bá ní n tí mo ṣe ò dáa.
Bẹ́ẹ̀ ṣe ń dí, ẹ máa jókòó. Ẹ máa bá mi. Ó ti yé yín.
Tọ́.
Ẹ káàbọ̀.
Èmi àtọ́lọ́run lẹ́lẹ́jọ́.
Ẹ bá mi power tap.
Kọ́lọ́n kó sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
Torí mo ṣàkọ wálé
Èmi tí mo jókòó yìí, mo wáyé, mo bímọ márùn lójú ayé mi. Láàrin ọdún kan àbọ̀, ọmọ mẹ́ta kú mọ́ mi lọ́wọ́. Èyí tó jẹ́ àkọ́bí mi pokùnso.
Ah,
Ọmọ àgbàlagbà, ọmọ tí ó ń ṣọmọdé ọmọ.
Sad story.
Láti ìgbà náà, mi ò balance. Mò ń manage life mi ni títí tọ́lọ́run fi ṣe rógódó ọwọ́ mi fún mi pé kí n má bàa dàbí ìyá mi ṣe dàkẹ́mi náà má di ọlọ́mọ méjì péré láyé. Mo gbìyànjú, mo bí kan sí.
Tí ẹ fi rí kan.
10 days to kí n bímọ lọ́kọ mi kú. That was 2021.
Mọ́mí Farida.
10 days ní November lọ́kọ mi kú.
Hi, sis.
Kò pé ọdún kan tọkọ mi kú lẹ́gbọ́n mi kú. Tí bámọ̀ yìí pé ẹ̀gbọ́n mi máa kú ni, bóyá gbàjarè tí mo ké lórí ìyá mi ni ìbá ké lórí ẹ̀gbọ́n mi. Nígbà tí àìsàn tìyá mi bẹ̀rẹ̀, mo wá rò pé mo gbọ́dọ̀ pa ìtìjú mọ́ra, kí n tètè pariwo síta táwọn ayé lè bá mi tọ́jú ẹ̀, torí òun nìkan ló kù mí kù, kò sí bàbá. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo ẹ̀yin èèyàn, mo dúpẹ́.
Gbé wọ̀ sí.
Ṣùgbọ́n n tí mo ṣe, ẹni bá ní n tí mo ṣe ò dáa. Tọ́ èmi
Ẹ kálẹ́ o, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Good evening, everyone. You're welcome to Prevailing Issues with Ajoke. As you know, Ajoke is a social media influencer, a very good girl to be precise. In fact, when it comes to being very, very good at what she does, I'm very good at what I do, honestly. And that's it, ameboism. Ẹ káàbọ̀. Tonight, I know I started on a very sad note, playing a voice of Ìyá Ìbejì Ọmọ Aráyéle's daughter. Ohun tẹ́ gbọ́ yẹn, ohun ọmọ Ìyá Ìbejì Ọmọ Aráyéle. What's her name? Ronke. For everyone that's been following me on Facebook for a very long time, you know she has been on my page so many times. Good evening, sis Auntie Sheun. How are you, ma? And every one of us, happy Monday. How was your day? Mo ti gbàgbé kí n bi yín. Mine was hectic. I won't lie to you. I just painted my face now now. It was very hectic. When you see us paint in the evening, you think, ah, it has been a perfect day. It has not been. But we give God the glory. Because iṣẹ́ ọwọ́ ẹni kò ní jẹ́ kébi pààyàn àbí whatsoever. Àtẹ́lẹwọ́ ẹni. You understand what I mean anyway. So, sincerely, I wish us all the best for the week. Now, why are we here tonight again? Yes, it continues. Ìyá Ìbejì Ọmọ Aráyélé versus Agbala Gabriel. Yesterday, we did Agbala Gabriel versus this beautiful girl, Keji, and versus Muhyiddin. And Muhyiddin's own is still pending. But for now, because Ìyá Ìbejì Ọmọ Aráyélé's own,
No. Cool.
Because Ìyá Ìbejì Ọmọ Aráyélé, her own, it happened that I was part of that team, and I will have to say some things about it that I know very well. And thank God I've even been saying it before Ìyá Ìbejì and her daughter and Foluke came out yesterday. I saw them, mo rí wọn ní ọ̀dọ̀ Mama Esabod, and now láàárọ̀ yìí mo ti rí pé Akeem, ọmọ ọkọ single mother, ó ti bá wọn gbowó. Akeem, ò ní ṣe orí burúkú olórúkọ Jésù. Gbogbo nǹkan tó ń ṣe, Ọlọ́run á máa bá ẹ fàṣẹ sí i. Àní ṣiṣẹ́ tó máa fi sọ pé à kò tán díẹ̀ lórúkọ Jésù, yẹ á jèrè ẹ̀. And for every donor, because Akeem kan ló donate, for every donor on every platform tẹ̀tí ń ṣe oore, lágbára Ọlọ́run ní ṣe oore, lágbára Ọlọ́run inú yín á máa dùn. Gbogbo ibi tẹ̀tí ń mú owó, ẹ máa máa rí sí ni lórúkọ Jésù. Àṣẹ Èdùmàrè, àwọn ọmọ yín ò ní ṣìṣe o, wọn ò ní ṣìrìn, wọn ò ní ṣìjẹ, àwa ní lọ bá àwọn tó máa gbá wa. Ṣó ti yé yín? Now, mo ní mo sọ̀rọ̀ Ìyá Ìbejì Ọmọ Aráyé le because mo jẹ́ ẹni tó wà nínú team ẹ̀ ní first time tí wọ́n jáde. Ó ti yé yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute tẹ́ bá ti dé real event, ẹ tí mute. So now, when this thing started, and I'm telling you, inú mi dùn wípé Ìyá Ìbejì Ọmọ Aráyé le àti ọmọ wọn ti jáde. Tẹ́ bá ti dé, ẹ jọ̀ọ́ ẹ mute, if not máa jù yín lẹ́ẹ̀lẹ́. Ìyá Ìbejì Ọmọ Aráyé le, wọ́n jáde at last. They have been in that bondage for since they moved in. Wọ́n ti wà nínú bondage since they moved in. Before I stopped speaking to Ronke, mo ní tẹ́ bá dé, ẹ bá mi mute, if not màá tún bu yín sílẹ̀. Ìyàwó Ìbàdàn. Ó ti yé yín. Nígbà tí wọ́n kó látijọ́ tó ti kó débẹ̀, mi ò rò pé there is any day tínú wọn dùn, bóyá ọjọ́ tó bá rí i pé tí màá yẹn bá lọ síbẹ̀. But like I told you, right from the onset tí àwọn people yìí ti kó débẹ̀, right from the onset tó ti solicit owó tí wàhálà ti wà, ó yẹ yín láti wà very careful ni mi ò ṣe dá sí mọ́, because ó ti di pé àwọn tó ń dúró lẹ́yìn Àgbàlá Gabriel tó lè jẹ́ pé speakers ni wọ́n, and you know my own, I don't get involved in anything that's dirty.
Once it becomes fracas, I step aside. Mo rí pé wọ́n ti fẹ́ máa sọ ọ́ di pé, ah, ẹ ẹ Jésù ló kíní kan dẹ̀ ti fẹ́ máa, and àwọn tó dẹ̀ wá ń díẹ̀ àwọn gbòǹgà ni. Mo fi dákẹ́. Gbàtàdẹ̀ ti bẹ̀bẹ̀, tọ́lọ́run ti gbàdúrà, tó ti fún wọn nílé, tí mo ti bẹ Folúkẹ́ Dáramọ́lá kó wá apologize, tí yẹn náà ló ń wò apologize. Èmi ti apologize fún Àgbàlá Gabriel, mo ti pè wọ́n ní daddy, mo ti gbàgbé ẹ̀, mo dẹ̀ ti fi wọ́n sí ọwọ́ Ọlọ́run. Bọ́ lẹ́yìn yẹn, èmi àti Rónkẹ́ ti sọ̀rọ̀, tí mo rí pé Bọ́lá ti tó tọ́kẹ́, you're welcome ma, tó ti sọ fún mi pé gbogbo nǹkan tó ń go through níbẹ̀ yẹn, but it is what it is. A lè wá síta láti wá tọrọ owó mọ́. Àwọn tó máa dáwó ti dáwó lọ́dọ̀ wa, àwọn tó máa dáwó lọ́dọ̀ Àgbàlá Gabriel ti dáwó, wọ́n ti fi kọ́lé fún yín. Mo mọ̀ọ́mọ̀ play ohun Yabeji. Thank you so much, all of you. This is what I do. I sell glasses. This is the frame Mercy Aigbe is using at the moment. It's called Mercy Aigbe's spec. It's very good. It comes in pink, plain color, plain white, and I think dark one. So if you want it, it looks good on me, huh? Glasses ni mò ń tà. This one is just recommended. You cannot use it for your prescription. I sell prescription frames. I sell recommended. I sell. Ṣó ti yé yín? So mo mọ̀ọ́mọ̀ play ohun kìíní yẹn ni, and for everyone that's just coming in, I will repeat that particular voice and why that girl did that. That lady, she's almost 50 now. She's not a girl again. Why she had to come out, it was because she was bullied by so many of Agbala Gabriel's speakers as at that time. Remember what I said? Wípé initially they went there, and thank God, ẹ gbọ́ from ọmọ ẹnu ọmọ ìyá àbèjì ọmọ aráyé le. How many of you watched Mama Esabod's show yesterday? Ajayi, you are right, ma. How many of you saw? And then today this morning, mi ṣe dé, I checked through and I saw that wọ́n ti solicit owó fún wọn. Ẹ gbọ́ ẹnu látẹnu Folúkẹ́ Dáramọ́lá, nǹkan tí mo sọ ṣó yàtọ̀? No, wọ́n ti dáwó tó fẹ́ gba ilé. Of course, ọmọ ìyá àbèjì ọmọ aráyé le, according to her as at that time, was because ó fẹ́ kẹ́ ìyàwó dìde rìn ni làwọn ṣe lọ síbẹ̀. Ó ní kò ṣe torí owó. But of course, we all know pé everybody náà ló fẹ́ jẹ́ ń bẹ̀. Wọ́n mọ̀ pé they will get more money from that side. So that was what happened. And when immediately tí ó di pé they were forced to build a house on Agbala Gabriel's land, like bí mo ṣe sọ fún yín, he, Agbala Gabriel, as smart as he thinks he is, he bought that land massively. Ó ti plan ways ẹ̀. Ó wá rí àwọn èèyàn tó bá ti ní ìdówó, á gbé wọn lọ síbẹ̀, á solicit pé kẹ́ dáwó fún wọn. Ah, thank you, Kecha, thank you so much, ma. Á ní kẹ́ contribute owó fún wọn, wọ́n á gba owó, á kọ́ ilé yẹn sí orí ilẹ̀. Tí Àgbàlá Gabriel tó bá fẹ́ ṣe wípé àwọn ní property, because mo rí Folúkẹ́ tó ti sọ àwọn sọ pé yes, ilẹ̀ missionary ló máa di at the end of the day, and it's true. Tó yẹ pé bẹ́ẹ̀ ni Àgbàlá Gabriel fẹ́ ṣe, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé kò lu jìbìtì, tó bá yẹ kó fẹ́ ṣe bẹ́ẹ̀, individuals ló máa mú owó wọn, ló máa fi ra ilé níbẹ̀ àbí ra ilẹ̀ níbẹ̀, ló máa wá kọ́lé sórí ẹ̀ bíi tàwọn Redeem. So ẹ má fi wéra wọn rárá, kò jọra wọn pẹ̀lú Redeem. Ó fẹ́ copy wọn, ó dẹ̀ tún fẹ́ lù yín jìbìtì torí owó aráàlú ló fẹ́ fi kọ́. Àwọn ìyá ìbejì ọmọ aráyé lè lọ síbẹ̀. Ronke told me pé àwọn ti ní ilẹ̀. Ó lóun òun fúnra òun nílẹ̀, ó lóun ní ilẹ̀ Because òun náà bá ń ṣe bí wòlíì, ó lóun ti fẹ́ kọ́ church yẹn tipẹ́, òun fẹ́ kọ́lé. Ó ní tó bá tẹ owó tó bá dá fáwọn, òun lè fi lọ develop, kóun àti màmá òun dẹ̀ máa lọ gbé bẹ̀. Period yìí kò pẹ́ tọmọ ìyá ìbejì, ó dà pé ẹ̀gbọ́n Rónkẹ́, ọmọ méjì ìyá ìbejì ọmọ aráyé lé ní, ẹ̀gbọ́n ẹ̀ kò pẹ́ tó kú ní nǹkan yẹn ṣẹlẹ̀, tí ìbejì náà di aláàárẹ̀ tó fi wà lórí àìsàn. Ìyá ìbejì ò kì í ṣe ẹran téèyàn ò mọ̀. At least mo ní sister kan tó yẹ pé nǹkan tí mo fi take case wọn personally as at that time nìyẹn, apart from being an actress. Àwọn àti Jùmọ̀kẹ́ George, àti Júmi Jùmọ̀kẹ́ George náà jẹ́ ọ̀rẹ́ tó wọ́n ń gbé lọ́dọ̀ wọn, wọ́n wà close mọ́ àǹtí mi yẹn. Àǹtí Fúnlọ́lá ló ń jẹ́, Fúnlọ́lá Adébóyè Jọ̀kan ni wọ́n ń jẹ́. Mo ti gbàgbé orúkọ surname wọn yẹn. I was working in Chevron, so they were mostly in that house ní Ẹgbẹ́dá side. That was the relationship I had with her. So apart from being an actress.
You put your hand in your eyes again. Is my
Ẹ máa ti gùnkè, àǹtí, tó bá ń dorí náà, ẹ máa pariwo nìyẹn. Àánú yín ṣe ni. Ẹ bá ti gùnkè, ẹ máa dé o. So ìtorí ẹ̀ gangan lèmi ṣe take case yẹn up, and because kò pẹ́ tí ọmọ yẹn gbà tí mo bá sọ̀rọ̀, lady yẹn, ó lẹ́gbọ́n òun kò pẹ́ tó kú, kò sí nǹkan kan fáwọn mọ́, and that was why she reached out to Folúkẹ́ Dáramọ́lá herself.
Getting a little better.
Mo mà rógò.
Just sit back. Relax.
Ẹ jọ, ẹ dẹ̀ má bá mi mute tẹ bá gòkè. Ẹlòmíì ò kì í mọ̀ mí ìdẹ mọ́ bí ṣe máa dá kíní padà sí setting yẹn. Ẹ jọ, ta ló mọ setting tó yẹ pé kò ní máa gbé àwọn èèyàn sókè automatically? Because ẹlòmíì ò fẹ́ gùnkè, kíní yẹn á kọ̀ gbé wá sókè ni. So they went to his place, bó ṣe lọ sọ́dọ̀ Folúkẹ́ Dáramọ́lá. That was why tẹ́rí pé nígbà yẹn inú bí Folúkẹ́ náà, because ṣẹ́rí nǹkan tó ń pè ní NGO yìí, charity yìí, nobody wants anybody to hijack their jobs from them. Tó bá ti pé mi ni mo gbé èèyàn kan jáde, and àwọn social media people náà máa ń ṣe, tẹ bá rí láàrin àwọn tó láwọn ń jà fáwọn Kìrìsìtẹ́nì, àwọn ẹ máa gbọ́ máa ń bú, wọ́n máa ń jà, wọ́n ní èmi mo gbé èèyàn kan jáde. And to me, it doesn't matter. Tí n bá handcuff case kan, tó bá feel pé you can help out, why don't you take it up from me? We can do it together. That's the way I feel. But some presenters, some hosts, they don't want it. It's my case, so it's my case, so people gbé wá látọ̀run. But I knew that Foluke wasn't happy as at that time because, yes, they also went to Kasnati, yes, and ending up at Agbala. God bless you. Kasnati raised money for them. I raised money for them on my platform. That Foluke Daramola raised money for them. So the one I raised for them was because of, like I told you, my association with her and as an actress and when she momo. So gbogbo wa yẹn àdáwó, wọ́n dáwó fún wọn lórí platforms. And I became closer to Foluke Daramola because of that case. Because òun, like I told you, she has an NGO and she has taken it up. Ẹ jọ̀ọ́, bá mi mute ẹ bá ti dé, ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute sí i. Ẹ ṣe mà. So owó ti wà ńlẹ̀ tó fẹ́ fi gbalé, wọ́n ti agree. Next thing, la bá rí wọn lọ́dọ̀ Àgbàlá Gabriel. Like Foluke said yesterday, she has not lied at all. She did not lie. He took that opportunity of seeing a star, a veteran. And for the first time in his life, I'm 100% sure owó tó gbà rí láyé ẹ̀ tó kà láyà, owó ìyá àbèjì ọmọ aráyé lé ni. Because it was a pathetic story. Kò pẹ́ tọ́mọ ẹ̀ kú. Ìyá ẹ̀ nìkan ló ń tọ́jú àwọn ọmọ ọmọ ẹ̀.
Rónkẹ́ yẹn ò lọ́kọ, ọkọ òun náà ti kú as at that time. So kò sẹ́ni tó gbọ́ sórí ìyá àbèjì ọmọ aráyé le tí ò dáwó fún un. Mo mú àwọn èèyàn gàǹtìgàǹtì gbọ́dọ̀ tó pé wọ́n pè báyìí. Ẹni tí Folúkẹ́ sọ pé ọ̀rẹ́ òun tó fún ní tó fún wọn ní kí ló ń pè, kẹ̀kẹ́ napep yẹn, she has a foundation. Tẹ́ bá rántí lady tí mo gbé jáde tí máa ń post nígbà yẹn, tó ní òun ló ní the largest orphanage ní Àkúrẹ́. Do you remember? Lákúrẹ́, Tolú, Dr. Tolú, yes, that's her name. She saw Iyabeji on our program, yes, and contacted Foluke Daramola. That was what happened. And that was why tó yẹ pé gbàtọ́ bá fún kẹ̀kẹ́ napep yẹn, èmi mo gbé fídíò yẹn jáde. But it's not about that. Do you understand? So woman yẹn ní ọdún náà lọ́hùn, she was like, ah, the lady, because mi tí rí ẹni tí ó jẹ́ giver tó woman yẹn rí. Woman yẹn láti pè mí pé ó fẹ́ fún lówó kó máa tajà, ó fẹ́ gbogbo nǹkan. In fact, she wanted to take up the case of her medicals because she's a doctor herself. Ó lóun máa pé kí at least kóun wo kóun máa tọ́jú ẹ̀. Gbàtọ́ tí kò lọ, there was nothing anybody could do. So Agbala saw an opportunity in that case. Àyànfẹ́ mi, love you, sis. Ó rí i pé wọ́n dáwó fún ìyá yẹn nítorí àánú ojú. Immediately tó wá dáwó fún ìyá yẹn tán, tí Folúkẹ́ ń bínú pé ok, owó ta ti gbà lọ́hùn yẹn, ilé tóun fẹ́ gbà fún ẹ, kí ló tó ṣe bẹ́ẹ̀ yẹn? She was now confused. That was when she said, okay, òun ò rò pé àwọn lè lọ síbẹ̀, because initially gbogbo bá ṣe ń ṣe yẹn, inú ẹ̀ ò dùn, ká má pa irọ́, because ó ti sọ fún àgbàlagbà tó ti débẹ̀ wípé màmá wọn ò lè kúrò ní Èkó. Kò fi parọ́. Ó ti sọ, ó ní màmá wọn ò lè kúrò lẹ́kọ̀ọ́. Ó ní because of àwọn iṣẹ́ tó ń ṣe, ó wà nínú Èkó gan, wọ́n ń gbàgbé ẹ, àìmọye veterans tí wọ́n rántí. So that was why she said, Ololade, how are you? That was why she said she wanted her mother to be in Lagos. But Àgbàlá insisted. And gbogbo ẹ̀yin tó kù tí Àgbàlá gbá, ẹ tètè láwùn jáde. Yẹ pé àwọn ilé ti jáde sí, wọ́n ti sọ̀rọ̀. Àgbàlá insisted. Gbajúmọ̀ Entertainment, how are you, ma ọ̀sà? Àgbàlá insisted wípé look, tẹ́ bá fẹ́ owó nísinsìnyí, àwọn èèyàn máa dáwó fún yín gan. Ọmọ yẹn lòun ò ní choice. Adérẹ̀mí Festus, olè! Adérẹ̀mí Festus, ẹ bá mi kígbe olè, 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 olè! Onígbà and arrest him. Ṣẹjọ́ ń ṣiṣẹ́ ni. Now, when she now realized that, look, I've told you wípé ẹjọ́ sà, a lè dúró sí báyìí inú igbó. Níjọ́ tó ti ṣẹlẹ̀, ó ti pé, ó ti sọ fún Folúkẹ́ Dáramọ́lá pé inú igbó làgbàlá gbé wa lọ o. Ó sọ fún èmi one on one. Gbogbo bá gbé Àgbàlá Gabriel ti fẹ́ bá sùn right from the onset. Níjọ́ tó ti rí báyìí lójú ẹ̀ ti ràn mọ́ pé ah, fùrọ̀ ló fún ẹ̀ tó yìí. But I pretend gbá àmọ́ ni, òótọ́ ni. Ó fẹ́ bá Rónkẹ́ sùn immediately tó ti rí. So this lady now, ẹni tí ìṣẹ̀ ń bá jà, tí wọ́n ń ronú, tí ẹ pé wá rí pé òun náà wá débẹ̀, tí ó dẹ̀ tún fún wọn ní condition. Immediately she agreed pé káwọn kan gba owó fáwọn. Wọ́n dẹ̀ gba owó fún wọn. Ọba obìnrin ni, ọba obìnrin ní sẹ́ẹ̀, sister mi, kọ́ gbowó fún àwọn. Bó ṣe ní kọ́ gbowó fáwọn yẹn, ṣọ́ọ̀bù obìnrin fẹ́ oh God, okay. Bó ṣe ní kọ́ gbowó fáwọn yẹn, ó wá gba owó yẹn tán. Ẹ rántí period yẹn, wọ́n gba owó because tí kọ́kọ́ bí Rónkẹ́ nìyẹn. Ọ̀dọ̀ wa tó ti ń bọ̀, account Folúkẹ́ ló wà, account òun àti màmá ẹ̀ ló wà ń bẹ̀.
Immediately Àgbàlá took it up, wọ́n lo account wọn. Èmi wá pé Rónkẹ́, mo ní, Why using that account, Àgbàlá's account?" Ah, ó ní nọ́mbà tó láwọn fẹ́ nìyẹn. Ó tó stage táwọn ọmọ ẹ̀ bá fẹ́ jẹun, wọ́n máa lọ gbé Àgbàlá kó tó gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ ní. Nígbà tí ọmọ yẹn wá sọ pé àwọn ò lè lọ síbẹ̀, tí Folúkẹ́ ní òun ti rent ilé fún wọn, tí wọ́n wá lọ sí Èkó, tó ní òkè àwọn agbalé yẹn. Òun mo sọ fún yín pé tẹ́ bá mọ ohun tó ṣẹlẹ̀ sí àwọn ọmọ ọmọ ìyá àbèjì, ọmọ ìyá àbèjì Ọláyẹlẹ tó kú yẹn, first born ẹ̀ tó kú yẹn, àwọn ọmọ ẹ̀, ìyá àbèjì ló ń tọ́jú wọn. Ọmọ Rónkẹ́, ọ̀dọ̀ ìyá àbèjì ló ń gbé lẹ́kọ̀ọ́. Ọ̀dọ̀ àǹtí wọn tó wà, wọn lọkọ̀ yẹn máa dé láti Kaduna àbí nǹkan kan, so wọ́n máa wà homeless as soon as possible. That was why Folúkẹ́ said okay, káwọn lọ gbalé fún. Folúkẹ́ wá gbalé fún tán. Tams, how are you? Bí àwọn ti social media ṣe bínú nìyẹn wípé nítorí ẹ̀ àwọn ò gbà mọ́ ilé yẹn o. Lórúkọ Jésù, wọn ò fún Ìyá Ìbejì mọ́, nítorí pé Rónkẹ́ ó sọ̀rọ̀ síta wípé ilé yẹn ó wọnú. Folúkẹ́ Dáramọ́lá spoke, I did, and then the lady spoke. Bí gbogbo wọn ṣe bínú nìyẹn wípé ó mú oore. But we understand the fact that there are a lot of things that are involved in this. I wasn't even thinking about the money because mo ti mọ̀ pé ó fẹ́ gbowó náà lè ṣe ní kí wọ́n lo account òun. Àti ṣèké lẹ́yìn, èmi ṣèké, mo sọ fún kára ọmọ mo ló lè ní ó máa ń ṣerú wà tí màá yẹn wù. Mo ṣèké ẹ̀ lẹ́yìn ìgbà yẹn, bọ̀ ìgbà tí mo wá rí, mo wá ń sọ daddy daddy fún bọ̀, mo ṣèké ẹ̀ lẹ́yìn sóyè yín pẹ̀lú gbogbo àwọn tó ń gbèjà ẹ̀gan. Mo sọ, mo ní àwọn eléyìí náà, mo yàn jọ ń pọn wo ni. Mo ṣèké gidi, ẹ mọ̀ pé mo lékè, mo ṣèké wọn gidi lẹ́yìn bọ́ wọn bí mi rè kí wọ́n á ṣe níwájú wọn torí wo wo. So my dear, ló bá di pé kí la máa ṣe, ló wá di pé wọ́n bẹ̀rẹ̀ sí drag girl yìí. Mo mọ̀ pé gbogbo èèyàn bínú sí Rónkẹ́ pé kó lọ bá ṣe ṣe kó ṣe kó mọ̀. Òótọ́ ni, èmi náà bá wíńgbà yẹn because owó tí Folúkẹ́ fún ẹ̀ tó fi after tó gbalé tán, ó ní owó kan tó yẹ pé tó dá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti fi gba shop, ó fẹ́ máa ta oúnjẹ ní ọ̀nà Ìkẹjà. Òun mo ṣe sọ pé there are a lot of things that were involved. That was why she said she couldn't leave Lagos because òun lòun bọ̀yà òun, ó dẹ̀ ti gba shop. Mo wá ní kó lọ fi shop yẹn rent. Mo ní kó lọ fi shop rent. Ọ̀rẹ́ tó máa fi shop wọn rí shop fi rent. Ẹ mọ bí pọ́wọ́ Èkó ṣe rí, àwọn agent láwọn ò lè ṣe kíní kan mọ́ kíní kan bó owó yẹn ṣáà waste. How are you, everybody? Ẹkún tí ẹ rí tọmọ yìí wá sun was because of so many of you that you always judge people. You so much believed, you believe so much in Agbala Gabriel. Ẹ máa tọrọ astagafur láì nítorí ọjọ́ ọ̀la yín. Ẹ jẹ́ kí everybody dàbí ẹni tí ò mọ̀ ṣe as at that time. Ẹ rò pé àwọn kan ló gbé lady tó ló gbé ìyá ìbejì jáde, but because she went to a pastor and the pastor was able to raise some money, ó dẹ̀ bamboozle everybody. Gbogbo yín dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bú every other person. Kọ́lọ̀ forgive gbogbo wa ni. Àwa ń bẹ̀bẹ̀ Àgbàlá Gabriel, ọmọ 30 something years, àwa ń pè ní daddy. Màá jí pé láàárọ̀ kùtùkùtù, láàárọ̀ kùtùkùtù, early in the morning, "Ẹ jọ̀ọ́ sà, mo kàn ní kí n tún bẹ̀ yín ni." Mo ti bẹ̀ lẹ́yìn o. Ẹ tún wá lọ sọ́dọ̀ àwọn blogger yìí, ẹ tún wá jókòó bí ọba àdúm. Ẹ wá pé ẹ pé gbogbo wa lé onírọ́, olè náà ní gbogbo wọn jọ, olè ní wọ́n fẹ́ máa jẹ ní. Ṣọwọ́ account fún Folúkẹ́, àbówó account èmi, àbówó account anybody? No, it went straight to Ronke's account, and thank God You heard from her mouth pé ọwọ́ òun lówó wà. Mr. Ìṣọ̀lá, how are you? Mr. Ìṣọ̀lá, ẹ ṣé gan ni o, mo tún ti róore tẹ́túnṣe lénìí o. Tìyá àbèjì ọmọ aráyé le, God bless you. Ẹ ṣé gbogbo gbogbo platform yìí, ẹ bá mi kí ọkọ single mother. Ó yẹ yín. So gbogbo yín wá bẹ̀rẹ̀ sí ẹ wá gang against àwọn tó ń ṣe òótọ́. How long has Foluke Daramola been doing her show? This sister mi Abẹ́ní, ẹ fẹ́ ganu sí.
Ẹ kú ètò, ṣàlàáfíà ni mo bá
Ah, ṣé wà okay, sis?
Mo kí gbogbo ilé o.
Wọ́n gbọ́ yín.
Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ sà.
Abẹ́ní ní sẹ́ẹ̀, ó yẹ bá mi ṣá wọn látẹ̀wọ́.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Èmi ọ̀nà ẹ̀wọ̀n pọ́nà tèmi máa ń gbọ́rọ̀ tèmi gbà máa ń yàtọ̀. Ṣe rí lẹ́yìn ìyá àbèjì ọmọ aráyé le àti the other lady tó sick yẹn. Ṣe rí gbogbo ohun tó a kàn ń bú Àgbàlá Gabriel ni. Ṣọ́rọ̀ mi yé?
Yes, ma.
Ṣe rí ìlú wa tó dorí kodò ló fa gbogbo eléyìí. Ìgbà tí ò sí plan fáwọn arúgbó, tí ò sí plan fáwọn tó bá sick, ṣé ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ kò síbi tí ò sí, ó kàn jura wọn lọ ni. Ṣe rí Àgbàlá Gabriel, nǹkan tí mo rí lọ́rọ̀ ẹ̀ ni wípé aláṣejù ni. Nǹkan tó ń ṣe ń bẹ̀ yẹn, ó ṣàràn wọn kan lọ́wọ́ bọ̀ bí bá sùn owó wọn tó ń gbà, ìyẹn lèmi ò like. Ó yẹ ká ti wà ní percentage, iye báyìí ni mo máa gbà o, iye báyìí ni mi ì ní gbà o, tí má bá yín ṣe nǹkan báyìí o. Bọ̀ gbogbo àwọn ọpọlọ ọpọlọ wèrè tóun ń lò yẹn kò ní ìdẹ. Ṣẹ́rí tàgbàlá Gabriel la rí, ṣọ́rọ̀ mi yé yín? Ṣe rí àwọn babaláwo kan wà tí ẹ bá dé shrine wọn, ẹ san gbogbo owó ayérayé yín. Àwọn àáfàá kan wà tí ẹ bá rí àrà ọwọ́ wọn, ẹ̀rù Ọlọ́run á bá yín. Àìmọye àwọn tó wọn people yìí ti pa sáyé. Sọ̀rọ̀ mi yé yín? Àìmọye àwọn tó wọn people yìí tó ti pa sáyé. Ọlọ́run má jẹ́ ká rádánwò, má jẹ́ ká rí wàhálà. N tó wà lẹ̀ ló ń sún ní kálukú dé gbogbo ibi tí ò yẹ kó dé. Tí ẹ bá wo àrà tí àwọn àáfàá, àwọn pásítọ̀, àwọn babaláwo tí wọ́n ń dá, and again, níjọ́ ta bá tó ní belief wípé ìṣòro ta bá ní is either we go on a medical line or ká wá solution láàrin family wa, or kó bọ́ta fúnra rẹ̀ kó bẹ̀bẹ̀ fáráyé pé ẹjọ́ ẹ ṣàánú mi. Kò sí nǹkan tó ń jẹ́ èèyàn kan pé bá mi ṣe fúnra rẹ̀, bọ́ta ṣàlàyé ara ẹ̀. Ẹ wo Bùsọ́lá Òkè Ẹlẹ́yẹlé, ṣàmánì nǹkan dé ni àgbékalẹ̀ ẹ̀ ló worst nǹkan ṣe. Ṣọ̀rọ̀ mi yé? So ṣe rí Àgbàlá Gabriel, mi mọ nǹkan tí mo lè sọ sọ̀rọ̀ yìí. Ọlọ́run tí má ní mo mọ ohun tí mo lè sọ sọ̀rọ̀, because tó bá sọ pé ó tutọ́ sí ni lẹ́, ó tutọ́ sí ni lọ́wọ́, ó fi iyọ̀ sí, àbí báwo lọ́ ṣe máa ń pòwe yẹn? Because ibi tí mo gbé bọ̀bọ̀ yẹn sí kọ́ ni mo ti bá, ibi tí mo gbé sí kọ́ ni mo ti bá rárá rárá. Báwo ló ṣe máa ní o máa bẹ́lẹ̀ èso máa? Ẹ wo ọ̀rọ̀ Muyideen nígbà tó ṣẹlẹ̀ nígbà yẹn, everybody kó náà bo Muyideen, tó bẹ̀rẹ̀ sí bú Muyideen torí ẹ̀. Àìmọye tó ń die in silent.
Able God, yes.
Àìmọye tó ń die in silent tí ó mọ̀ wípé nǹkan ń ṣe mẹ́wàá ń ṣe. Èmi ọ̀tọ̀ mo fẹ́ support Gabriel tẹ́lẹ̀ ni o, but ọ̀rọ̀ tí Sisi Àjọkẹ́ wá sọ yìí pẹ̀lú ọmọ lady, ọmọ ìyá àbèjì aráyé lè yẹn wà láìtàláì, mo ò mọ tí mo lè sọ mọ́, cause gẹ́ẹ̀ lèmi fẹ́ wá bú. But ọwọ́ ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ó tiẹ̀ jẹ́ kí n lè sọ anything mọ́ bí mo tí mo lè sọ mọ́. Asàfúlà, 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 kọ́lọ́wọ́ bá kó ṣàánú wa.
Àmín Jésù.
Around my case, inú sọ jù bẹ́ẹ̀ lọ.
Thank you, sis. Ẹ ṣé gan ni. Mo fẹ́, I understand your points. Nǹkan tẹ́ sọ, òótọ́ ni. When we look at it critically, you look at it that tó bá yẹ pé ìjọba ṣe nǹkan tó yẹ kó ṣe nílùú ni, tó jẹ́ pé there is basic amenities for the vulnerable, the young, the children, and everybody in the society. Bóyá àwọn pásítọ̀ tó ń fi wá jẹun yìí, wọn bá má máa fi wá jẹun, because religion is the opium of the people. Kò sí nǹkan míì tí àwọn èèyàn gbé hope lé mọ́ lórí ní sí ayé wọn ju religion lọ. Kò yé yín mà?
But mo fẹ́ sọ nǹkan fún yín pé láti ilẹ̀, ẹ lè fẹ́ gbèrè, ẹ lè fẹ́ rò pé bóyá kẹ́ pity Àgbàlá Gabriel díẹ̀ pé ẹ bóyá kò bá ti sọ̀rọ̀ percentage. Yóò ọ̀rọ̀ percentage kan là ń sọ mà, far from it. Èmi fẹ́ kó yé yín ni pé ó ti plan strategy ẹ̀ right from the onset with that land tó rà sílẹ̀ yẹn. Kò tètè yé yín ni. Ó ti rí bí àwọn Pásítọ̀ Adébóyè bó ṣe ti ní land tó ti ń kọ́, táwọn èèyàn ń kọ́lé síbẹ̀, but òun ò wá rò pé ó yàtọ̀ síra wọn gédégbé, because àwọn Pásítọ̀ Adébóyè, àwọn èèyàn tó bá máa ralẹ̀ síbẹ̀, wọ́n ti wà nínú constitution pé, look, you can, this is not transferable, this is for the kini kan, and you must be a redeemer to buy a land there, or you must, gbogbo ẹ ti wà stipulated nínú ibẹ̀ yẹn, and they are using their own money. Kò yẹ yín. Èmi mo fẹ́ lọ sínú Redeem, èmi ni máa mú owó mi lápò ara mi. Mi ò tún wá ní pé káwọn aráàlú dáwó fún èèyàn. Àgbàlá Gabriel will use somebody, an individual, Baba Suebebe, ìyá àbèjì ọmọ aráyé le, kí ló kọ ètò tó kọ́lé fún Muyideen. Ó pe orí wọn, ó pe jẹ́bi pé kò ní à ẹ wò ó, tó bá ti mú yín ní títì, ẹ wọ́n ṣe mú Muyideen. Ṣebí mo play voice lady star girl, star sister, àbí star whatsoever that lady is. Ó ti ní ọmọ tó ti fi sọ́dọ̀ ẹ̀ for a long time, ọmọ tó ní ó ní skánskánskán kó bá wọn tọ́jú ẹ̀. Wọ́n rò pé ó lágbára láti tọ́jú wèrè ni, wọ́n mọ̀ pé kò ní agbára láti tọ́jú wèrè. Wọ́n wá mú ọmọ yẹn sọ́dọ̀ ẹ̀ for a long time instead of him to tell them the truth, instead of him to tell them the truth pé mi ò lágbára, máa raise owó, owó lè ní wá raise ń bí ó lè mú wá jà. Ó gba wọn wèrè sọ́dọ̀. Ọlọ́run ló ní wèrè ò lọ́gùn wọn lọ́bẹ̀ lóru. Wàá kó gbogbo àwọn aláìsàn, èyí tó ní wèrè, èyí tó ní cancer, èyí tó ní gbogbo ẹ̀, ó kó wọn sínú church, pretending to know what you're doing. Rachel Ayola, pretending to be a pastor. Àwọn bàbá Adébóyè gan tọ́lọ̀ ń fún lágbára ní olórí tó kó wèrè ságbẹ̀ rí pé òun fẹ́ bá wọn wo wèrè sàn. Ó wá mú ọmọ yẹn, ó gbé sí ṣọ́ọ̀ṣì for a long time. Àwọn ẹbí ẹ, ẹ jẹ́ bàbá mi power tap. Àǹtí Adébí pé I love you ma, ẹ bá máa power tap. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ ra gift fún mi, tẹ́ bá jẹ́ máa rojọ́. Ọbádàrẹ nìkan ló kó wèrè. Mi ò rí pásítọ̀ tó tún kó wèrè mọ́ lẹ́yìn Ọbádàrẹ. Láì kí n ṣe Ọbádàrẹ dẹ̀ kó wèrè sínú ṣọ́ọ̀ṣì. Ó wá kó wèrè síbẹ̀, ó ò sòótọ́ fún wọn wípé o ò lè tọ́jú wèrè o. Wèrè wá wà lódò ẹ. Ọmọ yẹn wá gbé, "Ah, daddy, ẹ mọ̀ tí ìbá wa tọ́jú wèrè tá gbé wá." Àwọn ọmọ àwọn wèrè ń tẹ́, màmá wèrè pé ẹ ságẹ̀ wèrè ọmọ tó gbé tó ní skọ́skọ́ tó bá wa mú lọ, ṣé pásítọ̀ wa ò tí ì bá wa ṣàdúrà fún ni? Ó wá gbọ́mọ yẹn sínú. Àwọn yẹn kó tí wà wọ́rì pé, "Ah, tẹ́ ẹ bá rí ọmọ tọ́jú ẹ̀ dẹ̀ bá wa gbé padà wá." At the end of the day, nínú lady yẹn náà, ó fẹ́ dó star lady yẹn ni o. Ó wá invite star lady, and those star lady was one of those, she was one of those that were supporting him as at that time. Star lady gun ọ̀kadà láti lè debunk wa wípé inú ibẹ̀ yẹn ò jìn, pé a sọ pé inú igbó ló ń gbé, ló ń gbé wọn lọ. At the end of the day, ó rí i pé, ah, eléyìí, ó wo ìdí star girl torí fine girl ní girl yẹn, ó ní, ah, eléyìí náà ṣe é dó, ó tún fẹ́ dóyè. Ó wá gbé girl yẹn, ó wá invite ẹ̀ wá pé kẹjọ jáde, ẹ̀kẹ́ lọ rẹ̀ fẹ́ lọ wo ẹ̀ kíní kan kíní kan kíní kan. It was during that their journey ní ló ti fẹ́ lọ dún ọmọ lọ́mọ ló ti pàdé Muyideen níbi tí yẹn ti ń tajà tiẹ̀ tí ò bẹ̀ fún help. Ẹ̀ dẹ̀ máa rò ó, help wo ló ń ṣe? Ẹ kọ́kọ́ kólà kúrò lẹ́kọ̀ọ́. Àǹtí mi Àbẹ̀ní, ẹ kó ìlà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà. Bọ̀bọ́ yóò wá ṣe oore fún anybody. Ó wá enrich pocket ẹ̀ ní 100%. This mentality, the sentiment we were putting in then during Muyideen's own, nobody should bring that sentiment here. Nobody. Because ó ti hàn gbangba wípé ó ti ní strategy ẹ̀. He saw Muyideen and he felt, eléyìí dẹ̀ da o, kíákíá jẹ́ kí n gbé léyìí lọ. Ó wá gbé lọ sórí platform immediately. Ẹ̀ tí ò bẹ̀bẹ̀ fún àánú.
Gbogbo ìwé ní Muyideen ní àánú gbà ní Muyideen. Ká ní pé nígbà yẹn ló ti ń lo account and victim, bóyá ẹ̀ bá rí i pé bíi 500 million lọ dá sí account yẹn, because as at that time owó yìí ń yọ, àwọn èèyàn yìí believe in his calling. Èló la mọ̀ tó dá síbẹ̀? During the day tó bá ń gbowó lọ́wọ́ ló máa ń kà, during the night ńkọ́? Ẹ̀mọ́ ètò wọnú account ni. Nobody knows and nobody dare ask him, and he will come the following day, àti ti gbé Muyideen wá o, eyín ẹ ti kán o, ẹ bá wa rẹ eyín fún o, ẹ tún dáwọ́ eyín lọ́tọ̀. Can you imagine? Muyideen a fẹ́ kọ́ ṣọ́ọ̀pù fún o, ẹ tún dáwọ́ ṣọ́ọ̀pù lọ́tọ̀. Muyideen ó fẹ́ lọ sí kinní kan, ẹ tún. Where is the money? So tó bá yẹ pé lóòótọ́ ló ń ṣe oore bẹ́ẹ̀ ṣe sọ pé ah, ó dẹ̀ ń ṣàyò, kí ló ṣẹlẹ̀ sí ọmọ wèrè tó gbé fún pé kó bá wọn wòsàn, àbí àwọn tó ti wà níbẹ̀ before Muyideen came? Do you know how many people ní bọ̀bọ̀ yẹn ní ní shop?
Auntie Ajoke.
Yes, ma.
Good evening, house.
Yes, ma.
So right from the one, this guy is a strategic man. He knows what he wants right from the beginning. No condemn money. Fine, ibi case àwọn actress and veteran actress wà ní ká ti wò. He actually gba kíní ẹ̀ lọ́wọ́ Folúkẹ́.
Folúkẹ́ ni now.
Because ó mọ̀ pé Folúkẹ́ was bringing àwọn oldie star when we were growing up. Those that made our life, those are part of our lives. So that at that time, wọn tó mọ báwo people yẹn ṣe act nígbà yẹn, wọ́n ti dàgbà, owó ti wà lọ́wọ́ wọn. So that's why he hijacked those ones from that woman. Ṣé o pé ó dàgbà time kó fẹ́ já bàbá gbà kó gbà.
Bẹ́ẹ̀ ni.
Ó yára ẹ̀ ní padà ló padà. I remember vividly. So máa yẹn ti wọ̀ pé okay, kò sí bó ṣe lè blow except tó ń bá kó àwọn veterans ẹ̀.
God bless you.
Because àánú gbogbo á máa ṣe wọ́n. So ibẹ̀ ló ti kọ́kọ́ kiri ẹ̀ ló ti kọ́kọ́ pick wa up. Then I also allegedly, like what I heard yesterday night, wọ́n nílé bàbá Suebebe gan sef, wọ́n lé ó ti lé àwọn ọmọ yẹn síta.
Àná débi náà ṣe é gbọ́, àná ni mo gbọ́ lẹ́nu Folúkẹ́.
I was shocked when I was hearing that. Mo ní so definitely the boy ó really mọ nǹkan tó ń ṣe. So ẹ má yẹ ká wà gullible with Nigerians.
Ah.
A máa rí i pé white ni white, ẹ jẹ́ ká pè ní white. Ṣé ẹ notice pé láti ibi ìjẹta sìn tó ti kọ́kọ́ jáde, táwọn ti a lot of facts wọ́n á jáde, táwọn èèyàn jáde tó ń prove wa, bọ̀bọ́ yóò bọ̀ síta.
Because ó ti cast last time.
Ó ti cast.
We don cast.
Ojú everybody ti là.
Everybody go chop breakfast ṣáyò.
I believe
Àjọkẹ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ bínú. Suki Money, who are you referring to before I meet you here?
Ẹ má dá, ṣé mo comment lẹ máa dá lóhùn ni? Ẹ ignore. It's not everybody that
Àwọn gullible people tá à ń sọ náà nìyẹn, irú àwọn yẹn, ignore wọn. Àwọn tó ti fi religion yí ọpọlọ wọn sẹ́yìn, irú wọn ni.
Ẹ jẹ́ kí parí
So ẹ ignore irú yẹn.
A friend of mine, the person is a Catholic priest. Ó wá àwa sọ̀rọ̀ bí i 3 weeks ago, ó wà ní on sabbatical. Mo wá ní ṣé ò lọ fún mass? Ó ní ò lọ fún mass. Mo ní I will call you back in an hour time. Ó ní kí ni? Ó ní Nàìjíríà láti waste time ara wa. Ó ní ní mass church gan ní ìlú ibi tó ń wà. Ó ní bóyá lè máa ríyàn 10. Ó ní agídí lè máa ríyàn 10.
Imagine.
Ó ní within 15 minutes I'm done. Ó láwọn tó gbẹ́sìn gan wá sí ìlú gan sẹ̀.
Wọn kú lé lórí.
So why would now why we need to orientation our Nigerians, our
Sis, just give me some minutes. Let me submit and then you guys can talk, please. Let me just, mo tún fẹ́ kẹ́ gbọ́ kínní. Because of the bullying that was so much, like everybody said pé yeah, Ronke náà ó jẹ̀bi, ó ṣe, ó mọ̀ mi mọ̀ nǹkan tó fi jẹ̀bi anyway, but nítorí pé ó láwùn pé àwọn ilé tó gbà fáwọn ó wà ń bẹ̀. Mo ń bring wa back ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Ẹ wò.
Ọlọ́run lẹ́jọ́ kọ́lọ́n kó Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀.
She was crying here. Gbogbo yín bully ẹ̀.
Èmi tí mo jókòó yìí, mo wáyé, mo bímọ márùn lójú ayé mi. Láàrin ọdún kan àbọ̀, ọmọ mẹ́ta kú mọ́ mi lọ́wọ́. Èyí tó jẹ́ àkọ́bí mi pokùnso, ọmọ àgbàlagbà, ọmọ tí ó ń ṣọmọdé ọmọ. Láti ìgbà náà mi ò balance, mò ń manage life mi ni títí tọ́lọ́run fi ṣe rógódó ọwọ́ mi yìí fún mi pé kí n má bàa dàbí ìyá mi ṣe dàkẹ́mi náà má di ọlọ́mọ méjì péré láyé. Mo gbìyànjú, mo bí kan sí 10 days to kí n bímọ lọ́kọ mi kú.
That was 2021, 10 days ní November lọkọ mi kú. Kò pé ọdún kan tọkọ mi kú lẹ́gbọ́n mi kú. Tí bámọ̀ yìí pé ẹ̀gbọ́n mi máa kú ni, bóyá gbàjarè tí mo ké lórí ìyá mi ni mi máa ké lórí ẹ̀gbọ́n mi. Nígbà tí àìsàn tìyá mi bẹ̀rẹ̀, mo wá rò pé mo gbọ́dọ̀ pa ìtìjú mọ́ra, kí n tètè pariwo síta káwọn ayé lè bá mi tọ́jú ẹ̀, torí òun nìkan ló kù mí kù, kò sí bàbá.
Mo kí yín o.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín,
Mo kí.
that was what prompted them to come out to speak. Yes, kò sẹ́ni tí ò lè rádánwò. Yábèjì bímọ méjì, ẹyọ kan kú, ó kọ ẹyọ kan, ẹyọ kan tó kù náà kò balance, ọkọ tiẹ̀ náà tún kú, òun ló ń tọ́jú ẹ̀. Owó tó dá fún wọn alákọ̀ọ́kọ́, ó ti lọ fi gba ṣọ́ọ̀bù. Ẹ wá ní kó máa bọ̀ nínú village, ṣọ́ọ̀bù ńkọ́? Òun la ṣe ṣàlàyé fún gbogbo wọn gbà yẹn pé à ẹ jọ, ó ti gba ṣọ́ọ̀bù, wọ́n ti gba lé òkè kó fi ibi tó ń gbé, nítorí pé Àgbàlá Gabriel yìí fẹ́ máa fi Ìyá Ìbejì tọrọ owó sí ní ò ṣe gbà àkọ́kọ́ kúrò ń bẹ̀ yẹn, because initial ó ti gbowó lórí ilé, ó ti rí tó máa rí ń bẹ̀. Á ti mọ̀ pé òkè ilé tó gbà lẹ́kọ̀ọ́, ẹ jẹ́ kó lọ́ máa lọ gbé bẹ̀. Ilé tó wà nínú village, wọ́n lè máa fi ṣe country home. Ó ní no, wọ́n ní ẹ lovers all over the world, kí ló fẹ́ ká ṣe? Ẹ àmì kan mo dáwó, èmi kan mo dáwó, àwọn lovers all over the world ló dáwó. Èyí lovers all over the world, what do we do? Kí ló fẹ́ ká ṣe? Àwọn lovers all over the world ló bá ń pè, ló bá ń pè. Ilé yẹn a máa gbà lọ́wọ́ Ìyá Ìbejì ni. Ìyá Ìbejì ò ní, kò ní right lórí ilé yẹn mọ́, lórí nǹkan tó forí ẹ̀ pè. Nigerians, you're wicked. Sórí yín náà fi pe ilé yẹn ni. As at yesterday, ẹgbẹ́gbẹ́ tí lady yẹn sọ, ó ní àwọn òrí ìwé ilé rí. Orí tẹlifíṣàn lòun ti rí nígbà tó sọ pé ṣèbí ìwé ilé wọn rè tó flash ẹ̀ fún gbogbo yín. And you think ó ń ṣoore? Oore wo ló ń ṣe? Èèyàn máa dá charity organization lẹ̀, ẹ máa ló ń ṣoore. Ó ṣe oore? No, you're standing in for people to collect money for them. You're not doing it yourself. If I raise up an NGO today and you are thanking me, you are just wasting your time, because èmi ṣe mo fi ń ṣiṣẹ́ ṣe ni, èmi kàn mú kówó lẹ̀. Ẹ wá sọ wọ́n di ọlọ́run, ẹ máa bọ̀ wọ́n, ẹ ń bọ máa yìí ni nà. Ẹ̀yin lẹ sọ di monster tó di yìí. Àwa ń bẹ̀ níjọ́ tá à ń sọ yìí. Nǹkan tó mú lady yìí tó prompt ẹ̀ láti sunkún jáde nìyẹn. Ó sunkún kíkorò níjọ́ tí mò ń sọ yìí. As at that time, ó ti fẹ́ dùn ọmọ yìí ní gbogbo period yẹn o. Fùrọ̀ ẹ̀ ló ń wò gbogbo gbàtọ́ wà ń bẹ̀. Ọmọ sunkún pé òun tó òun ọkọ òun ṣẹ̀kú ni, fùrọ̀ ńlá ló ń wò.
Tán fòbò ṣe ni.
Olórí ibú.
Ọmọ yẹn ní àǹtí àgbàlá ń gbé à, mo ní à, àbí wàá jẹ́ kó ṣe lẹ́ẹ̀kan ni, àbí kí la máa ṣe?
Máa ẹ jọ, máa tẹ bá ti ń sọ dídó yẹn jẹ́ máa fẹ̀rín lé fún wa. Funny.
Can you imagine? Ó fẹ́ dòní, ó fẹ́ dòpa. Gẹ̀yẹ́ mọ́nà, àbí wàá jẹ́ kó ṣe lẹ́ẹ̀kan. Gẹ̀yẹ́ níyàwó ẹ̀ fáyín, àbí gbẹ̀wò lòún ṣe máa. Èmi wọ́n rò pé àbí ká ṣe ṣìnà pínpín àbí ṣìnà wẹ́wẹ́, bó tiẹ̀ ṣe ṣìnà bíntín. Can you imagine? And nobody listens to her then. Nobody listens to her. Ó fẹ́ do ẹni tó jù ú lọ, ó fẹ́ tó kó bọ gbogbo òbú ẹ̀, kó ba bẹ̀jẹ̀ ni. Lérí ibú somebody. Mo wá pè é.
Ṣé ẹ gbọ́ pé tún máa lọ ń gbá àwọn ọmọ lójú títì?
Mi tí gbọ́ yẹn, mo lẹ tún ti rí yẹn.
Ah, ó lọ gbé
Máa ẹ gbàgbé tá nǹkan tí Gistlover sọ táwọn èèyàn kọ̀ máa fún Gistlover pé man of God ní.
Ó tún lọ gbé àwọn ọmọ yẹn lọ. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Kí àyẹn sọ wípé runs lòun máa ń ṣe torí òun ní bùkátà tóun fẹ́ gbọ́. Òun dẹ̀ máa ń lọ dúró sẹ́sẹ̀ títì. Ó lẹ́sẹ̀ títì ló ti gbé òun. Wípé ọmọ tóun fẹ́ bá ṣe nulẹ̀ òun like ẹ̀, òun ní kó máa lọ. I'm sure ó ti dójú wọn wá fẹ́ dómi ni.
Ṣé wá ẹ wá, ṣé ẹ̀yin wá rò pé ẹ jọ máa queen, so ẹ wá rò pé ojú lásán ni?
Àní wèrè
Dúró ní Ìbàdàn, Òṣogbo, Òṣogbo ló ti lọ gbólóṣó.
Òṣogbo ni o.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ bá mi mute everybody, ẹ bá mi mute. Ṣé ẹ wá believe pé ojú lásán nìyẹn?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute, ẹ jẹ́ kí o sì parí.
Ṣé ti understand? Ṣé ẹ̀yin believe pé ojú lásán ni? Wọ́n ń lo nǹkan fún wọn ní now. Ẹ wo Doris Ọ̀gálà sí, òun ló ti ya wèrè sórí TikTok, sórí gbogbo ẹ̀yẹn. Ṣé àkókò pé Doris gbádùn mọ́? Ẹ wo Halima, that actress, what's her name? Halima, what's her surname? Halima, what's her name?
Halima Abubakar.
Abubakar. Ṣé ẹ rí bó ṣe kù? Ẹ rí bó ṣe kù? Ẹ wo, ẹ jẹ́ kí n sáré já wa sí nǹkan kan. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ṣìnà fẹ́rẹ́fẹ́ àti ṣìnà bíntín, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Àwọn tẹ́ máa avoid láyé yín, àwọn pásítọ̀, àwọn àáfàá, àwọn WRT, àbí kí lẹ́yìn pé wọ́n road transport, àwọn MC Olúọmọ alẹ́jì ni o, àtàwọn politician, àtọba. Ṣẹ́rí tẹ bá lọ jẹ́ kí àwọn people yìí kí wọ́n máa gùn yín, tó bá ti gun orí yín, ayé yín ti bàjẹ́ nìyẹn. I am telling you the truth. Tẹ́ ẹ bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Ṣé gbogbo àwọn artist wa tẹ̀ ń wò yẹn, àwọn obìnrin yẹn, alẹ́ẹ̀jì ni o, kòròfo ló pọ̀ jù, alẹ́ẹ̀jì ni o, because you want to live above your means. You want to sleep with just anybody. Why will a pastor, nígbà tó tẹ́ bá rántí nígbà ọ̀rọ̀ Àlímà yẹn, ẹ wo bí ìyàwó Suleiman bó ṣe jáde tán wípé láíláí ọkọ òun ò ṣe, because wọ́n jọ ń ṣe é pọ̀ ni. Yes, their wives know what they do. A máa mú ògo yẹn, á tún ṣe lọ́dún ẹni tó ní ògo láti máa gba ògo fún ara wọn, fi kún ògo ara wọn. Ẹ wo bá ṣe sọ Àlímà dà. Ṣé Doris yẹn dàbí èèyàn lójú yín báyìí? Bẹ́ẹ̀ ṣe rí Doris Ọ̀gálà yẹn, ṣé ó gbádùn mọ́? Kò sí ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀ gan, ẹ ti mọ̀ pé kò tiẹ̀, because kò gbádùn mọ́. Wọ́n ti gba gbogbo nǹkan tó dá lára gan. Ẹ wo Halima. Halima cried out again.
Wọ́n máa sáré ni. Mo ní mo fẹ́ lónìí, mo lè fẹ́ ra kí lorúkọ ẹ̀. Mo fẹ́ ra kí lorúkọ ẹ̀ lọ sílé màmá ẹbí àwọn spaghetti sandini.
Ah, ẹ lọ ra spaghetti ńlé mọ́mì wa. Halima tún du jáde, kò sówó ilé, kò rówó ilé san, kò rí kíní kan san. Ó ti wá, ó gbogbo ara ẹ ti ya. Ọlọ́run mọ̀ tó ti èyọ lára tìyẹn. Ayé yẹn ó ti kúrú muṣu. Ẹ má lọ́dún politician Nàìjíríà, wọn á lò yín o. Ògo 2027 ló ń wá kiri báyìí o. Àwọn ọba, nítorí pé ẹni tó bá ṣé ní ọba, kò ní pé ọba fi ṣèkà, kò ní pé anything, bóun tó ti wà lára ọba ni. Ẹ wo Elégùṣì ọmọ mi, ẹ rí bàbá mi bó ṣe rí ni, kó wá lọ gun orí ẹ, àánú ẹ ṣe mí, tiẹ̀ ti tán nìyẹn. Wàá pé fine boy lórí. I am sorry for you, because àwọn ti jẹ nǹkan tẹ́lẹ̀ kùn, kò ṣe pé anything mọ́. Ẹni tó bá bẹ̀rẹ̀ ti gùn, kò jẹ́ kó kẹ́lòmíì tún gùn mọ́. Ẹ ti mọ bó ṣe ń lọ. Àwọn road safety àbí road not road olú ọmọ, kí lẹ́ ń pè wọ́n? Táwọn yẹn ni pé ògo pípọ́n, ògo tó róbóróbó, wọ́n á lo gbogbo ìtókùlà. Ẹ bá ṣe ń náwó fóbìnrin ni wáì tó jẹ́ pé lára yín ẹ wọ́n máa fẹ́ra yín pọ̀. Ẹ afẹ́lẹ̀ àtúnfẹ́ ọ̀rẹ́ ẹ, àwọn mẹ́jọ pọ̀, wọ́n fẹ́ yín pọ̀. Ẹ rorí ni lórí kíni kí lẹ gbé sábẹ́ kò wá sí àti politician. Thank you. I musician. Nígbà tó bá wo Wàsíù Àyìndé, bàbá tèmi, popsia popsia. In addition to my daddy's birthday, Alhaji Wasiu Ayinde is going to have his birthday this March. He's a March boy. Happy birthday, Daddy. I love you, King Wasiu Ayinde. Happy birthday, Daddy Àjọkẹ́. Olórí ọmọ ọba níjẹ̀bú. Daddy Àjọkẹ́. Olórí ọmọ ọba Akilẹ̀. Ọ̀túnba Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. Àwùjalẹ̀ tó kọ́ mù. Ikọ́ mi l'Àwùjalẹ̀.
Nǹkan ń ṣe daddy yín.
Ṣé nǹkan táwa sọ nìyẹn? Mò ń kí wọn ni. Happy birthday in adi jàre daddy. Kó wá wo ṣùṣù, kó má jẹun kánú bíi Manuela, kó ló àbí kó má jẹun kánú bíi
Kó má jẹ nǹkan tẹ́lẹ̀ kùn.
Kó wá lọ fẹ́ Alhaji Wasiu Ayinde, ó fẹ́ Wasiu Ayinde. Ah, bóyá o mọ̀ pé títí bàbá ẹ̀ lè mọ́ mú gbogbo Èkó ni. Àánú yín ṣe mí. Àbí ẹ̀ mọ̀ pé Emmanuela òun fún rẹ̀ chief, high chief ní bàbá ẹ̀ ní Abẹ́òkúta? Àwọn ọmọ tó ti jẹ nǹkan sí ìsàlẹ̀ ẹ̀kún lẹ́lọ́ ń farawé. Ẹ bá káwọn musician máa dán yín, wọ́n á gba gbogbo tó kù lára yín, ẹ máa kígbe, "Ah, Wasiu Ayinde." Anyway, I'm not going to say anything. Ẹ wo, so ọmọ yìí wá kígbe jáde. Ọmọ yìí wá ní, ah, pẹ̀lú bóun ṣe wà nínú pain, máa yìí fẹ́ bá òun sùn. Mo wá mọ̀ ọmọ ìjọ kan, mo wá pè, mo ní, "Ah, daddy, ẹ pẹ̀lẹ́ sà." Lóru ni o, bí ara ń fọ̀ báyìí, mo yìí ń bẹ̀. Mo ní, "Ah, ẹ àbí kẹ kúkú bá mi mú Rónkẹ́, kẹ bá mi só mọ́lẹ̀ síbẹ̀ yẹn kó má lọ sékòó mọ́." Ah, ó ní, ẹ̀ àti Rónkẹ́ ò fẹ́ gbára dúró, wọn ò fẹ́ dúró, wọn ò fẹ́ dúró. Can you imagine?
Wow.
To God Almighty, méjì bá parọ́, Ọlọ́run bá rí mi. Mo mọ̀ mọ̀ ń wá ìní ẹ̀, mo fẹ́ mọ̀ pé, ah, ṣó fẹ́ dolóòótọ́ ni? Ó fẹ́ dolóòótọ́. Ah.
Ó fẹ́ gba pátá ìyá àǹtí aláǹtí.
Can you imagine?
Ẹgbẹ́ sister ẹ. Ọlọ́run má jẹ́ àrídàmú.
Ẹgbẹ́ ìyá àbẹ̀kẹ́ sí.
Ọlọ́mọ yẹn ká rí dààmú tó máa ju ẹ̀mí wa lọ.
Àmì mà.
Sometimes nǹkan mi máa ṣẹlẹ̀ sí ẹ̀dá, wá dàbí aláìmọ̀ ṣe. Òun náà ń ríran náà, wòlíì lòun nǹkan kẹta ìwé wòlíì ni. So my darling people, bó ṣe gbé wọn kúrò lẹ́kọ̀ọ́ nìyẹn, tán di èrò inú igbó. Tẹ bá rí notice, tó bá ti ń bọ̀, ah, ẹ mummy wa, wọ́n fẹ́ ṣe ṣọ́ọ̀bù. Ìgbà tó bá ṣí ṣọ́ọ̀bù fún wọn, wọ́n ra mineral síbẹ̀. Ẹ jọ, ta ló ń ra mineral nínú ṣọ́ọ̀bù bẹ̀ yẹn? Wọ́n ní gbogbo ẹ̀ expire síbẹ̀ ni. Exactly what he did to Muyideen, ẹni tó ń tajà ní títì tó lọ mú, tó wá sí battery charger, kí ló ń tà nínú ibẹ̀ yẹn? Èèyàn mélòó ló ń lo shop, ló ń lo phone nínú ibi tó kọ́? Àgbàlá Gabriel ò ní èèyàn kankan ní ṣọ́ọ̀ṣì o. Àwọn aláìsàn, àwọn aláàárẹ̀, ẹni tó ní bicycle, ẹni tó ní kinní kan, àwọn ló kó síbẹ̀. Ṣáwọn yẹn ló máa ra charger lọ́wọ́ Muyideen? It's just common sense. O kàn mú wọn bí ìgbà tó enslave àwọn èèyàn sínú camp ẹ. O wá ra ilẹ̀, wàá máa pe àwọn èèyàn kan tó bẹ́ẹ̀ kọ́ ilé yẹn. O dẹ̀ ilé yẹn ò ṣe tẹni tó forí ẹ̀ gbà. O fún wọn níwèé ilẹ̀ because wọ́n ló ní. Tó bá fẹ́ ṣerú tàwọn bàbá Adébóyè, á jẹ́ pé owó àwọn yẹn lọ́ fi kọ́. Ẹ ti jọ ní agreement, but ìwọ o ti plan ẹ pé in the next 20 years, gbogbo wọn bá ti kú tán, àwọn arúgbó tó lọ kó àwọn torí o ti sọ fún kókó wà transferable. O ti plan gbogbo ẹ pé in the next 20 years, ibẹ̀ yẹn máa develop, gbogbo wọn á ti kú, wàá kàn mú gbogbo ibẹ̀ yẹn, ó di tiẹ̀ nìyẹn. Who does that?
Olè.
O ti plan ẹ, o ti mọ ohun tó fẹ́ ṣe, ẹ wá ló ń ṣoore. Oore kọ́ yẹn, oore ẹ̀dẹ́ ló ń pè yẹn, because o kọ́kọ́ ní wọ́n lára ibi tí ò jẹ́ kó gbé ló gbé wọn lọ. O gbé wọn kúrò níbi tó jẹ́ kó ti máa rí jẹ àti mímu ṣe, o gbé wọn wá sínú bẹ̀. Ok, ṣé gbogbo nǹkan yẹn tó fẹ́ gbé sínú bẹ̀ yẹn, ṣé kò lè máa dún lójoojúmọ́ ló ṣe gbé sínú bẹ̀ ni? Torí kò lè ṣiṣẹ́ kankan bẹ̀, kò lè tajà, kò lè, kí ló fẹ́ máa ṣe fún bẹ̀? Ó ní kó máa tọ́jú ìyá ẹ̀ ń bẹ̀. How will she feed herself? Tó bá mọ̀ kó fẹ́ fẹ́ ìyàwó bíi 100 síbẹ̀, kó mọ̀ pé yes, o gbé ìyàwó Muyideen síbẹ̀, o gbé Rónkẹ́ síbẹ̀, o gbé lè síbẹ̀, bó ṣe jẹ́ kó ṣe nìyẹn. O ti mọ̀ pé tó bá ti dúró lè lẹ́nìí, wà lè lọ́lọ́ lọ́la, bó ṣe jẹ́ kó wà nìyẹn. Ká mọ̀ pé yes, dòbòdòbò ló ń ṣe. O wá ń tàn wọ́n, òun lù wọ́n jìbìtì ọwọ́, òun lù wọ́n jìbìtì ara, òun lù wọ́n jìbìtì glory. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ wo Ìyá Ìbejì bó ṣe kígbe síta. Ìyá Ìbejì cried because wọn ò lè sọ̀rọ̀ síta tẹ́lẹ̀, wọn ò lè sọ̀rọ̀ síta, and I am happy they spoke out now. I am happy somebody took it up upon herself. At least Esabod kó lọ bá Esabod jà, Bóyá ìyá ẹ̀ ti kú bíi tèmi ni a sọ ìwé mi sì, ìyá mi ti kú. Imagine.
Àti Àjọkẹ́, ó bá tẹ̀lé kó gba ó fún wọn bẹ̀rẹ̀ nílé yẹn, kó wá gba ṣọ́ọ̀bù síta, bóyá wọ́n lè pick. Ó tún mú ṣọ́ọ̀bù yẹn, ó tún pé sínú ahoro.
Kò tiẹ̀ possible ni ẹ mọ ó ní kó láti wọnú ibẹ̀ yẹn síta gan. Do you know how many hours lọ́wọ́ máa fi wọ ibẹ̀ lọ́ba 3,000 láti inú ibẹ̀ yẹn bọ́ta?
1 hour ni wọ́n pè ó.
Can you imagine? Ẹ o wá ń lu àwọn èèyàn jìbìtì, ẹ wá ló ń ṣoore, oore kọ́ yẹn. No, don't say that. Let everyone come together if you want a better Nigeria. We know we are saying it is the government. Àwọn yẹn, government tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, it's well with them because wọ́n mọ̀ kó jẹ́ káwọn ṣe, wọ́n ṣe, wọ́n reach ara wọn, wọ́n wá kó fún few people. Ṣebí kan lọ ní Michi tó ní ọmọ Tinubu ń kówó fún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Michi me, it's crazy. Owó tẹ̀ ń kó fáwọn young girls tẹ́ fi ní kó máa lọ ṣe fùrọ̀, tó fi lọ ṣèdí fún yín, ẹ̀ ṣe fi ṣe hospital. Tí hospital bá wà, Àgbàlá Gabriel ò ní sọ̀rọ̀ ẹ̀ di bàbá bàbá gbọmọlà, bàbá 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 àgbà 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 gbogbo wọn là.
Agbọ́bọ́lá of our time.
Can you imagine, aunty? Ní gbogbo ìgbà tí Gabriel, ẹ máa wo máa yí o, gbogbo ìgbà tó ti ń rí owó, níjọ́ òun lẹ́ni kó kígbe gọ́ọ̀mẹ̀ntì rí? Ìgbà tó di pé kò sí owó mọ́, tó di pé ah, ó ti káàtì, ó wá ń kígbe, ah, ẹ gọ́ọ̀mẹ̀ntì, ẹ wo, ẹ wá bá wa kó Ṣèyí Tinubu, bàbá wa Tinubu, bọ̀dá Tinubu, àǹtí Tinubu. Olè àti ọ̀tọ̀ tí ń rówó ò ṣe pé Tinubu, but ẹjọ́ wọn náà kọ́ náà. Our government needs to stand up to their duties. Why don't we have hospitals? Running hospitals, not just having a building without anything there. Why? Why would I go to my hospital nílùú tí mo wà tẹ́lẹ̀ mi máa ra gloves, gloves, ordinary gloves? Why? Why will I be hungry? Kó má sí nǹkan kan, àǹtí Fatima ṣe wà okay, kó má sí nǹkan tí màá máa rò pé kí làwọn ọmọ mi máa jẹ. Ṣe bá ní social welfare ń bí? Yeah, I was in Lagos and I spoke with a commissioner and I said, "Look, I really want to come back to Nigeria if I have that chance to come and do something in my society. Let's introduce social welfare a little bit. Let's even see how families can feed on little things." Kí ló dé? Ẹ máa lẹ́ fún ẹ ń ṣe charity, ẹ fún àwọn èèyàn lówó, àwọn tẹ́ jẹ́ pé àwọn tí yín lẹ́ máa kó fún tí wọ́n ní impact lórí anybody. Tẹ́ bá fún wọn ní 100 million, 10 million ló máa fi ṣe charity, 90 million wọ́n lọ kó lórí ilé wọn ni. It's not fair. Òun lè ṣe jẹ́ kí àwọn citizens kọ́ máa rí àwọn pastors, kọ́ máa rí wọn as mini gods, because religion is the only thing they can face, they can rely back on. Ọlọ́run aṣọ́njẹ tí máa jẹ lọ́la. That is the only way. Do you know how many people ló lọ sùn sọ́dọ̀ Àgbàlá Gabriel nítorí oúnjẹ, nítorí ẹ̀wà olómi tó máa ṣe fún wọn níjọ́ Sunday, tó máa gba 100,000 lọ́wọ́, tó máa gba bíi 20 million lọ́wọ́ àwọn èèyàn kó fẹ́ ṣe oúnjẹ, tó máa yáwó lọ́wọ́ ọwọ́ kejì èlò ló yá lọ́wọ́ kejì náà, ₦850,000, tó máa lọ 150 fi dáná fún wọn? Ṣẹ́jọ́ ẹ̀ ni wọ́n á bọ́ta ìrìn tó máa rìn gan, oúnjẹ á ti digest, oúnjẹ á ti digest. Ebi ń pa àwọn èèyàn, àwọn àgbàlagbà. Ẹ wá fẹ́ kí àwọn Àgbàlá Gabriel kọ́ máa feed on the vulnerability of our people when you are not there for us. Now I can see people saying pé ṣé àwọn ọlọ́pàá ò lọ gbé ni? Báwo lọ́lọ́pàá ṣe máa gbé? Ṣe ti kọ petition? You people that you are in Nigeria, have you written petition to the government that there is a scam going on in that place? Wọ́n ló ti kọ́ ṣọ́ọ̀ṣì, wọ́n ti kọ́, ó ti kọ́ school, ó ti kọ́ hospital. Tẹ bá wò ó ń jọ yẹn, ó sọ, ó ní ẹ ká ní wọ́n ṣàrí ṣọ́ọ̀ṣì òun ò bó, òun kàn bó ṣọ́ọ̀ṣì ni. Ẹ báwo lè bí màmá ṣe pa àwọn èèyàn tó máa kọ́ ṣọ́ọ̀ṣì? Kò ṣe sọ fún wọn pé òun ti kọ́ hospital.
Ó lè ní.
Guys, wake up, wake up, wake up. Ẹ má sùn. Why are you sleeping now? Ẹ power tap. Kẹ ẹ bá mọ̀ pé ẹ sùn, ẹ power tap. Bẹ́ẹ̀ tí ẹ ra gift, ẹ láhùn kú, ẹ power tap. Ẹ ṣe. Ah! Ó wá ń tàn wọ́n, ó ní ẹ ebi ń pa àwọn èèyàn. Mo tẹ̀ sí ní ká lọ ta bọ́ọ̀sì yìí. Bọ́ọ̀sì tó náwó sí pé òun ní kọ́ lọ tà, ẹ mọ́ ní tó fún ni Bàbá Táíwò, Bàbá Táíwò Òjò náà fún ní bọ́ọ̀sì tó dàbí tàwọn Amẹ́ríkà kìíní yẹn. Wọ́n ní Bàbá Táíwò ló fún bọ́ọ̀sì yẹn o. Òun ló náwó sí yẹn. Mo tẹ̀ sí ní ká wá gbé kan nínú àwọn bọ́ọ̀sì yìí kọ́ lọ tà, kọ́ lọ tà, because ebi ò lè máa pa àwọn èèyàn kí bọ́ọ̀sì wà ńlẹ̀. Ẹ òun ò lè ẹ rí pé mi ò bó ṣọ́ọ̀ṣì, ẹ mo kàn bó ṣọ́ọ̀ṣì ni. Ẹ ìfẹ́ mi ò lè máa kọ́ ṣọ́ọ̀ṣì kébi máa pa àwọn èèyàn. Meanwhile, o ti kọ́ lè tiẹ̀.
Iṣẹ́ tán ṣe ti já ní iṣẹ́ yóò mú àwọn èèyàn mọ́.
O ti kọ́ lè tiẹ̀, o ti kọ́ church, o ti kọ́ hospital fún ìyàwó ẹ, o ti kọ́ school. Ah ah.
Wow.
So guys, ẹ̀yin ni kẹ́ lọ competition against him. Ìyá Ìbejì ọmọ aráyé lè house document must be presented to us. Agbala Gabriel, daddy, daddy, mo tẹ̀ tí wàá fẹ́ máa rude sí daddy. Ẹ má bínú, olúwa mi. Ìyá mi tí mò ń pè yín daddy yọ, ẹ má bínú, mo ti fẹ́ rude. Daddy in the Lord, daddy in Sokoto, daddy, ẹ máa tẹ́tẹ́ ẹ bá mú ìwé yẹn lẹ̀. Daddy, wàláì tàlà, ẹ máa tẹ́ má pa wọ́n tẹ̀kọ̀. Yes, wọ́n máa arrest yín. Mo one on one, one on one, ege popsi olúwa mi, ẹ máa tẹ́ ẹ mú wo ilé Ìyá Ìbejì ọmọ aráyé lélẹ̀. Wọ́n ti ní kò dẹ̀ sí kankan tó gbọ́dọ̀ ṣe wọ́n. In fact, they contributed 3 million lọ́nà lọ́dọ̀ Akeem lọ́nà gbà láàárọ̀ yìí kó fi lọ gbalé. Wọ́n dẹ̀ ti wọ́n ọmọ ìyá ìbejì náà kó lọ ṣiṣẹ́. Like I said, ó lè má lè rí ibi ṣiṣẹ́ nígbà tó wà lọ́dọ̀ màmá ẹ̀ nínú igbó yẹn, but tó bá wà láàrin ìlú, everybody náà máa look after her, after ìyá ìbejì. Òun náà ráyè á lọ ṣiṣẹ́ fún rẹ̀. She is a young lady, kò lè dùn mú òun náà nú kó lọ jókòó sínú ibẹ̀ yẹn kọ́kọ́ máa gba lẹ́pọ̀n, torí at the end of the day, wọ́n ló gbà mí ò mọ allege ni o. Wọ́n náà allegedly pé ìgbà tí pressure pọ̀ ní tí mo gbọ́ ní allege ni o. Èmi àti ẹ̀ ò sọ̀rọ̀, kò sọ fún mi o, torí tí n bá bí mo lè tẹ́nu dáadáa pé ṣé òótọ́ ló dùn bí a sọ fún mi, but kò tí ì sọ, àti sọ̀rọ̀ débẹ̀, kò sọ pé ó dùn. So she will have something to do out there. A lè fọwọ́ ṣiṣẹ́ because oúnjẹ ló fẹ́ máa tà. Ah, what are you talking about? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Àgbàlá Gabriel, ẹ fún wọn ní ìwé ilẹ̀ wọn. Wọ́n nídìí ìwé ilẹ̀ wọn. Muyideen nídìí ìwé ilẹ̀. Tó bá lóun ò fẹ́ mọ́ nítorí ìyà tẹ àgbàlagbà wọ́n lọ máa yẹ àwọn èèyàn wá sórí platform ìjọ yẹn, à ń sọ pẹ̀lú àmì ìdájọ́ ń jà tá à ń bá àwọn èèyàn jà bíbà. Wọ́n ní wáìtọ́ tán lè ná, ó mú gbó, ó ta tẹ́tẹ́, ó ṣe, ó mọ̀ mú wò pé ha, Yorùbá ẹni tó jù lọ ó nà án. Bọ́bọ́ yẹn ò lè láwọn sọ tójú ẹ̀ rí. Kò sọ pé òun gba tó ń dóyàwó òun tó kó bá sọ. Ẹ imagine ọkùnrin tó lóò jẹ́ ọkùnrin, kò ṣí ilẹ̀kùn, kò bá kó máa dó ìyàwó ẹ̀ nínú àwẹ̀. Kò easy. Bọ́bọ́ yẹn wá wò pé kí wá, what's the essence? Lójú ìyàwó tó lóò fẹ́ fún, ó mú ẹgba, ó fún ní bálálà, ó ń lù ú. Ó ti kọ́kọ́ sọ, ó ti mú ọkùnrin ẹ̀, ó ti já ọkùnrin ẹ̀ kúrò nígbèsí ayé ẹ̀, ó ti sọ di ẹni yẹpẹrẹ níwájú ìyàwó tó lóò fún.
30 years.
Ẹ wá ló fún ìyàwó, ẹ wá ní kò bọ́ yẹn má sà.
Inú Muyideen gan, ó gàn táìmù yẹn. Ó yẹ kó gbá ojú ẹ̀ ọjọ́ yẹn, wọ́n padà bẹ̀bẹ̀, bóyá wọ́n máa padà sọ ni.
What are you talking about?
Tó ṣe mú ẹgbà yẹn tó bá yí fọ́nrún.
Àǹtí, ẹ má sọ bẹ́ẹ̀, ó dà pé wọ́n ẹ̀bọ̀n wọ́n ní syndicate bọ̀bọ̀ yìí ní nínú bẹ̀yẹn. What are you talking about? Ah, àwọn ọmọ ìyá ìbejì gan, ẹ̀rù ń bà kó tó sọ̀rọ̀ lánàá náà.
Bẹ́ẹ̀ ni, tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa pa síbẹ̀.
Wọ́n máa pa síbẹ̀ sẹ́yìn nígbà kankan ẹ̀kọ́ gbọ́ pé bóyá ìdí ìsú kò jí mọ́ ni.
Ọ̀rọ̀.
So my dear people, Muyideen, come, máa bẹ́ẹ̀ gbé yín yẹn, máa bọ̀, máa bọ̀.
Ẹ mọ̀ pé torí ọ̀rọ̀ Muyideen yìí mà.
Máa bẹ́ẹ̀ gbé yín yẹn.
Èèyàn kan, èmi àtẹni yẹn ṣẹ̀ ń padà sọ̀rọ̀ ni. Tí màá yẹn sọ pé no, kó bá wí ni, mo ní what?
Ó bá wí.
30 years péré l'Àgbàlá Gabriel, ó ní èèyàn 40 something ẹ ló bá wí, ó yẹ kó gba ojú.
Ó bá wí.
Ṣé ìlú tẹ̀yìn wà bọ́n ṣe ń ṣe nìyẹn ni? Ẹ tó wà ń lo òyìnbó ló ń sọ̀rọ̀ bí ẹni tọ́pọlọ ẹ ti lọ́ bẹ́ẹ̀ yẹn o.
Bàbá pásítọ̀ Òjó, wọn ò bá tán o. Bàbá kan help gbogbo wọn ní o. Wọn ní bàbá tí lóun ò mọ̀ rí o. Gbogbo wọn ló ń bọ bàbá yẹn máa help o, kò mọ anybody nínú wọn o. Tó bá ti rí wọn tó ń ṣe charity, ó kàn máa help wọn ni. A gbowó lọ́wọ́ àwọn bàbá yẹn, gbogbo àwọn bàbá pásítọ̀ yẹn, bàbá pásítọ̀ Òjó yẹn, a gbowó lọ́wọ́ wọn, a gbowó lọ́wọ́ àwọn pásítọ̀ gidigidi, àwọn àgbààgbààgbà. Wàá tún gbowó lọ́wọ́ àwọn aráàlú, wá enrich ara ẹ as young as you are. Òun ló ṣe wá níjọ́ yẹn, níjọ́ tó kọ́kọ́ wá sí London pẹ̀lú ìyàwó ẹ̀, ló ní, "À, ẹ̀yin ará ìlú òyìnbó ẹ̀ ń tẹ́ ayọ̀, ah ah, nínú òtútù ẹni ẹni ṣe." Mo wò pé ó ṣe máa ṣe gbàtẹ́ pé àwọn aláwùdálẹ̀, àwọn òpònú náà lọ fún yín lówó.
Ó ń kàjọ wà ní, ẹ má dá lóhùn.
Imagine. So ẹ jẹ́ fún yín láyè kẹ́ sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, kí n lè mú mi.
Well done ma, ẹ ní sọ̀rọ̀ tán o.
Àmì mà.
Ẹ ra mà. Ẹ wo ṣẹ́rí, ẹ má ẹ kúrò lẹ everybody, ẹ kálẹ̀ mà, ẹ kú.
Yes, ma'am.
Anywhere tẹ́ bá ti ń gbẹ́ra mà. Ṣẹ́rí nǹkan tí mo rí nínú ọ̀rọ̀ yẹn? Ṣẹ́rí number one, àwọn tó kọ̀ sí kínní, ṣẹ́rí àwọn ará abroad, nǹkan tó máa dálẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ owó ní Naija, agbára wọn ò ní ká. Kó tó gbé ṣòro dé báyìí, wàá ti máa gbọ́ send alert, send kinní kan. Tẹ́ bá fẹ́ ràn yàn lọ́wọ́, ẹ jẹ́ kẹ́ni ẹ drop account ẹ̀. Mi ò lè fẹ́ fún yàn lówó kó máa drop account ẹlòmíì fún mi, kó lè work. Mo ń ṣiṣẹ́ kí n tó rí ni, máa ń sọ fáwọn èèyàn, Naija ló ti máa rẹ́ni tó máa fún ẹ lówó. Ìlú òyìnbó wọn ń fúnyàn lówó, wàá ṣiṣẹ́ ni. So tí n bá fẹ́ fúnyàn lówó mi, jẹ́ kí n mọ̀ pé òkè ibi tó wó mi ń lọ, ibi tó lálùbáríkà ni. Irú Àgbàlá Gabriel yẹn, láti day one ni mo ti mọ̀ pé lè bàbá gbájú ẹ̀. You're just 30. Nǹkan táwọn bàbá 70 tán ti làágùn làágùn kan tó ṣe, ó fẹ́ sáré kojọ láti kinní kan, kò lè work, ó lé ní gbogbo ìgbà yẹn. Ẹ wo time tí Muyideen gbà yẹn táwọn èèyàn ń bú ẹ, Muyideen fojú olóore, Muyideen ṣe kinní kan, mo gbé àwọn èèyàn yìí, wọn mọ bí nǹkan yìí ṣe ń lọ. Àgbàlá Gabriel gangan ló lè. Báwo ló ṣe máa lọkàn lọ́ra bí kọjọ́ tí wàá máa kọ́lé síbẹ̀? Ẹ kinní kan, ìwọ ló ní irú kíni yẹn? Ó fẹ́ kọ́lé fáwọn èèyàn, lọ́kọ́ síbi tó bá wù wọ́n fún wọn àbí kọ́ lọ. Ẹ wo ìyá gbóǹkan gbà yẹn, ẹ mọ̀ pé ó ní pé ó ní kí ìyá yẹn kó ń kọ́lé fún ní ìyá yẹn bẹ̀ yẹn.
Ṣé àwọn pé torí ẹ kò help àwọn ìyá yẹn mọ́?
Ìyá yẹn ní pé òun níbi tóun.
Rámọ́tà, ẹ ti notice ẹ ti mọ irú bó ṣe operate ìgbà tí Rámọ́tà, nítorí pé yóò gbà, kí ló ṣe? Kò gbà ẹ.
Really, no.
No, kò kú o. Àǹtí Rámọ́tà, wọ́n ló tún ti kọ́ hotel, wọ́n ní he has built hotel. Ṣé ń gbọ́? Ọlọ́run wà ní ó ti ní hotel. Can you imagine?
Imagine. So ẹni tó bá ti rí pé òun ò lè camp máa fẹ́ kó máa fi extort àwọn aráàlú òyìnbó, ẹ máa rí pé kò ní ṣe.
Kò ní ṣiṣẹ́ yẹn.
Àwọn aráàlú òyìnbó yìí náà, wọ́n ní láti careful. Téèyàn bá kàn ti tó ti lọ wáṣẹ́ kan, tó ti lọ sábì kan, ẹ ti máa sáré máa invite ẹ̀ kó máa bọ̀ wá ṣe kí ni? Tó easy bẹ́ẹ̀ yẹn náà ni. Ẹ ti máa sáré invite ẹ̀, ó dé gbà yẹn, ó sọ yọ̀bọ̀yọ̀bọ̀, àwọn aráàlú òyìnbó yìí, wọn ò lè gbé bẹ̀, àwọn tó ń gbé bẹ̀ nǹkan ó dáa jù wọ́n lọ. Tó àwọn èèyàn wa gan, nǹkan táwọn aráàlú òyìnbó ń ṣe nínú ọ̀rọ̀ yẹn ó pọ̀ ju nǹkan tó yẹ, nǹkan tó àwọn gangan ló ń dá, àwọn ló ń dá gbogbo ẹ̀ lẹ́jù kán tó sọ báyìí. Ẹ wo time yẹn, mókè máa ẹjọ́ mi mọ bóyá rẹ̀ tó rántí ní time kan tó lòún gbowó fún Muyideen, wọ́n ti ṣe introduction, wọ́n ti ṣèyàwó, máa kọ́ pè wọlé jọkọ̀ àbóbìnrin nígbà, "Ah, ẹ ti gbowó fẹ́ nìyẹn, ẹ ti ṣe introduction, ẹ ti ṣèyàwó, ẹ ti gbowó kiri tẹ, kí ló tún ṣẹlẹ̀ tẹ́ tún gbowó?"
Tẹ́tún gbé wá.
Ó já ẹni yẹn kúrò lórí fóònù.
Imagine.
Ẹni tó bá ti sòótọ́ máa já dànù ni. Yàtọ̀ sáwọn ẹsẹ̀ account ẹ, mo ti rí 50,000, ẹ ṣe ó ti di 200,000. Bẹ́ẹ̀ lẹ ṣe ṣáwọn àti máa ń wọ́ndà ni pé ṣáwọn èèyàn ń jíjẹ́ kan tó rówó ni, àbá níbi kan tó ti máa ń
Ó tiẹ̀ máa ń sú mi ni, mo á wo pé mo ti gba salary níjẹta ń sìn, ó ti kó èlò ló kù.
Ó ti pọ̀ jù. Tó àwọn nǹkan yẹn, ẹ wo gbà yẹn, ará Amẹ́ríkà ẹlòmíì gan kò tí ì ráwọn, kò rí family ẹ̀ láti bí 15 years. Àgbàlá Gabriel tó sì ṣe kíni, ẹ ti sáré, ẹ ti ra jágbá, ẹ ti ra gbogbo fún, ẹ ti ṣe gbogbo. E dey easy like that? Ẹ wo, yes ma, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣé gan ma.
Ìyá kínní ṣe rí gbogbo time tí Muyideen jáde yẹn, ká nígbà inú ìyá àbèjì ti sọ̀rọ̀ ni.
Bóyá ọba ti kó gbogbo ẹ̀pọ̀ ńgbà ẹ̀ bọ́ gbogbo time yẹn, gbogbo wọn panu mọ́ ni.
Ah, ẹ má bínú, ìyá ìbejì ò lè sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, ó wà ńbẹ̀ ṣebí tó pé ó cast tán pátápátá ló ṣe lè ráyè jáde.
Wọ́n sọ pé òun kó 10,000 fún ìyá àbèjì, àwọn máa ń fún wọn lówó oṣù, fún wọn 10,000. Ìjà àti ẹ̀gán ṣé wọ́n 10,000 ká lọ́sẹ̀?
Ní Kekins, ah.
Wickedness ni. Bọ́ ẹ wo, Ọlọ́run á máa ràn àwọn èèyàn lọ́wọ́. Thank God Ọlọ́run ti dìde ìrànlọ́wọ́ fún ìyá yẹn.
Ẹ ṣé gan.
Ọlọ́run ò dẹ̀ ní jọ́ kú báyìí.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ma.
Thank you so much.
Thank you, ma. God bless you, ma. Ẹ ṣé gan ma. Ẹ yà, next person. N gbá ètè ṣetán lálẹ́ because máa ṣiṣẹ́ láàárọ̀, mo máa drive, so I want to have my sleep. Hello, oya, ẹ ganu sí. Next ganusius.
Nǹkan tèmi sọ̀rọ̀, nǹkan tèmi ìgbà tí mo rí pẹ́lú mi ti sọ, nǹkan tèmi rí sọ̀rọ̀ yẹn ni wípé ṣé rí gbogbo nǹkan tá à ń tàjọ ẹ kálẹ̀ gbogbo lẹ má bínú pé mo kì í ọmọ daddy mi, happy birthday to your daddy Nade.
Inadi to my daddy.
Èmi ọ̀rẹ́ ọmọ daddy mi.
Yeah, she guys.
Ṣe rí nǹkan tí mo sọ, gbogbo nǹkan tá à ń tàjọ kẹsàn kò sí tó ṣe ìwà nígbà yẹn náà, because I could remember the lady came out, àwa náà, èmi personally, mo bú kọ́lọ́n kó ṣàforíjì fún mi.
Màálù méjì.
When the lady came out to come and tell us her story, it was so sad. Everybody feel that pain pé wow, pé so ká má bú lady yẹn mọ́ nígbà yẹn, Rónkẹ́. So well, a wà lára àwọn tó paid for Àgbàlá Gabriel pé kó fún wọn nílé náà no ilé pé ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbẹ̀ẹ́ àṣẹ nǹkan tó wà lẹ́yìn ojú ti èje lọ. So well, we thank God ní pé ìyá yẹn, because tóru eléyìí ò bá ṣe orí tó ṣe fún kejì tí ò bá ṣẹlẹ̀, a lè mọ nǹkan tó ń ṣe ní kọ̀kọ̀. Ṣe rí gbogbo àwọn tó ń bá sùn yẹn, èmi ò ṣe rí sọ, èmi ò ní kankan sọ sí ẹ̀yìn the sense àwọn yẹn ló ń gbòbò ẹ̀fọ́, ó fi Dẹ̀ gbà.
Adult ni wọ́n.
Wọ́n fi lọ̀ wọ́n, wọ́n dẹ̀ gbà, torí wọn ò force wọn lọ bá kò wá bá wọn lé, àwọn lọ gbéra wọn lọ sóòtẹ́ lọ́jọ́ ṣe gbogbo àbàṣà. But lórí ti ìyá Àgbàlá Gabriel dẹ̀ ní ìyá oní grandma kò bá má rí bẹ́ẹ̀ o. Of course, mo máa ń gbọ́ ní Redeem ni pé ilẹ̀ Redeem tó yàn bára lẹ̀ síbi ó ní iye years tẹ máa fi lò tẹ máa fi jẹ́ sí ti yín. You could have done that in your agreement pé ah, ilẹ̀ yìí o, ilẹ̀ ministry ni o, iye báyìí lè máa fi ṣe o, ìgbàkàwọ́ kan ẹ lè gbé lọ. Orú ilé tó ń lọ gbọmọ strategy because ó believe pé ó wise ju rẹ̀ lọ, ọmọ kékeré ẹ. Ọ tún wá mo rí kankan tó ń ṣò lórí hell ibi tí ìyá Bọ́lá rẹ̀ sọ pé tó bá jẹ́ pé òun jẹ́ṣẹ́ Olúwa, mi mọ̀ bóyá rí fídíò yóò dùn mí pé Ibi tí mo wà mi rí ibi kọ́ tẹ́lẹ̀ pé Ọlọ́run àbọ̀ tó bá lọ lòdì sí, tó bá yẹ pé nǹkan tó o ṣe tó dùn mọ́ náà lọ nípa Ọlọ́run má jẹ́ kọ́lọ́run bínú sí ẹ o.
Ẹ mi ò rí o.
Wọ́n resurface prayer yẹn tí ìyá Bọ́lá rẹ̀ tó ṣe fún Gabriel tí mo rí a lot of comment, but I couldn't do that where I am.
Adékẹ́ni.
Mi lè ṣe torí àwa ní tẹ̀síìrì nígbà yìí. So well, Aunty Ronke, I wish you best of luck with the 3 million contribution tó ṣe fún yín. Please use it well. I know it's nothing, but use it well. Èmi wàá mọ̀ bí wọ́n ṣe tí wàá gbalé fún yín, Ọlọ́run àdúró tì í.
No, owó yẹn náà ní kò fi lọ gbalé. Owó yẹn náà ní kò fi lọ gbalé. No, owó yẹn náà ní kò fi lọ gbalé.
Ok, Agbala Gabriel, Ọlọ́run á wà pẹ̀lú ọ. Kò sẹ́ni tó jẹ́ Ọlọ́run ló lè tó lọ scot free o. Àtayé yìí lọ́lọ́run ti máa ń dè pẹ̀lú èèyàn. Ó ti sọ, ó ní òun máa bẹ̀rẹ̀ ẹ̀wọ̀n, á bẹ̀rẹ̀ ìjìyà láti ilé òun.
Ní òun lọ́hùn.
Although that shall not touch anointing my.
I know 3 million is nothing, but I don't know. I don't know because according to what I heard, ẹ má bínú jàre, wọ́n ní gbàtọ́ lọ́ máa donate ẹ̀ pé ó dàpá Kim ló ní three nìkan dá fún wọn. I guess because of bóyá, I don't know. Honestly, I don't want to get into it. Like I told Auntie Jumi yesterday when she said pé bóyá ká raise owó, I don't want to be involved in raising money for Iyabeji on my platform again because I've done it in the past and I'm happy I've done my part as ọmọ tíátà, as ẹni tó mọ̀ wọ́n. Ó ti yé yín, mo ti ṣe ìtọ́lọ́run rán mi. Mi ò ní dáwó fún Ìyá Ìbejì lórí platform mi. 3 million tọ́nà fún wọn, Ọlọ́run bá láàánú jùlọ á jẹ́ kí á jẹ́ kan because ọ̀nà fẹ́ fi gbá lé ni, ẹ understand? So and I hope pé tó bá ti gbá lé yẹn, but because ó dà pé Rónkẹ́ kò gbé bẹ̀ yẹn mọ́, kò gbé inú village mọ́, ó dà pé ó máa ń wá ni. So bóyá ó ti rí nǹkan tó ń ṣe lẹ́kọ̀ọ́, I don't know.
So definitely tó bá yẹ kó wá, ó lè mú yẹn sọ̀rọ̀ and he can start something with that 3 million tó bá mọ̀ ọ́ lò, it will go well with her. So Agbala Gabriel, please do the needful. Don't let blogger drag you. You can't fight the blogger because I can tell you that 75 people are against you. So you can't find the blogger no matter how prayer you knows how to well, because you don't know these people. Lórí platform àti Àjọkẹ́, ọmọ Jésù làwọn, àwọn àtìtìs tó bá ṣe làwọn ṣe máa sọ tí wọ́n ṣe rí. Ó lè dọ̀là kó tún ṣe dáadáa, wọ́n tún máa pè. That is where we are in this platform. But other platform, ṣé wọ́n mọ̀ ọ̀tọ̀ ṣeré? So you don't need to fight it, because ó tún wá ṣe kankan tó tún fọ́ nílé tí ò yẹ kó ní. Òun sọ wípé èèyàn kan tó dáwó fún ní pé òun ló mọ oore tó wá tó náà fẹ́ ṣe. You brought 30,000. Àgbàlá Gabriel, you don't need this.
Kò yé mi, nígbà wo ló tún sọ yẹn?
Ah ah, ẹ lọ wo lórí page ẹ, ó sọ wípé àwọn kan lẹ́nìí, yes, today I watch it.
Ṣé lẹ́nìí? Ah ah.
Ó àmọ́ Alábìkẹ́ ló post ẹ̀. Ẹ lọ wò lọ́dọ̀ Alábìkẹ́ àbí Amẹ̀bọ gist. Ó dà pé ó ní èèyàn kan wọ́n ṣe lóore lánàá. Ó ní so ó wá fẹ́ dúpẹ́, 30,000 ló kó wá, òun fẹ́ kó fáwọn tí ò ní for today.
Ah.
Yes, ẹ lọ wò. I ọkọ̀ tiẹ̀ ni mo wá wò pé, "Ah, this man again," ní pé kí ni máa ìjọ wo kó fi ọṣẹ rẹ̀ Àgbàlá Gabriel kó
Sọ Àgbàlá Gabriel yìí ń jáde.
Ó jáde.
Ah.
Kó fọṣẹ rẹ̀. Ṣé o mọ̀ wípé àwọn agbọ̀rọ̀dùn ló pọ̀ jù? Èmi ò pray.
Ok, wọ́n nígbà pé Mr. Ìṣọ̀lá yẹn dà pé náà máa fún Ìyá Ìbejì ọmọ aráyé lówó every month lọ́dọ̀ single mother. Mo gbọ́, mo gbọ́.
Okay, that's good. God bless the giver. Ah, Ọlọ́run á máa bless ẹ̀yin náà, á máa bù sápò yín lágbọ́rọ̀ lọ ìṣàlà. Ẹ lè gbégbé léegun. Bọ̀ Àgbàlá, má jẹ́ káwọn àwọn blogger tó wo àtẹni tó jẹ́ blogger, àtẹni tó jẹ́ blogger lọ. In fact, every.
Ẹ jẹ́, mo fẹ́ gbọ́ nǹkan tí ìyá yẹn sọ, ó dà pé yẹn sọ.
Ọlọ́run ó bá ń dúró tí Ọlọ́run bá wà pẹ̀lú yín o. Ẹ ṣé o.
Ẹ má bínú, ẹ jẹ́ ká gbọ́ ìyá yẹn.
Kí ló kù?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ ṣé, adúpẹ́ o. Ìyá Ìbejì ọmọ aráyé lè ń kí gbogbo yín pé ẹ ṣé o.
Ẹ ṣé o.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì wá ní platform ọkọ àwọn single mother, tẹ́ ẹ dá 3 million fún wa. Ẹ ṣé, wọ́n dá 3 million fún wa láti fi dá wa padà sílùú Èkó. Ẹ ṣé, adúpẹ́. Iná ò ní tọ́wọ́ yín, àpò yín ò ní gbẹ, ẹ ní mọ̀ṣẹ́, ẹ ní mọ̀yà o. Wọn ò ní fi yín tẹ́sàlẹ̀ ọkọ̀ wálé o lórúkọ Jésù. Wọn ní fẹ́ yín sọ̀kò sílé o. Ẹ ṣé gan, thank you very much o. I appreciate o.
Thank you very much.
Àtìyá àtọmọ wa ń dúpẹ́ pé ẹ ṣé o.
Thank you.
Ẹ ní dára àròkà gbẹ̀yìn ayé yín o. Wọn ò ní padà gbẹ̀yìn náà wá tọrọ owó ní social media o.
Ayé yín o, ẹni dẹni àgbẹ̀, ẹni dẹni àgbéká o. Làálàá kòkó bí ní kí òní wọnú ayé yín o. Ilé àtọmọ àtẹbí àtàrà wa lórúkọ Olúwa ṣe wá lógo o. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ ṣeun o.
Ẹ ṣé, adúpẹ́ o.
Ẹ ṣé o.
Náà ò ní tán wọ yín. Ẹ ṣé o. God bless you.
Ẹ ṣé, mo dúpẹ́.
Mr. Ìṣọ̀lá, mo rí pé ẹ̀yin tí ọkọ single mother wà ń bí, ẹ ṣé gan ni o. Wọ́n lẹ́yìn tún place wọn lórí owó every month. God bless you, sir o. Ẹ ní tọrọ jẹ o lórúkọ Jésù. Yes, the advice given to Ronke, people are writing it here that Ronke, please do something to look after your mother. Ọlọ́run ò ní sẹ́ ní okay, I should pick you up. Okay, ta ló sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn tí mo lè drop náà? Yẹ kí n drop o. Ẹni ó yá, ẹ máa gùnkè bọ̀, Mr. Ìṣọ̀lá, ẹ má bínú. Ah, Àǹtí Júmi ló lọ gùnkè. Àǹtí Júmi, ẹ̀yin ò tí ì sọ̀rọ̀.
Hello sister, ṣé ẹ ń ṣe turn by turn ni?
Ẹ mò ń bọ̀ màmá, ẹ máa gbé.
Ẹ lè sọ̀rọ̀.
Ẹ lè sọ̀rọ̀, mò ń bọ̀ mà.
Ká lè drop yín kẹ́lòmíì gòkè.
Mr. Ìṣọ̀lá kò fẹ́ sáré wá sọ nǹkan kan ni. Mr. Ìṣọ̀lá, ó yá, ẹ request. Okay, wọ́n ti wọlé. Ó yẹ sọ̀rọ̀ sà. Ẹ káalẹ́ sà o. Ẹ ṣé sà.
Èmi ni shift manager lálẹ́.
Okay, no problem, sir.
Mo kí ìdílé àǹtí sí Àjọkẹ́, mo kí yín gan.
Yes, ma.
Mo kí yín gan. Ẹ ní láti dáwọ́ fún Ìyá Ìbejì tẹ̀ ń ṣe yìí gan ju owó lọ.
Ah, no.
Because you tọ́ba níyàn current máa ń sọ̀rọ̀, ẹ̀yin gangan ni madam current. Bó ṣe ń lọ, ẹ̀ ń tẹ̀lé. Mo dẹ̀ kí gbogbo everybody, gbogbo wa. Ṣe rí àánú ẹ̀ ń tọ́nà bá rán yàn sí ni. You understand? I have, like I mentioned yesterday, before now, I have a money charity platform, tá a máa ń pè ní Helping Hand here in the UK pẹ̀lú gbọ́n ọ̀rẹ́ mi táwa all over the world. You understand? So, mo ní màmá fún màmá lówó oúnjẹ. Wọ́n ṣàwọn la ṣe wẹ́ ẹ mọ reason why. Ṣe rí tó ń jẹ bá ti kú òun ló ṣe.
Yes, I'm selling the glasses, Flashade.
Màmá ò nídìí wàhálà púpọ̀ mọ́. I decide pé ká fún wọn 3 million yẹn because like AK said, a fẹ́ jẹ́ kán rí i pé that's only the channel tí wọ́n wá sórí social media all the way, because tábà owó tó bá yẹn gbàjọ yẹn pẹ̀lú nǹkan tá a gbọ́, ó máa fẹ́ over 100 million.
100, more than that.
Wọ́n kàn fi ti gbọ́ ni, wọn ò rí sẹ́jú. Ẹ ṣáà bá ṣe bí ṣe interview màmá yẹn. And at the end of the day, ìgbà tá a jẹ́ káàntì yẹn máa sọ̀rọ̀, tẹ́ bá rí àwọn èèyàn, wọ́n drop, wọn fẹ́ gbọ́rọ̀ woman yẹn rárá. A lè nílé ìdílé woman yẹn náà ṣe é máa ń tọ́jú aláàárẹ̀ wọn gbádùn. Ṣe understand? And ẹ káwọ́ tí màmá yẹn ò bá nírú obìnrin yẹn kọ́.
Rónkẹ́.
Woman yẹn ò tí darúgbó náà, òun náà ṣì wà, ó dẹ̀ ti lọ́kọ, òun náà ní life. Wọn bá la máa play mọ́ ẹ̀ mọ́. That's why àmúti ẹ̀ kó. What we decide ni pé ṣẹlí ẹ tó bá ti gbé kórí tó bá gbé lọ́rùn bẹ̀ yẹn, màmá yẹn ọlọ́kùnrin ẹ̀mí màmá yẹn máa gùn ní kò bá ti kú. Gbogbo wa yẹn sọ̀rọ̀ tó almost 2 hours, 3 hours, ààrẹ nìkan tó bá ń lẹ́ o, ẹ káàbọ̀. Kí wọ́n wà village ká máa gbọ́ ẹ lẹ́ o, àwọn olóko máa màmá yẹn ò rẹ́ anybody. Kàn wá ń bẹ̀ ṣá. And mama mentioned for the past 2 years, òun ò fojú òun kan Àgbàlá Gabriel dépò òun máa lọ church. So what is it? What's she's still doing there?
Gbà tí òrówó gbà mọ́ lórí wọn.
Kò sówó, kò sí nǹkan kan. Màmá tó ṣe tán pẹ̀lú màmá nìyẹn, anybody mọ́. So we decide pé okay.
Mr. Ìṣọ̀lá, ẹ má bínú pé mo cut you off. Number one, mo lè imagine pé bóyá ó pè pé bóyá lady yẹn ingrate, because majority ò mọ story yẹn láti bẹ̀rẹ̀. Ìbí ìbáyìí ni story yẹn gan ti bẹ̀rẹ̀ yẹn ti màmá yẹn. Then secondly, so ilé yẹn sì ṣáwọn lọ́ọ̀ ti pa àbọ̀ tí fún Àgbàlá Gabriel ní kọ́kọ́rọ́?
Ní ilé tí à ń sọ, wọ́n sì wà ń
Wọ́n yìí wà ń bẹ̀, wọ́n yìí wà ń bẹ̀ for now.
No, wọ́n ti kúrò ń bẹ̀.
No, mama, ilé yẹn.
Báwọn tó manage wọn sí rè.
A ní pé kí ọmọbìnrin yẹn jáde tó láwọn èèyàn request pé kó ṣe kó tàn kámẹ́rà bá ká fẹ́ wo bí ilé yẹn ṣe rí. Ilé yẹn kan wà kí wọ́n kàn gbélé sínú igbó, tó bá dé gbogbo wájú ẹ̀ báyìí, igbó ni ẹ̀yìn igbó ni gbogbo nǹkan tó ń ná àti ṣọ́ọ̀bù ṣáwọn àwọn ohun ló máa jáde wá rajà.
Wọ́n máa ra náírà.
Lórí ọ̀pọ̀
Má bínú, èmi rò bóyá ọ̀nà ti wá sẹ́kọ̀ọ́ orí ẹ kíkí tó káwọn èèyàn nípa àwọn ti kúrò ń bẹ̀, wọ́n ti dáwọ́ àwọn ti kúrò, àwọn ti wá sẹ́kọ̀ọ́ padà.
Appreciation náà ṣe nírọ̀lẹ́ lálẹ́, wọ́n sẹ̀lẹ̀ sí wa, wọ́n máa kó bẹ̀ ṣé mo wí pé nǹkan tá ní káàntì àǹtí Démọ́lá, àǹtí Folúkẹ́ Dáramọ́lá la máa kówó fún. Owó yẹn ti pé, but due to what Akin just mentioned, ó ti ṣe transfer ọlá wọ́n lè kó fún wọn. Àǹtí Folúkẹ́ ló máa manage wọn, wọ́n bá wọn gbalé àníkan lọ gbalé tẹ́ pé bá di next year, ọmọ yẹn, àwọn ọgbọ́n wọn ni wọ́n lè rí owó ilé tó máa lè sanwó ẹ̀ tẹ́ pé it's not coming to social media.
To beg again.
Máa arrange pẹ̀lú ògo láti ending of this month, màmá fún màmá ní owó oúnjẹ.
God bless you, sir.
Àǹtí Folúkẹ́ la máa fún lówó yẹn. Àwọn ìfàgbọ́ tó wá gbalé fún wọn. Ẹ̀yẹ wọn even gan tó bá yẹ pé bottle water náà lọ jẹ́ distributor ládùúgbò tó wá gbalé sí àti pure water ilé onímọ̀ káwọn máa mú mi Nàìjíríà. Màmá kan máa jókòó ni, wọ́n máa jókòó, kò ní jẹ́ iṣẹ́ tó máa strike pé tó bá ṣiṣẹ́ ò jẹun. So for her to go up and down, ṣé tí wọ́n bá ń lọ tó bá ń bọ̀, àlàáfíà ni. Nǹkan tí àwa táwa ń tàtà fi ẹ̀rọ sọ́nà tó wà ní prison nìyẹn. They miss freedom. Freedom miss a lot. So mama is like she's in prison according to what we heard. Gbogbo alágbọ́ gbogbo ẹ̀, you understand? And the health is not that perfect. Kò yẹ pé bóyá nǹkan tó máa jẹ náà nígbà tẹ́ ẹ bá réèyàn, ẹ tó bá ti réèyàn ti wà in prison already. So we just decide pé okay, mama, ẹ lọ gbalé, then kọ́ fowó yòókù gba shop, kọ́ wọ́n bá wọn wá distributor tó dáa tó ń ta nǹkan tẹ́ pé omi bí i little thing ṣọ́ọ̀bù yẹn kò yẹ pé ọmọ àtàwọn kan yẹn máa lọ gbé bẹ̀, and that's it. Then a máa fún ọ lóúnjẹ, that little one tó bá ń wọlé, wọ́n lè máa tún rajà padà, màmá máa ní life. Then people now ask, what about the house? And the daughter just came. Ẹ ṣáà gbọ́ pé àwọn kan wà lé ni, kò sí ìwé, kò sí kankan. And the last time they go and ask about this, pé ẹ tẹ̀lé ẹ lè bí ní question, and the manager they ask, ó ní pé ọmọ ibi tí ìwé ilé wà, ọmọ gbà. And in my own opinion, this is my opinion.
Ẹ jọ, ẹ má bínú sá o. Ó dà pé ìgbà tí Mr Hamzat yẹn lọ bẹ̀ yẹn, I remember the ìgbà tí controversy ṣẹlẹ̀ lórí, ok, Muideen ni.
Muyideen nìyẹn. Màmá ò fojú ríwèé ọmọ wọn, ẹ ṣáà gbọ́, ọmọ wọn gan fọkàn ríwèé dè ní. In my own opinion mi o, ẹlẹ́mi ti kọjá mọ̀ ẹ́ rí ìgbà tí mò ń lọ sí mo náà ìlú tọ́ba wọn kúlẹ̀ ní ìmọ̀ ti gbàgbé. Ìgbà tí mo wá ń bọ̀, ibẹ̀ la gbà. Wọ́n wá rí kíní ẹ̀ta mi wá rí bóyá bóyá kọ kíní ẹ̀ta pàgàlà gbé èmi lè bóyá àtẹ̀wá kan drive wọlé ẹ kàn wá kan ṣọ́ọ̀ṣì ní abúlé pé bóde adé ń lọ igbó igbó, ah, wọ́n ẹ̀ pàmò lọ já síbò mi, and that place is under power line.
Under power line.
33 ní power line ẹ̀ mọ̀, 33 mẹ́ta tó bá lọ sókè gan yẹn, ìjọba ò kì í tà.
100 year kan lè ta tó bá jábọ́, kó má sì nọ́mbẹ̀ lásán, tó bá jábọ́, anybody tó bá ń bẹ máa gbẹ ni wọ́n máa kú ni.
Kábíyèsí Ọlọ́run.
So òun náà mọ̀ yìí pé ìjọba ò lè talẹ̀ yẹn fún òun, ṣe understand? Ó lè lọ níwèé sọ̀fẹ́ kankan bọ̀, wọn lè bá ta. Tó bá lè lọ gbéwèé fún ìyá rẹ̀, kó àwọn èèyàn bá fojú àwọn ojúmọ̀wé yẹn pé ẹ mọ̀ ìwé ìjọba ò sí ńbẹ̀, so kò lè fún wọn níwèé. But tó bá ti kúrò ńbẹ̀, ṣe understand, màmá yẹn máa lálàáfíà. Ok, tí mú ìdíje sọ ní sẹ́ṣẹ́ àgbọ̀ ìgbà tí wọ́n ní kán gbélé mú ìdí ní àtìwé.
Àti ilé, gbogbo ẹ̀mí ò fẹ́.
Ṣe understand? So irú màmá yẹn, wọ́n máa lọ bẹ̀rẹ̀ ilé, kọ́lọ̀ jẹ́ kí màmá
Ó wà lára àwọn tí wọ́n bú Muyideen gbogbo ìgbà yìí.
Màmá ò lè Kò sí bí a ṣe lè gbàdúrà fún ọmọ akẹ́mi wọn gùn, wọn ò lè lo èyí tó ti ń lò bọ̀ mọ́. Kò possible, you understand? But níwọ̀n bá tó bá kù tọ́lọ́run máa lò fún wọn, kó ń lò pẹ̀lú àlàáfíà, kó lálàáfíà máa ráwọn èèyàn. You understand? That is why AK decide pé ẹ lọ gbálẹ̀ síbi tó bá ti rọjú, bó ṣe room and parlour náà.
Ó gbà, bẹ́ẹ̀ ni.
Yóò máa gbà ló tún bá di next year gan pàápàá, tàbá ń sọ pé èlò ló kùn, wọn ní ẹ ilé wọn gba 150 lọ́dún àbí 200, èèyàn lè fún wọn. Kò yẹ pé 150 náà fi jẹun tán àti yẹn náà bá wọn save níbẹ̀. And I think that's only what we can do. Ọ̀jẹ̀ àjẹbẹ̀ ṣé lọ́rọ̀ ọ̀gbọ́n yẹn kí n máa sọ di 100 year, ó mọ nǹkan tó ń ṣe.
Ẹ gbọ́ tó ló tún update lẹ́nìí.
Ó tọ́ ni, ó update lé nìkan tó sọ yẹn. Nǹkan ó ṣe kínní yẹn kẹlẹ̀ mọ̀ pé ó kàńtà ẹnìkan. Ṣẹ́rí ọ̀bẹ̀rẹ̀ Gabriel, ó ní kínní kan táwọn èèyàn kì í get. Ó sì máa sọ̀rọ̀ màmá bọ̀. Ṣẹ́rí obìnrin kan wá sọ̀rọ̀ lórí platform yẹn fún wa níjẹta. Lady yẹn sọ pé òun gba 70,000 lọ fún òun, pé nínú 70,000 wá gba 30,000.
Ah.
Ẹ nà ó sọ bẹ́ẹ̀ wá ní pé gbàtọ́ rí pé owó mọ́tò tó ń wọ àbí gan òfẹ́ pé kóyà máa kó 40 yòókù lọ. Now nǹkan tó wá ṣe lé ní wá kàńtà lady yẹn, ó wá mẹ́rin kan wá pé ẹ̀yin náà ṣáà jẹ́rẹ́ ẹ báyìí tó gbó lọ, ojú yẹn le kókókókó. Wọ́n gbà ó fẹ́ nìkan, ẹ̀yin náà gba 20,000, ẹ̀yin náà gba kíní kan. Ee, that is to counter that one. But we all Nigerians, we all know, èyí náà mọ̀, èmi náà mọ̀, gbogbo wa mọ̀. But nǹkan tí èmi sọ mẹ́rin ni pé Ọlọ́run bá ó máa ọbọ onísùúrù ni. Gbogbo alójú ń kán ibi tá a máa wà náà ni.
Tí gbogbo àṣírí ẹ̀ máa fi tú tán.
Ah, kò lè ṣe ọgbọ́n tó lọ bẹ̀ àwọn láàrẹ̀, but èyí tó bá tó gbóná fún 30,000, tó bá gba 9,000 lọ́wọ́ mi lè ní ṣe wọ́n pé ẹni yẹn ní òní tó overnight, torí kò lè má fi ní kó lẹ̀, torí ẹni tó wá 100,000 lọ tó ń fún ní 70 tí ò tí pè tẹgbẹ́ tá ti ń bẹ ojú ló ń lójú ṣàánú, inú ò ní dùn náà. But gbogbo àwọn tó bá ń lọ bẹ̀ now, eye opener ní gbogbo ìtẹ́ ń ṣe, òun lẹ́yìn náà ṣe, òun làwọn Nàìjíríà ń sọ. Tẹ̀yìn tí bá ń lọ bẹ̀ tẹ́ ń gbá rẹ̀ lọ, bọ́lá fojú yín rí. I think it's high time kẹ́ bá wa enlight àwọn èèyàn. Tí wọ́n bá sick, hospital ló ń lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Àbí àǹtí mi?
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni, Nàìjíríà nìkan ni mi ò ráwọn, mi ò tí ì rí church tó wọ́n tẹ ẹ̀kọ́ hospital sí lẹ́gbẹ̀ẹ́ bí níjọba ilé ìlú òyìnbó yìí. It's different, but this guy, òun náà ti wọn mọ nǹkan tó bá gbogbo wọn. Ẹ bá enlight àwọn èèyàn, àwọn èèyàn sì wà ń bẹ̀, kidney ń dùn ẹ̀, ìyá kan wà ń bẹ̀ lẹ́nìí bí àti ìṣe sọ, kidney ń dùn, kidney kan dùn, nǹkan mẹ́rin, ó lè jókòó tó dàgbà, tó bá kú lọ làwọn àlò ló pa ẹ̀yin lè pa yín.
Hello. Sorry, uncle, ẹ má blame àwọn tó ń lọ bẹ̀ yẹn. Ẹ mọ nǹkan tó wà ńbẹ̀. Sorry, ẹ kálẹ́ o, ẹ má bínú.
Ẹ káalẹ́ ma.
Ẹ kálẹ́, because I really want, this is my first time on your platform.
Ìyá
Sister Ajoke, God bless you.
Yes ma.
You know one thing I want you to know, Mr. Ishola, is that Sherry, all these people, they are all vulnerable people. Even this hospital you are talking about, do you think they will get there and they will answer them? Nigeria is not that kind of country tí wípé bóyá you are in pain, ẹni tí òun jẹjẹ tó mọ̀ pé nǹkan ń ṣe òun, kò dẹ̀ ní means láti lọ rí doctor. Kẹ́ tó rí doctor, ẹ gba card. Ẹ tó rí doctor, lẹ́yìn ìgbà tẹ́ bá gba káàdì kan, wọ́n á ní kẹ́ ṣe lé, kẹ́ ṣe lé, kẹ́ ṣe lé, kó tó di pé doctor gan yọjú sí yín. Ẹlòmíì gan lè wà at the point of death, wọn ò care. In this part of the world tá a wà bí, it is not possible. And all these people, all these charity organization, mo believe pé tiyín abroad lẹ wà lẹ àwọn possible there, kò sí regulation on it. There should be regulation on all these charity organizations. You see all ẹ gbogbo nǹkan tá à ń wò lọ online, all these King Michi, whatever, all of them are just using this channel to vent for themselves. Owó tí wọ́n máa ná fún ara wọn òun ni wọ́n ń wá. And all the victims of this, all these shenanigans, àwọn tí wọ́n wà less privileged ni. Yeah, if there is any regulation to ban àwọn people yìí, tó ń control wọn, There will not be any all this unnecessary corruption. How can a pastor the charity kìíní? Báwo, time wo ló fi fẹ́ máa preach church gan? Láti face a church is another stress on, as in, I don't want to use the word stress. Iṣẹ́ tó jẹ́ iṣẹ́ ńlá ni. But ojú kòkòrò and everything. I know charity, yeah, in this place, organization tó ṣe charity, most of them are connected to church and they are doing their job diligently. Ta lẹ fẹ́ mú? Ìgbà téèyàn solicit millions fún àwọn ènìyàn, nobody to check on it. Tó bá fẹ́ sọ, shut up ni. What do you expect from Nigeria tí èwo minister jẹ̀yàn lówó, ó tún oppress ẹni tó jẹ lówó? Not to talk of all commoners. Kí lẹ expect kí commoner, ẹni tí yóò léèyàn, ta ló fẹ́ bá a jà? Ẹni tó ń ṣàárẹ̀, nǹkan tó máa gbàdúrà ní k'Ọlọ́run nínú àánú ẹ̀ kó ràn òun lọ́wọ́, kó rán láàánú sí òun. Ó wá ń wò lórí tẹlifíṣàn pé nǹkan tó look like truth, orí táwọn èèyàn lọ bẹ̀, wọ́n ń jẹun, tó dẹ̀ ṣe pé wọ́n kàn fi ń camouflage ni. Ah, in fact, títí àgbà Daniel.
Ah, Àǹtí mi ẹlẹ́wàá sàlẹ̀, mi ò gbé yín. Who am I not to bring my own sister up?
Ṣé understand?
Mo fẹ́ tẹ́ nìyẹn. Màá gbé yín tó bá ti sọ̀rọ̀ tán sí. Màá gbé yín jọ mọ́ mi.
Ẹ sáré sọ̀kalẹ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, kí n sọ̀kalẹ̀ káàntì mi wọlé. Mo fẹ́ sọ̀rọ̀ káàntì.
Ẹ jọ̀ọ́, ṣé kí n parí ọ̀rọ̀ mi?
Ẹ kọ́ parí ẹ̀, àwọn máa bọ́lẹ̀ síta, máa parí ọ̀rọ̀. Àǹtí Júmi, ẹ jẹ́ kó parí ọ̀rọ̀.
Understand? My first time here, I'm sorry. I'm taking your time.
No, go on, ma, go on, ma.
What I want to say is that Sherry Tita Agbala Gabriel yìí, ó ti build the platform. Àwọn èèyàn wà attracted, even me. Anytime tí n bá rí, màá ní, "Wow, this man is Even bí ìgbà tí man tí ó lọ mú títí kí náà ti ń pè Muyideen.
He's doing well. Muyideen. Muyideen.
Mo wà lára àwọn tó wò pé, "Ah, how can someone be so heartless like this?" Ẹ tó ṣàánú ẹ. Ṣé mo pé máa tábà akọ̀bú Muyideen ni ò, tẹ bá pè jókòó arọ́rọ̀ sọ. Ṣé understand? For all these things wọ́n ní labour boy ṣe. Ah, mo wà ha, in fact, àdúrà tẹkọ̀ àbí wọ́n ní wọ́n máa ó sì máa continue church ẹ̀, ṣe rò pé òun nìkan ni. As for àwọn tí wọ́n ní wọ́n lọ ń bá sùn, don't mind them, and we are all adults. Ṣe understand? Kó tó di pógùn mú ẹ, ìwọ náà ní interest ni a young guy, all because ó ń pe and káwọn èèyàn náà, my God, if you have problem, kneel down, pray.
Thank you, Victor.
Ọlọ́run gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Ó ní ìdá tí lọ bá pastor kankan lọ́run tó gbàdúrà ẹ̀. Yeah, because people are getting it wrong. You have to understand God before God can help you. It is not pastor that will help you. Stop chasing after pastors. That is all I will say. God bless my sister.
Thank you so much, ma. God bless you, ma. Ẹ ṣé gan, ma.
Welcome.
Ẹ ṣé, ma. Thank you, ma. Àǹtí mi.
Ní Àjọkẹ́, glass ẹ lò pé tó fẹlẹ́ glass ẹ lò.
No, tọkùnrin lélẹ́yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré polówó ọjà. Ọkùnrin lélẹ́yìí o. This are men one. This is for for me.
Yeah, mo like glass yẹn. Ẹ máa ẹ inbox mi fún price.
All right, ma. All right, sir. Tọkùnrin lélẹ́yìí.
Mo
All right.
Àǹtí Àjọkẹ́.
Àmọ́ agree pẹ̀lú nǹkan tá à ń Mo agree pẹ̀lú
Jígí. Jígí tẹ lò kẹ tó bọ̀ yẹn, ẹ̀ mú yẹn wá fèmí o.
New stock tí mo bá lé ní ìgbà tí màá dé látẹ̀kọ̀.
Ẹ mo ṣe mo mẹ́sì pẹ̀lú ẹjọ́ máa, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹjọ́ ẹni tó sọ ẹ̀kọ́ lẹ́yìn.
Àǹtí ni, àǹtí ló sọ̀rọ̀ o. Àǹtí ló sọ̀rọ̀.
Ẹ jẹ́.
Màá wà nísàlẹ̀.
All right, Mr. Ìṣọ̀lá, ẹ ṣé gan ni. God bless you. Ẹ ṣé.
Ẹ yọ mí, ẹ yọ mí, ẹ yọ mí.
Ó àǹtí ni o, àǹtí, ẹ kúrọ̀lẹ́ máa, happy belated birthday, ẹ má bínú o. Ẹ ṣọ̀pọ̀ ọdún láyé.
Hey, thank you, my sister. Ẹ ṣé, mo dúpẹ́.
Olúwa bá wa pẹ̀lú yín o lórúkọ Jésù. Ẹ dàgbà, ẹ ní dàgbà yà.
Àmín o.
Lórúkọ Jésù.
Àǹtí mi ṣe birthday, mi ò celebrate wọn, can you imagine?
Èṣù ní ìbàjẹ́ mọ́ yín lọ́wọ́ lórúkọ Jésù. Ọlọ́run á bá mi fún yín lẹ́mìí gígùn, àlàáfíà.
Àmín o.
Ní ìrìn àjò tẹ wáyé, ẹ kẹ́rù délé, ẹ kẹ́rù délé lórúkọ Jésù.
Àyànfẹ́, wọ́n ní ẹ mute mọ́mí Farida, ẹ gbọ́ kí ló dé?
Ọlọ́run á bá mi fún yín lẹ́mìí gígùn àtàlàáfíà.
Ẹ má mute wọn, ẹ jọ̀ọ́.
Ah, sister mi, mo dúpẹ́ gan.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi unmute ẹ jọ̀ọ́ mà. Àǹtí Àyànfẹ́.
Àjọkẹ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀, mo kàn fẹ́
Ẹ jọ̀ọ́, ẹ bá mi unmute mọ́mí Farida, èèyàn mi ni wọ́n, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló dé?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àǹtí Àjọkẹ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ báwọn, mo fẹ́ kọ̀ọ̀kan correct àwọn èèyàn kan tó bá ń sọ̀rọ̀, wọ́n á máa sọ pé àwọn da ẹ̀ àwọn ará diaspora wọn ò rí nǹkan fowó ṣe.
Yes, ma'am. 20. 20
Kò ṣe pé àwọn rí nǹkan fowó ṣe.
£20.
Ọlọ́run kan ti fi àánú ọmọlàkejì wa sí ní ojú wa ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, you guys are, kí wọ́n máa ń pè ní oppressor ní. You cannot help each other.
30 pound.
Tó bá pé ẹ help each other ni, because I hate people who be like coming, "Àwọn ará ẹdẹ wọn ò tọ́jú ẹbí."
30 pound.
Who says so? Ta ló sọ fún pé wọn ò tọ́jú ẹbí?
Ta ló sọ fún yín pé wọn mọ ibi tán náwó? Wọn mọ ibi tán náwó, but ẹ̀yin Nàìjíríà, oppressor ló pọ̀ nínú yín, because ẹ fẹ́ jẹ, ẹ fẹ́ kọ́mọlàkejì yín yó, so ẹ máa ń lo àwọn ọmọlàkejì yín bí ẹrú ni. I don't like it. So tó bá pẹ́ ara jẹ diaspora tó bá kí ń dá sí pé wọ́n help èèyàn, àìmọye èèyàn tó máa ti kú dànù. Gbogbo àwọn tó máa ń gbé wá tó ń ṣe sọ́jú fún yẹn, wí ó ṣe pé kínní ẹ fi Àgbàlá Gabriel lé wọn àtọ́lọ́hún á lọ, wọn lọ́hùn máa ṣèdájọ́ tó tọ́ tó
Àwọn Ọlọ́run nìkan kọ́, ìjọba gan máa ṣèdájọ́.
Wọ́n máa ṣèdájọ́ fún, but let's take it out pé wọn ò ní ẹ̀pù yín mọ́. Tó bá yá, ẹ bá ti ń fẹnu àtẹ́bù wọn kì í tọ́jú ẹbí wọn. Wọ́n sẹ̀sùn. Ta ló sọ fún pé wọn kì í tọ́jú ẹbí wọn? Èmi wọ́n sọ fún àǹtí Àjọkẹ́, èmi ń gbà tọrọ ìyá ìbejì ṣẹlẹ̀, èmi gba, mo ní kó gba ọmọ ọ̀dọ̀ fún ìyá ìbejì, because àwọn tí àwa rí kékeré tán múnú wa dùn ní àwọn àgbà òṣèré tó yẹ kó máa gbádùn sí ni wọn, but ọmọ àlè ò lè ṣe kó má wù ọmọ àlè, but ọmọ máa sọ̀rọ̀ kí Nàìjíríà, nǹkan tẹ́ fẹ́ ni pé kí àwọn èèyàn máa bá yín ṣẹrú, kẹ́ni yẹn máa fi kú báyìí.
£20.
Àwọn ará diaspora tẹ̀ ń bú, tẹ̀ ń sọ pé wọn ò tọ́jú ẹbí wọn, àwọn náà ń ṣe so many things donation yẹn because wọ́n fẹ́ káwọn èèyàn wà live. Àwọn náà ń dá ẹlòmíì lókun, àwọn náà ń ṣe gbogbo ẹ̀. Ẹyẹ fi ẹnu àtẹ́bù wọn mọ́. I hate to hear that.
Ẹ má bínú, ẹ jẹ́ kí ẹ àǹtí Jumi, I think what people were trying to tell us ni pé tó bá ti sọ̀rọ̀ owó báyìí, wọn kì í jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ tán. Àwọn ló ń bà wọ́n jẹ́, ló ń try láti sọ wípé at least.
Wọ́n sọ̀rọ̀, ṣé àwọn èèyàn ń sọ̀rọ̀ nígbà tó bá gbé àǹtí Àjọkẹ́ lẹ́sàn àti pé wọ́n gbé ẹni tó ní ìwà ẹ̀ nídìí, ṣáwọn náà ń sọ̀rọ̀ ni? Ṣe báwọn tó ń buwó fún wọn náà ni? Ókè, tó bá máa bú wọn, ẹ wo Akeem lè ní èèyàn tó raise 3 million ní ọjọ́ kan fún ìyá àbèjì, tó yẹ pé àwọn ará, ta ló raise owó yẹn? Ṣe bí àwa ni? Àwọn ará diaspora tẹ̀ ń bú iná ni. Kó dànà, wọ́n ti ń tẹnu àtẹ́bù wọn.
Ẹ má bínú.
Àwọn èèyàn máa fold arms wọn, wọ́n máa wò ní ọmọ àlè tó wù ọmọ àlè, ẹ jẹ́ ká fi sílẹ̀.
Ẹ ṣe gan ni. Ẹ má bínú.
But ààyè ò ní sọ pé káwọn èèyàn máa ṣàánú wọ́n ti lè máa bú àwọn people jù.
Ẹ snap ẹ tẹ́ bá fẹ́.
Kò ṣe pé bóyá nítorí pé mo wà ń bíbà, but àwọn náà help àwọn ará gbogbo wa. Leveler ni wà ń bíbà, including President Trump. We are leveler, but Nàìjíríà lẹ ti máa rí pé àwọn kan ló àwọn kan ló And we don't do that here.
Ẹ jẹ́ kí n sọ nọ́mbà. Ẹ mú pen kẹ́kọ̀ọ́ nọ́mbà.
Kò dáa.
Ẹ má bínú.
Jẹ́ kó máa bú wọn pé
A máa correct wọn sí, ẹ má bínú.
Ṣáwọn ẹbí wọn ké wá báyìí ni? Ẹbí téèyàn máa dá lókòwò, ẹbí téèyàn máa ṣí ṣọ́ọ̀bù fún, tó ẹ pé máa ní mo fi ń sínú business.
Wọ́n dẹ̀ máa fi ibi sú yín.
Èmi Àǹtí Àjọkẹ́, last year I lost 80 millions on my business. Bóyá mo sọ fún yín, and I closed that business down. Ta ni mo fi síbẹ̀? Ọmọ ìyá ni. Mo sunkún kúrò mbẹ́ ni ní Nàìjíríà ní 80 millions. Ẹbí mi ni. So ẹ má máa sọ bẹ́ẹ̀ mọ́.
Ẹ má bínú, wọn ò ní sọ bẹ́ẹ̀ mọ́.
Àwọn oúnjẹ wà ní jù. Ẹ wò ó, ẹ máa bá ètò yìí lọ.
It's true, you're right, you're right. Ẹ má bínú.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kọ́ lẹ̀ mà, ẹ ṣe sísìn, ẹ má bínú.
Yeah, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi tí sister mi ti parí ẹ̀ yẹn, my prayer warrior. Ah, ṣe rí gbogbo ẹni tó bá ní èèyàn ò ṣe fún ẹbí ẹ, ó máa ṣe o. Ah, but àwa tá a wà ní abroad là ń ṣe fún àwọn ẹbí jù, right? Àwa là ń ṣe fún wọn jù, but ibi náà ló máa fi ń sùn. Téèyàn kan bá wo, mo pé mo post kinní kan bóyá níjẹta àbí ìjẹrin sórí Instagram pé I am the most hated person in my family láàárín àwọn ọmọ ìyá mi.
Hated.
Yes, hated. Wọ́n hate me to the core. But nítorí pé mi náà ni mò ń ṣe àánú fáwọn tó wà Nàìjíríà jù nínú wa ni. Àwọn ọmọ ìyá mi apọ̀ ń lo òyìnbó gan, but gbogbo wọn máa ń sọ wípé sábà máa sọ̀gàn wá ní mò ń ṣe kárí ni. Nígbà tí mo bá invest lórí gbogbo àwọn tó wà nílé pé kájọ máa fowó tákà, ká má máa look up to ara wa pé tẹ́lẹ̀ yóò bá ṣe mi ò lè jẹun, but ibi náà máa fi ń súnyàn. Kí wọ́n kúrò lórí yẹn, kí wọ́n bọ́ sọ́dọ̀ àwọn tó ń pera wọn lólówó ní Nàìjíríà. I used to say it many times wípé we have the rich ones and we have the wealthy one.
Plus four four seven four
The rich one, they believe the money they have can buy heaven for them or can buy life for them.
eight one three one 26
But the wealthy ones, out of the little they are, the wealthy one, we don't have as much as the rich ones, but out of the little we have, we spread it out to even people that we don't even know, that we're not related to.
24. Plus four four
We give out like what we do on social media when they bring somebody, we want eléyìí ò gbọdọ̀ kó ẹ mú account síta, ẹ ṣe eléyìí, a máa dá owó.
seven four eight one three one 2 six
The worst of it ni pé àwọn the so called
Olówó tó kó owó ra wọn jọ ní Nàìjíríà, olórí burúkú ló pọ̀ nù. Ọmọ àtàpátá dìde ló pọ̀ jù nínú most of them. Either one way or the other, wọ́n rí bìkan bá là, wọ́n rí àti the evil way, àti the wicked way, àti the crook way, wọ́n ṣàrí bìkan bá là. Wọn ò ní máa lọ lójú títì. Bóyá èmi nìkan ni mo máa observe kìíní tí bá lọ sí Nàìjíríà. Kí ọmọ kékeré, ọmọ ọdún 2 tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ mọ́tò wọn, kó rọra gbọ́wọ́ lé báyìí, tí ìyá ẹ̀ bá wà lẹ́gbẹ̀ẹ́, wọ́n lè gbá ìyá yẹn létí pé ṣé o rí ọmọ ẹ tó fọwọ́ kan mọ́tò mi ni? O ò lè di ọmọ ẹ mú. Gbogbo wa dẹ̀ fẹ́ lọ sọ́run, a dẹ̀ fẹ́ lọ sí heaven. Bẹ́ẹ̀ bá ń ṣe party yín náà, ṣé mo máa ṣe party sí àwọn tó ebi ń pa? They won't come to my party, for heaven's sake. Àwọn tẹ́bi ń pa, like I used to tell my children, tí bá ti kú, ẹ cremate mi, ẹ sọ mí di eérú. Owó tẹ máa fi ra grave, tẹ máa fi ra coffin, raṣọ, ẹ kó ẹ lọ fi ṣàánú fáwọn tó wà ní títì. Torí tẹ bá dá party sílẹ̀, àwọn tẹ́bi ń pa, they can't come to that party. Àwọn tẹ dẹ̀ dá party lẹ̀ fún, tẹ fún lóúnjẹ, kò ní dọ̀la kọ́ kí fóònù mọ́lẹ̀ kọ́ ní àwọn ṣé o, party tó ṣe lánàá, agbádùn bí party ẹ̀. They won't do it until tí a bá rò wípé ìjọ kan a máa kú. Ìjọ téèyàn kan bá kú lẹ́gbẹ̀ẹ́ wa, ìjọ yẹn nìkan la rántí Ọlọ́run. After ìjọ yẹn o, kò sí nǹkan tó kàn wá mọ́, a tún ti gbàgbé Ọlọ́run yẹn ni. Ìjọ yẹn la rántí pé à ń lọ síbi tó nítọ̀hún yẹn lọ. Ìjọ yẹn la rántí pé this life is vanity upon vanity, kò sí nǹkan kan nílé ayé. Ẹni tí ìyá ẹ̀ kú, tó gbé ó máa jìpù tó jù sínú grave pẹ̀lú ìyá ẹ̀, ọmọ ọ̀run àpáàdì ìyẹn gan ẹ̀ṣẹ̀ tí yẹn gan dá, ó lè gbé ìyá kan lọ sọ́run àpáàdì.
Plus 4 4 7 4
But alack ká ṣe àánú àwọn tó wà Nàìjíríà yẹn, kò sí nǹkan tó kàn wọ́n.
8 1 3 1
Alack wípé ká wo àwọn èèyàn lójú títì, ká tiẹ̀ ṣàánú bójú oúnjẹ làkàn máa wò pé ọ̀sẹ̀ kan, one day in a week, kí n ṣe ń jẹ́ kí n kàn lọ pín fáwọn èèyàn.
2 6 2 4. Ṣẹ́gẹ́tẹ̀.
Ìyẹn ó kọ́ máwọn tó wà ní kíní. Kí wọ́n padà, kí n lọ sí ọ̀dọ̀ tìyá àbẹjọ màráyé lè màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ àwọn onítíátà. I used to say it, I don't fear any one of them in that movie industry, most especially the Yoruba Nollywood. I fear nobody, but I respect everybody. The only person I fear is Ọlọ́run tó ń rí mi tí mi ò rí. I respect everybody, but I fear nobody. I am blunt, bold and real. Say it as it is. Mi nǹkan k'anybody máa kí mi kẹ́ni tẹ́wọ́n bá rí mi kọ́ máa kọ́ tẹ̀ sọ pé kọ́ máa pè mí sí iṣẹ́ wọn. Mélòó ni mò ń ṣe nínú iṣẹ́ wọn? Mo ní ṣe ọwọ́ mi, mo dẹ̀ ń ṣe àánú mi bí Ọlọ́run ṣe fún mi ṣe. Ní nǹkan tí màá máa ṣe praise ọmọdóyin Àmọ́dù yẹn nìyẹn. Màá máa praise ẹ̀ for life ni. Yeah, ní inú industry yẹn, you host, as you know, wípé most of àwọn tí wọ́n ń tètè kú bí àwọn àgbàlagbà yẹn tó kàn máa ronú, tó máa kú, tó máa sick, it's because nǹkan tó mọ̀ láti ṣe, wọn ò rí ṣe mọ́, and they are still in vogue to do it. Kò ń ṣe bí pé pẹ̀lú bí ìyá ìbejì ọmọ aráyé lè ṣe rí yẹn, tí wọ́n bá sì gbé màmá yẹn sórí set, even lórí stage, á deliver 100%.
100.
Nítorí àwọn náà fún Àgbàlá Gabriel yẹn láyè, àwọn industry yẹn náà fún wọn láyè, á deliver wọn stage ní omi ò ní kó face camera, stage tó jẹ́ real tí wọ́n fi kọ́ṣẹ́, tèmi fi kọ́ṣẹ́, ìyá yẹn máa deliver. Then ká wá rántí wípé ìwọ, èmi àti ẹ àtẹ́ni onítíátà tó bá wà lórí platform yìí, wípé nǹkan tó ń múnú àwọn ìyá yẹn dùn, tó ń mú ara wọn yá, tí bàbá àgbà kò fi kú, even lẹ́yìn tó kọ́kọ́ ní stroke tipẹ́tipẹ́ yẹn.
Tó ráwọn èèyàn ẹ̀ ní.
Wọ́n máa kú nígbà yẹn, ní nǹkan bíi 25 years ago, tó tún padà bẹ̀rẹ̀ sí lo bàbá yẹn. Táwọn people yìí bá dé location, ara wọn máa ń yá, wọ́n máa ń ríra wọn. Ẹni tí wọn ò lè wọ location, ò lè wọ mọ́tò lọ bá ń lé, wọ́n máa padà lọ pàdé location. Kò ń ṣe pé peanut tí àwọn ọmọ ní tíátà ìfẹ́ fún wọn náà fẹ́ gbà, bíi wípé embracement, pé wọ́n wà in the midst of the people they really know that they get used to.
Love, bẹ́ẹ̀ ni.
Ìyẹn tó máa ń fún wọn lẹ́mìí gígùn. Ẹ wo ya gbòǹkàn, ẹ wo bí ìyá yẹn ṣe ń já kiri lọ́tún, tó ń já kiri lọ́sì, tó ń já pẹ̀lú bọ́n ṣe rí yẹn, bó sí torí pé wọ́n ń rí wọn lò síṣẹ́. But nínú industry yẹn, tí ọ̀gá òṣì kan tó bá ti lè bá èèyàn kan jà, tẹ̀tìrì kó béèyàn kan jà, gbogbo ẹ̀yin tó kù, ẹ máa kọ onítọ̀hún yẹn tì ní kódà Àwọn Nollywood yẹn, àwọn náà ń fa ìyà fún àwọn people yìí. Ẹ wá lọ mú ọmọ 30 years.
Ẹ máa paint ojú ẹ̀.
Kó wá ṣe role tọmọ 80 years máa ṣe.
Kò dáa, kò dáa, àti bá wọn sọ.
Nígbà tẹ náwọn ìyá 80 years, ìyá 90, ìyá 70 tẹ lè mú sínú iṣẹ́ yín. Iye tẹ dẹ̀ máa fún, bóyá 10% of iye tẹ máa fún ọmọ 30 years tẹ lọ pèlè máa fún wọn. And they will give you what you want. Ẹ wo ọmọdé yẹn, àmọ́dún yẹn, ó dá oko fún gbogbo wọn. Every December kan ni ó máa kó gbogbo wọn lọ sínú village yẹn. Ó máa camp wọn síbẹ̀. Wọ́n máa ṣe oríṣiríṣi program, wọ́n máa ṣe everything. Ó gbogbo wọn ló gba doctor fún. Ó gba doctor fún wọn. Tẹ́nì tí ń bá ṣe wọ́n, ó ra fóònù fún gbogbo wọn. Ó fi wọ́n sí group. Ó ṣe ọmọ kékeré. Kò sẹ́ni tó mọ Doyin Àmọ́dù tó fi kọjá sí UK. Ọmọọṣẹ́ Jídé Kòsọ́kọ́ ni. Kò sí ẹni tó mọ̀ wọ́n kí ń lọ síṣẹ́. Ìgbà tó bẹ̀rẹ̀ sí tọ́jú àwọn people yìí, àwọn arúgbó yìí,
Wọ́n ṣẹ̀ wá lù.
làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ mọ̀. But that one doesn't stop her from doing it. So tógìrì ò bá lanu, aláǹgbá ò lè wọ̀. Táwọn so called ọ̀gá àbáwọn so called Gen Z Nollywood yẹn, tí wọn ò bá ń treat àwọn arúgbó wọn bí wọ́n ṣe rí, irú Àgbàlá Gabriel yẹn ò ní ráyè máa ṣe wọ́n bó ṣe ń ṣe wọ́n yìí, which is the real truth. Ìgbà kan ló ń sọ pé wọ́n máa ṣe insurance fún wọn, àmọ́ ibi tó bó rí ẹ̀dẹ́, àmọ́ ibi tó bẹ̀sẹ̀ ẹ̀dẹ́. Ìgbà kan ló sọ pé wọ́n máa ṣe kíní kan fún wọn. It is not good. Kí Nollywood, I am passing this message to you. Kẹwàá tiẹ̀ wò wọ́n ṣùṣù, kẹwàá sọ fún àwọn Gen Z àárín yín wípé okay o, okay, ẹ jẹ́ ká máa levy ara wa lóṣooṣù, ká máa kó sínú ibì kan fún àwọn arúgbó yìí. Ká máa levy ara yìí, kò ń ṣe ká sọ wípé kí irú di méjì yẹn kó mú lọ, Latif kó mú 500,000 wá lóṣù, kó má lè múlẹ̀, kí irú Fẹ́mi yẹn múlẹ̀, irú Ọdúnládé, Ibrahim Chatta, kí lorúkọ Kọ́lé Oṣù, àbí kí lorúkọ Ìtẹ̀lẹ̀, àbí kí náà pọmọ yẹn.
Àǹtí, àwọn náà ní bùkátà tiwọn o, ẹ má gbàgbé o, náà ní bùkátà tiwọn. I understand your point.
It's not that.
A lè máa advice kó máa pè wọ́n fún iṣẹ́, kó máa lò wọ́n, bọ̀ pé kó máa fún wọn lówó.
Ìgbà mélòó mélòó la ti ń sọ kó máa pè wọ́n fún iṣẹ́?
That's not,
Àní kọ́ ní foundation fún wọn nínú industry yẹn. Wọ́n ní fault fún àwọn legend yìí. Àwọn náà jẹ́ kó mọ most of these people. Àwọn náà jìyà iṣẹ́ yìí.
Wọ́n àwọn èèyàn ti ń lọ, kí ló tí gbogbo yín ń bọ́lẹ̀? Ẹ má sọ̀rọ̀ lọ́mọ.
Nígbà tọ́rọ̀ iṣẹ́ yìí ti délẹ̀, tí ìjẹ́lẹ̀ ti ń wà níṣẹ́ yìí díẹ̀díẹ̀, ó jẹ́ kẹ́ lè máa help àwọn people yìí, àwọn tó ń jìyà
Ẹ máa help ara yín, bẹ́ẹ̀ ni.
Ó jẹ́ kẹ́ lè máa help wọn. Ó ń ṣe kò ń ṣe òun ni mo ṣe ń yin ọmọdé yẹn. Ẹ wo orúkọ Olúkẹyẹ bó ṣe sọ, ó kí bàbá àgbà.
Bàbá àgbà kò.
Ó kí bàbá Chasolúmọ mọ́lẹ̀, ó ń tọ́jú wọn, ó ń tọ́jú wọn. I have Alhaji Akíndé Adéǹrelé.
Bẹ́ẹ̀ ni.
Bàbá Ògún mà jẹ́ kí Ọlọ́run foríjì wọn.
Plus four four seven four eight one three one two six two four.
Ó kí wọ́n mọ́lẹ̀, mọ́ ń tọ́jú wọn. Káwọn náà tún wá àwọn kọ̀ọ̀kan. Aláàjì tí kò sí òkú Aláàjì Akíndé Adéǹrelé, kọ́lọ́ bá mi lọ́rẹ̀ mi, bàbá mi.
Àmín.
Oríṣiríṣi wọn náà dẹ̀ tún wà bẹ́ẹ̀ ta kàn ń ṣe díẹ̀ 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 díẹ̀. Káwọn náà ṣe lọ́tún lọ́sì. Irú gbogbo ìyà tó ń jẹ àwọn people yẹn kò ní máa jẹ wọ́n. Kí ni nǹkan tá a fẹ́ sọ? Then ṣe rí, tá a bá wà láyé yìí, ó jẹ́ ká máa ní ká máa bá ọkàn ara wa sọ̀rọ̀, ká má máa jẹ́ kí àwọn èèyàn tì wá. Ká ní Rónkẹ́ ti dúró bí ọmọ akin nígbà yẹn ni gbéyà yẹn wá sí Ìbàdàn, kò ní gbà kan gbé wá. At least nígbà tá Àgbàlá Gabriel, àìmọye àwọn tá Àgbàlá Gabriel nínú àwọn onítíátà tó lọ bá náà, tó jẹ́ pé wọ́n kàn nílẹ̀ ni, wọn ò tí ì kọ́lé lé lórí. Ó ṣà help wọn, ó bá wọn raise owó, wọn dẹ̀ kó sórí ilẹ̀ wọn. Ṣebí Rónkẹ́ nílẹ̀ láti stand feet ẹ̀. Ìyẹn ò ṣe nǹkan kan. Ẹni tó bá máa làyàn, tó máa ràn yàn lọ́wọ́, kò ní stress yàn, kò ní stress yàn, kò ní fún yàn ní mandate pé ultimatum that if you didn't do it, I cannot do this for you. Ẹ̀yẹ́ máa sọ fún nítàn kókó tó ẹni. Èmi dá owó dáadáa. Mo dá owó millions sínú charity Àgbàlá Gabriel.
I don't know why is everybody dropping. Can you please power tap? Bóyá kí ni yẹn ló ń drop wọn.
Mo dá owó millions sínú charity Àgbàlá Gabriel tó bá ti ń gbé wọn wá. But that doesn't mean wípé kí èèyàn ṣe nǹkan burúkú, nǹkan tí ò dáa pátápátá ni. Tí wọ́n bá fẹ́ gba ìwé ilé ìyá ìbejì yẹn, wọ́n á gbà, kò sí nǹkan tó lè ṣe. Ṣẹ́ni tá a bá sì ń lérò wípé èèyàn kan máa pa mí, èèyàn kan, kò sí ẹni tó lè pa èèyàn. Kò sí ẹni, àfi ẹni tọ́lọ́run bá fún ní agbára, torí kò ọmọ, kó máa fúnyàn lóúnjẹ, kó tún máa fògùn gbẹ́ sí. It is not done. That one aside again. Ṣẹ̀rí tábà wá ń sọ wípé kó lọ sí hospital Nàìjíríà, kó lọ sí hospital Nàìjíríà instead tó máa máa lọ sí church kan. Kò sí hospital tó dáa ní Nàìjíríà, mo ṣe. Àwọn hospital tó dá Nàìjíríà, you if you are ready to pay in dollars. Kò sí hospital, but nǹkan kan wà tí a lack ní Nàìjíríà yẹn, nǹkan kan wà tá a lack, tá fẹ́ máa imitate àwọn òyìnbó. Ní ayé tí àwa ń dàgbà, àgbo, kò sí nǹkan tó ṣiṣẹ́ tó àgbo. Gbogbo tó tablet tó lọ ń fún yín lọ hospital yẹn, àìmọye àgbo náà fi ń ṣe, chemical lọ́kàn mix mọ́. Ayé Nàìjíríà tó dẹ̀ tí wọ́n máa bu dusting powder, wọ́n máa bu sí, wọ́n máa fi ṣe chalk, wọ́n máa fi fún yín ní tablet, wọ́n máa bu poison sínú capsule, wọ́n máa sí ilẹ̀ pa, wọ́n máa fi fún yín ní tablet. Gbogbo àwọn òru ìyá ìyá àwọn ìyá àbèjọ ọmọ aráyé ni wọ́n ó jẹ́ kó mọ àgbo náà ó. Àgbàlagbà ni wọ́n jẹ́ kó mọ àgbo. Ó jẹ́ kéèyàn mọ̀ wípé tóun bá ti ní feelings kan, àgbo kan lòun lè lò kó tó di pé any sickness bẹ̀rẹ̀. Ibi sickness ti ń bẹ̀rẹ̀
Lucky, have you gotten the number?
Ibi orí fífọ́ ni. Tí orí bá ti bẹ̀rẹ̀ sí fọyàn tí ò lọ, even wọ́n máa sọ pé this one, use Panadol. If the symptoms persist after 3 days, consult your doctor. That is, torí bá ti ń fọ́ ẹ fún ọjọ́ 2 tó rí ìyípadà, tó rọ́ mi sórí, tó ṣe gbogbo ẹ̀, tí ó gbọ́ ẹ, àwọn ewé ta lè já, irú àwọn ìyá yẹn mọ ewé tán lè já, wọ́n máa gbó tán lè lò. Tí irú àwọn kékeré yìí, mi ìmọ̀jọ́ tí ti sick tí mo ní mo lọ sí hospital, yàtọ̀ sígbà tí mo ní accident tó gbé mi lọ sí hospital bíbá. I don't go. Bí bá lọ Nàìjíríà, mo máa já ewé bọ̀, mo máa já miracle leaf, soursop, gbogbo nǹkan, mo máa já gbogbo ewé bọ̀, vinegar leaf, everything.
Wọ́n náà máa ń mu àgbo, wọ́n náà wọ́n náà ìyá àbèjì máa ń lu àgbo, wọ́n náà máa ń mu àgbo.
Tó bá ti bẹ̀rẹ̀ láti ilẹ̀, ah, ah, stroke, ó ti níbi tí sickness dé kó tó di stroke now. Nítorí pé we don't listen to our body. Our health will always communicate. Tẹ́nìtì bá ti fẹ́ ṣe health wa, ó máa communicate ní ṣá. Bóyá àwọn tó ní jẹ̀díjẹ̀dí, kó tó bẹ̀rẹ̀ sí yẹ̀jẹ̀, ọ̀fùrọ̀ ti kọ́kọ́ ń ru ẹ́. Ìwọ tí o fẹ́ ní malaria, kó tó bẹ̀rẹ̀ sí ṣe kinní, orí ti ń fún ẹ, o ti ń rí i pé ara ẹ fẹ́ máa gbóná díẹ̀díẹ̀, but màá lògùn, màá lògùn, à màá lọ tó bá dọ̀la, màá lọ tó bá dọ̀túnla. Òun ló máa ń fa wàhálà sí most people. We should go, we should. Ẹ wo bàbá Ọbásanjọ́ nígbà tó ń sọ Operation Feed the Nation. Ẹ wo ewé àtegbò ni bàbá yẹn ń jẹ náà. Ewé àtegbò ló ń jẹ náà. Tá a bá lọ mú yẹn kú ò, ká má fi ènìyàn alára ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé wa. Ká má fi ènìyàn, ká dẹ̀ má torí pé owó kan téèyàn kan fẹ́ kó fún wa, ká wá lose dignity wa. Rónkẹ́ ò bá ti stand feet ẹ̀ kó ti dúró lẹ́kọ̀ọ́ yẹn, in respect of whatever anybody
Aunty, aunty, you're saying it now because ó ṣe ṣẹlẹ̀ ni. Ẹ má bínú máa, ẹ jẹ́ kí n rán yín létí. I understand your point, you're very right, but kò lè stand defeat ẹ̀ ńgbà yẹn. Tẹ́ bá rántí pé the bullying was so much, àǹtí, kò sẹ́ni tí ò wọ̀ against ẹ̀ pé ẹ mọ bó ṣe rí ni gbogbo èèyàn dìde, wọ́n dáwó fún ìyá ẹ̀, ó wá dẹ̀ kan náà ẹlẹ́ẹ̀fẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Ẹ understand ma, that was why táwọn èèyàn fi wà against ẹ̀.
Bọ́ Folúkẹ́ ló kọ́kọ́ fún wọn nílé. Kí ló dé tí ò dúró sílé tí Folúkẹ́ rent fún wọn gbà?
Kò, no ma, kò tí ì rent. Folúkẹ́ ò tí ì rent lé ńgbà yẹn. Ṣé o pé mi náà wà involved ma?
Yes, I know.
Wọ́n ti ń gbowó yẹn, wọ́n ti ń gbowó yẹn mà. Wọ́n ti agree pé wọ́n máa gbalé kí wọ́n tó lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel, so wọ́n ò tí ì gbalé rárá, but owó yẹn ti wà ńlẹ̀ ìgbà táwọn àgbà.
Àgbàlá Gabriel ló kọ́kọ́ lọ bá wọn nílé, ló kọ́kọ́ ṣe show nílé kó tó sọ pé kó máa gbé wọn bọ̀ níbàdàn.
Mo understand ẹ tí ìgẹ̀kọ̀ tí mo sọ wípé àti wọ́n ti ń dáwó gbogbo period yẹn. Kẹnásítì àbí kí ni bọ̀bọ́ yẹn ń jẹ́, ìyẹn ti dáwó, then àwa ti dáwó, ẹ ti get, àwọn Folúkẹ́ ti dáwó owó, gbogbo owó yẹn ti wà together lọ́dọ̀ Folúkẹ́ tó ti fẹ́ gba ilé. So wọ́n ti plan pé wọ́n fẹ́ gba ilé, ṣe ti get, kí ó tó di pé ọmọ àlọ́sọ́dọ̀ Àgbàlá Gabriel wá get involved.
Wọ́n bá tiẹ̀ gbàwé, tó bá gbàwé ilé ń sìn, ta ló fẹ́ lọ ra irú ilé?
Ta ló fẹ́ ra ilé yẹn?
Ta ló fẹ́ rà lọ́wọ́ wọn? But mo mọ̀ pé kò sí nǹkan tẹ̀dá ṣe nílé ayé yìí tí ò gbẹ̀sùn ẹ̀ o. Ayé àtijọ́ ló máa sọ yìí pé àtàwọn kan máa sọ pé à ìwọ ló máa jìyà, àwọn mi ò ní bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Nǹkan tọ́lọ́run sọ kọ́ nìyẹn. Ó ní màá gbẹ̀san bàbá wò láti ràn kíní dé ràn karùn-ún ni.
So ìwọ tó bá ti ń ṣèkà, tó ti ń fi nǹkan tó ní, nítorí pé àwọn èèyàn wọ́n wà vulnerable, wọ́n ní ìdí ìrànlọ́wọ́ ẹ, tó bá ti fi ń ni wọ́n lára, wàá jẹ̀yẹ ọmọ abẹ́ jẹ́ ọmọ ọmọ títí lọ dé fifth generation ẹ̀ náà máa bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ẹ wo bí ìyá yẹn ṣe wá dà, ẹ wá wò ó pé ìyá yẹn tún ti wá sick gan rẹpẹtẹ.
Ó tún wá darúgbó sí i.
Wọ́n tún ti wá darúgbó sí i nítorí pé she didn't see anybody to play with, to talk with. But nítorí pé Àgbàlá Gabriel ló fẹ́ build the estate ẹ̀ yẹn or whatever.
Ṣé ti rí ló ń gbà?
Kìíní kan sí tiẹ̀ tó ṣe yẹn.
O fà àwọn ẹni ẹlẹ́ni build.
Ṣe gbogbo yẹn kó dẹ́ ṣe nǹkan tó dáa. Èèyàn tá lè yan Ọlọ́run, tá lè yan fẹ́ dúró tì. So tá a bá anything tó bá ń ṣe wá, ẹ lanu yín. Ọlọ́run gbọ́ sọ pé there is power in our tongue. Whatever we confess, God said, "Ask, you shall be given." Kò sọ pé go to that pastor and ask. Ask, you shall be given. Ẹ jẹ́ ká open ẹnu wa, ká bọ́lọ́run wa sọ̀rọ̀. Ẹni tó bá ti rí pé òun náà wọ́n mímọ́ àti àyà funfun, kò ń ṣe gbogbo wa la ní bọ̀tì tèmi mo ná gidi, mo ná gidi dànù dànù. Tí bá dúró lórí ọ̀rọ̀ mi tí mọ̀ pé òótọ́ ni, tí nǹkan tí àdùnnú lè bá mi sọ. Bọ́tì tèmi tí mo mọ̀ nìyẹn, but ẹ̀rù ibi tí mò ń lọ máa ń bà mí àti ẹ̀yìn tí mo fẹ́ filẹ̀, which is àwọn ọmọ mi. Ó máa ń bà mí gan, but kò bá most people. Àtà àwọn irú àwọn Àgbàlá Gabriel tí owó ti ràn mọ́ lójú, owó tán ò ní kó sínú grave yín. Kọ́ wá wo gbogbo orí gbogbo àwọn ìyá tó ń jókòó sínú kinní Àgbàlá Gabriel yẹn ní gbogbo gbà, gbogbo àwọn tó ń jókòó síbẹ̀, ṣé gbogbo wọn ló ń fún lówó every week ni? Táwọn kan bá gbà, kò dẹ̀ jẹ́ kó lọ. Àwọn ọ̀yà arúgbó yẹn, ẹni tó bá fún ní 10,000 pé kó lọ fi bẹ̀rẹ̀ wóróbo, bóyá ataná máa máa tà, they should leave that place. They should leave that place. Wọ́n sọ wípé the fall, téèyàn bá máa fall, owó ló máa ń múyàn fall jù nílé ayé yìí. Owó àti ìgbéraga, òun ló máa ń fa ìṣubú ọmọ ẹ̀dá. And this is the beginning of an end f'Àgbàlá Gabriel, because a lot of people were disappointed in him. A lot of people.
I'm telling you.
Màmá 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 ẹ̀ ló wà lábẹ́ ẹ̀yìn Àgbàlá Gabriel lọ, màmá bàbá ẹ̀. Wo bí ìyá yẹn ṣe darúgbó, ó níwà tí ìyá yẹn ti wù láti kékeré. Ṣé ìwọ lè darúgbó tó yá yẹn? Pẹ̀lú irú ìwà tó ń wù fún àwọn arúgbó, àwọn aláìnágbára, the less privileged ones. Ṣé o lè darú yẹn nísìnyí? Wọ́n wá ń gbọ́rọ̀ Muyideen padà wá bá ẹ because ìwọ ló fà á. Ìwọ ló fà á. Irú eléyìí ò dáa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bá Àgbàlá Gabriel ṣiṣẹ́ tó jẹ́ yìí ló ń rán kẹ́ lọ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, kẹ́ lọ máa ṣe. Ẹ̀wọ̀ èèyàn Ọlọ́run, ó máa gbóbìnrin lọ sóòtẹ́ẹ̀lì, ó dẹ̀ níyàwó tó fàyín lé, wàá lọ máa gbọ́ àwọn ọmọ aláṣẹ́wó ní títì, ó dẹ̀ péré ẹlẹ́yìn Ọlọ́run, ó dẹ̀ fẹ́ gbọ́wọ́ láwọn èèyàn, fẹ́ anoint àwọn èèyàn, ó fẹ́ sọ pé òun ṣàdúrà fáwọn èèyàn kó gbà. Ṣọlọ́run wá ní ṣé nu Ọlọ́run dùn sí gbogbo yẹn ni? Ẹjọ́ bí ìyá ìbejì ṣe máa yọ, kó ń gbé ìyá ìbejì padà sí Kòròdú ibi tó ń gbé wọn tẹ́lẹ̀. Bí ìyá ìbejì ṣe máa yọ nínú wàhálà yìí ṣá, tó máa gbalé fún, tó bá jẹ́ ọdún 10 náà sì máa lò láyé sí, tó bá jẹ́ 20 years, wọ́n ti ẹ̀ ló láàárín àwọn èèyàn tí wọ́n tán mojú ẹ̀, wọ́n dẹ̀ ló pẹ̀lú fọkànbalẹ̀. Nǹkan tó kù fún ya yẹn ń sìn nìyẹn, wọ́n gbọ́dọ̀ kú òun bẹ́ẹ̀ yẹn.
You can call me later in the next 2 hours.
Lórí ọ̀rọ̀ yìí sì, Ọlọ́run má jẹ́ àrí nǹkan tó máa lọ juná sílé ìyá yẹn, àbí tó máa lọ ṣe jàǹbá kan fún wọn nínú ilé, inú igbó tó wà.
Kò sí nǹkan Kò sí nǹkan kan tó máa ṣe.
Inú igbó dẹ̀ ni wọn ò
Wọ́n ti fi wọ́n kọ́ wọn lọ́rùn, wọn ò lè ṣe nǹkan kan fún wọn.
Àmì o.
Ẹ ṣé gan.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ẹ ṣé sis, ẹ ṣé gan ni. God bless you, ma. Next person, Nikki. Is Nikki there?
Máa mú wa bí báyìí.
Ẹ kálẹ́ ma, ṣé wàá okay ma?
Yes, ma.
Yes ma. Yes ma.
Yes. Nǹkan fẹ́ contribute náà ni pé kọ́lọ̀ ṣàṣàánú náà ni, torí ó tojú sùn ni.
Abẹ́ẹ̀rí gbogbo àṣírí táwọn ìyá ìbejì tó ti stomach for years.
Bẹ́ẹ̀ mà.
Ah, kódà.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Màmá yẹn ti wá dá, ojú yẹn ò dá mọ́. Wọ́n ti rough gan. Ah, it's too much. It's too much. Ah, ó ga o.
Ta ló tún fẹ́ sọ̀rọ̀? Ẹ kálẹ́ ma, ò ṣe wàá okay ma? Ah, àti mọ́rọ́ nǹkan lábọ̀lẹ̀ lọ láti gẹ̀ máa ṣe yín léṣe, honestly.
My baby, my love, my angel.
Mo sọ fún yín pé mo ti kọ́ Amazon.
Ìyá.
Mo ti wà ní NHS.
NHS.
Mo ti wà ní NHS.
Ah, that's good. Owó ti pé nìyẹn. Ẹ ṣáà máa fún mi nínú.
So mo tún ti bẹ̀rẹ̀ school náà mọ́.
Ah, Ọlọ́run àbá yín parí ẹ̀.
Àmì Jésù. In fact, bí mo ṣe ń wọlé lélẹ̀, mo wà fún ẹ̀ṣẹ̀ lẹ́nu ọ̀nà mi sìn. Bó ṣe rọrùn tẹ̀ sọ yìí, ọ̀rọ̀ yẹn ń gbé mi nínú gan láti àná. Ní àtàná àbíjẹta tí mo ti ń gbọ́rọ̀ yìí. Àlẹ́ níbi tí mo ti bínú gan láàárọ̀ yìí. Òun ìgbà tó gbé ọmọ ìyá àbèjì. Ẹ jọ̀ọ́, ẹ má bínú máa Ẹ̀yin tẹ́ wà lórí platform.
Àgbẹ̀.
Mo máa ṣẹ̀yìn díẹ̀. Bọ̀ mo mọ̀ wípé àwọn òótọ́ ọ̀rọ̀ kan wà nílẹ̀ tí kò ṣe máa sọ. Mo mọ̀ when people are in their vulnerable state. Ẹ jọ̀ọ́, má bínú o. Ilé olókè mò ń gbé ló jẹ́ kí n máa pass by.
Yes, it's Naija Styles and Beauty Tips, the same name.
Yeah. Mo fẹ́ touch àwọn ibì kankan àti Àjọkẹ́. And the truth must be said. Ah, sorry, the truth must be told. We cannot overlook some things when we say it. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀rí Àgbàlá Gabriel. You didn't do well at all. Which means gbogbo owó tó ń dá fún yín látijọ́ yìí, it was not as if you deliver, you didn't deliver anything. You're just doing sakamanje. And you know one thing about we people is nǹkan tá a bá ti rí. That is what we believe. Tó téèyàn kan bá ń pariwo pé, "Ah, this thing o, bó ṣe rí lélẹ̀, bó ṣe rí ni, bó ṣe rí ni," ah ní believe. Because nǹkan tá a rí, like my husband used to say pé 99% of things tó wà lórí internet is not real. When you téèyàn bá dig down, wàá mọ the fact about it. It's so painful that I actually mo sọ̀rọ̀ gidi nípa Àgbàlá Gabriel, bó mo kó jẹ. Àtijọ́ tí mo ti gbọ́rọ̀ yẹn, mo kó jẹ. Mo dẹ̀ sọ fún wọn pé, mo sọ fúnra mi pé that means that there is always a two side of a coin. Ibi tó rí lórí mọ́, ibi tó bá ti rí, ibẹ̀ lórí mọ́. So if you take your time and try to turn the other side, wàá rí pé ọ̀rọ̀ ò rí bó ṣe wà báyẹn. I know Muyideen is not a good person, but now I now believe that even being a bad person, there's something tó máa ń ṣẹlẹ̀ tó yàn máa fi trigger bad person. Tẹ́ni ẹ fi máa rò pé, okay, mo fẹ́ wúwa nù mí. My brain was just refreshing, going back to the fact that when the guy was saying that wọ́n nù òun, òun odidi àgbàlagbà.
Kọ̀rọ̀kọ̀rọ̀.
Pé wọ́n nù òun, òun bá ṣòwò owó. Ẹ mọ̀ pé Oríyọmí sọ àwọn ọ̀rọ̀ kan, ẹni tó bá follow rẹ̀ dáadáa. Oríyọmí ní pé Muyideen rò pé òun record òun ni òun bọ̀ tó ń ò record ẹ̀ nítorí àwọn ọ̀rọ̀ tó Muyideen sọ, ọ̀rọ̀ tó lè balẹ̀ jẹ́ ni.
Ó pọ̀.
Bí ọ̀rọ̀ tó lè ẹni tó bá rántí gbà tí Oríyọmí dá sọ̀rọ̀ yìí. And when Oríyọmí came on TikTok pẹ̀lú àwọn tiẹ̀ tó sọ̀rọ̀ nígbà yẹn, tó ní à tóun bá kẹnu bọ̀rọ̀ yìí, ilẹ̀ máa bàjẹ́ o.
He was bullied. Oriyomi was bullied out.
He was bullied to silence. He was bullied to silence. Nobody, nobody. Èmi gan wà lára àwọn pé tó wà pé kí ló wá dé? Kí ló dé kó ní kálukú ṣe títí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀?
Ẹ ò pò ń jealous ẹ ni.
Yes, that he was envy of him. Tó ó envy ẹ̀ ni. But now, the truth ni pé gbogbo owó táwọn diaspora send, he was getting his share. He only, ẹ mọ̀ pé kéèyàn 100% kan gbé 100% kan fún yàn, kó wá kàn ra mú bóyá bíi 5%, òun ló ń fi hàn èpo òun lélẹ̀. I was on one program yesterday. I was just passing by and I stopped, and the person said, tí wọ́n bá rántí dáadáa wípé nígbà tí Gabriel tó ń boom, wípé ó travel dáadáa ní gbogbo yìí ẹ̀yìn, pé ṣó travel láti gbà yẹn mọ́ gbà táwọn èèyàn diaspora mọ́.
Kò sí rọ́ńbẹ̀. Àti òṣòwò mú.
Kò sówó, and that was why he had to bring in the idea of pé tó bá gbé victim wá, tó bá sọ account, òun máa rí gbà.
Kọ́ máa sọ sí account ẹni yẹn. Á lọ gba tiẹ̀ ń bẹ̀.
Then táwọn yẹn bá padà wá jáde, ta ló máa believe wọn pé wọn ò ṣe, wọn ò dáwó fún wọn? Kò sẹ́ni tó máa believe. Gbogbo wọn máa believe pé irọ́ ni wọ́n kówó fún wọn.
Wọ́n náwó yẹn jẹ. Ẹ wo Ramota, as dull as Ramota is, Ramota tí ò lè tí ò tá a má believe pé wọ́n ràn.
Rámọ́tà ya wèrè burúkú. Ah.
Ramota sọ nǹkan kan, wọ́n gbọ́dọ̀ gbé fídíò yẹn jáde. Ramota ní à èmi lọ́wọ́ fi máa gbowó lẹ́yìn tó ń fún wọn ní birthday gift, òun ṣe kinní kan fún wọn.
Can you imagine?
Fídíò yẹn láàárọ̀ yìí wípé wọ́n á gbowó tán, wọn
Wọ́n fún mi.
Wọn fún òun lówó, wọn bóun kọ́lé o, wọ́n máa kọ́lé ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, tí wèrè bá rojọ́, wèrè kọ́ ló máa dà.
Bẹ́ẹ̀ ni.
If Agbala Gabriel says he is 32 years old, that means pé mi tí mò ń sọ̀rọ̀, mo ju ẹ lọ fífi. So àbúrò ló jẹ́ sí mi, o lack manner, o lè dè ní ẹ.
Ah, ó lè jẹ́ olúwa mi, wọ́n ló lè ní.
Wọ́n mi mọ sí mi máa ń sọ̀rọ̀ kan, wọ́n máa ní ìkan lèèyàn máa ń ṣe tí ò
tí ò ní ṣe mí mọ̀.
Tó bá ti ń ṣe, tó bá ń mu jẹ, ìkan báyìí ló máa ṣe ló ní ṣe mí mọ̀. That is pé gbogbo àwọn tó ń gbowó, àwọn ará abroad. So nǹkan tó dùn mí jù ni pé you disappointed a whole lot of people. People that actually stood behind you, like, ah, ma àwọn dúró tì ẹ́. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní play voice note tó máa ń send sí wọn. Ẹ̀ wọ́n fẹ́ dáná níjọ́ Sunday. Ẹ̀ àwọn people ẹ̀ mo wá jókòó, mo wá ro kíní ẹ̀ dáadáa. Ẹ ẹni tó bá fẹ́ ṣe charity àti àjọpẹ̀, let us be honest with ourselves, ẹni ẹ gbọ́dọ̀ ní like 50%. Kò kí ń ṣe pé kàn máa dàyà dé àwọn public pé okay, this is it.
Public ló gbé gbogbo ìgbésí ayé lé lọ́wọ́.
Exactly, òun kan gbọ́dọ̀ ní nǹkan kan tó dìbò. Àgbàlá Gabriel, kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe? Kí ni church yẹn ń generate? Kí lẹ lè look back, ẹ lè sọ pé okay, nínú church mi, percentage tí church ń gbé sílẹ̀ òun nìyí. There is nothing to people that went to that church said that gbogbo àwọn tó lọ sí church yẹn, they are vulnerable people, people that cannot even afford to feed themselves, débi pé wọ́n máa sọ pé wọ́n fẹ́ feed èèyàn.
Hi, Francis.
Ṣé àwọn ló fẹ́ wá dá millions? That means pé ó gather àwọn vulnerable people jọ
láti lè máa fi gbowó lọ́wọ́ àwọn public.
Wọ́n á gbowó.
Àgbà scammer, àgbàlá scammer.
Ó kó ìṣẹ̀dá.
Mo fẹ́ lọ ṣe tíì ní o, ẹ máa rojọ́ lọ.
Ó dẹ̀ rántí. Mọ́sí mi máa ń sọ wípé tí gbogbo èèyàn bá rógùn ògùn ṣe láyé, kò sẹ́ni tó rí ògùn àdàbí ṣe láyé. Tó mọ́mí máa ń ní tí rọ́bà jẹ lọ lọ́gbọ̀n ọdún, ó sì máa òótọ́ ọjọ́ kan báyìí tó sì tọ́ bá dé, ó máa bò gbogbo nǹkan rere tó ti ẹ̀rọ pé ó ṣe gan. Irọ́ tó ti rọra pa irọ́ kékeré yẹn, ó máa wá ìpẹ́ dànù. Ó wá kó àwọn orí olórí jọ, àwọn àgbàlagbà, àwọn tó wà ní vulnerable state wọn, àwọn tó yẹ pé wọ́n ń bẹ Ọlọ́run. Kò sẹ́ni tó wù láyé yìí pé kó máa tọrọ, kò sí. Bó tí ò bá sí ibẹ̀ làwọn èèyàn kó tó bí wọ́n fòwọ́ sínú àwọn gan, wọ́n ṣe anything fún wọn gan sef, wọ́n máa gbà mọ́ra bẹ́ẹ̀ ni, wọ́n máa gbà mọ́ra bẹ́ẹ̀ ni. Ó wá rí wọn, ó wá lò wọ́n nílòkulò, ó wá ń fi ìṣẹ̀dá wọn, òfin wọn ń tọrọ. Àwọn tó ní wọn kò fi wọn tọrọ owó lóṣìṣẹ́ àti lódodo. Ó wá ń sọ when he now came out on Saturday, bóyá Saturday mo fídíò yẹn ló fẹ́ wá dìbọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Ṣé téèyàn bá sọ̀rọ̀ sọ́wọ́, at least ó yẹ kó gbóòórùn ọ̀rọ̀ tó sọ, kó wò pé àṣọ́rọ̀ tí mò ń sọ ṣó mọ́ ọpọlọ wá àbí kò mọ́ ọpọlọ wá. Ẹ èèyàn kan ti ga, ẹ èèyàn kò wò pé ibo ló ga sí. Àwọn tó ń fún ẹ lọ́wọ́, they are not giving you money because it is you. They give you those money because they feel that you will deliver. They are giving you that money because they know that you will deliver, and you messed up big time. Instead of you coming out and saying that you have, in fact, if you have said, "I am sorry," àṣìṣe òkan gbọ́ ẹjọ́ ẹ má bínú sí mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó máa dúró tí ẹ máa ṣe padà dúró tí ẹni tó bá dẹ̀ máa lọ, ó máa lọ.
Wà á tún o tún wá ṣe fangafanga.
Ẹ bá nǹkan tí mo sọ fún ẹ lẹ́yìn, àfẹni tó ní ẹ̀ bá kú tí ò bá mọ nǹkan tó ń pè ní ṣe owó.
Yóò máa tún fún ẹ ní kọ́bọ̀.
Àfẹ àwọn tó ní wọ́n bá kú tó yẹ kó wọn nǹkan tó ń pè ní ṣòwò, òun ló tún máa padà wá dá owó sínú church yẹn. That is that there is nothing called charity. It is not all about, it is for your own pocket sake. Somebody said something. Iṣẹ́ ògbọ̀ngàn ni Gabriel ṣe? Kí ló ṣe tó fi ń generate owó?
Kò sí o.
Aside from
Kò sí, charity ló ń ṣe àti pastor.
Ẹni tó bá fẹ́ ṣe charity, do you think charity is mọ́ínmọ́ín case? Kó o tẹ̀ wá base ọrọ̀ ayé ara ẹ̀ gan, kó base ẹ̀ gan lórí charity, it would have been good.
Àgbàlá Kàmá.
Àwọn èèyàn máa mọ̀ pé ìwọ̀nba ẹ̀kọ́ ló bá gbé wá, òun ló ń bá wọn dá sí.
Susan.
Nǹkan tó bá gbé wá, kò kí ṣe pé kó wá máa kó àwọn èèyàn jọ, wà wá kó wọn jọ, wà máa sọ pé ẹ governor tí ẹ gọ́nà kínní kan, ẹ ọba ẹ Tinubu, ẹ ṣé ìwọ ni kó wọlé lọ́wọ́ ni?
Kò tiẹ̀ yé mi o. Kí ló tó tẹ̀ pé daddy mi Tinubu náà? Ṣọ́ra ẹ o, olúwa mi.
Ṣé wọ́n ní kí wọ́n kówó lé lọ́wọ́ ni? Wọ́n nítorí wípé a ní ìjọba tó dáa. Tó bá yẹ pé ìjọba tó dáa ni, this is stealing by trick.
I'm telling you.
This is stealing by trick. Tó bá yẹ pé a ní ìjọba tó dáa ṣọlẹ láti ìgbà ọ̀dọ̀ ìyá àbẹjọ mara lẹ́yìn ilé wọ́n ti máa bẹ̀rẹ̀ sí máa gbé account yẹn wá, wọ́n máa wo iye tó jáde, wọ́n máa wo iye tó
Ẹ̀kọ́ tẹ́ ẹ̀ bá report, àǹtí, tẹ́ ẹ̀ bá report, kò sẹ́ni tó máa lọ. Ìjọba kọ́ ló máa bá yín nílé. People will have reported. That's when you can say the government is not doing anything about it.
Òun náà ni Òun náà ni mo sọ yìí. Wọ́n torí pé àní àwọn agan fúnra wa àní bẹ́ẹ̀rẹ̀, and that is why somebody like me, I don't believe in giving people money to ṣe kíní kan. If I wan feel like giving money, orí TikTok mo ti tó dáadáa ní December, mo lè ṣe èyí tó lòun ràn mí, mo lè fi mójú mi kúrò níbẹ̀. Mo ti ṣe tó lòun ràn mí nìyẹn, mo ti mójú mi kúrò níbẹ̀. Ìyẹn by the way. Rónkẹ́, ìyá àbíjọ, ọmọ ìyá àbíjọ ara ilé, wọ́n ní tọ́rẹ̀ ẹni bá jalè, ó ṣe náà máa ń pè ó ṣe fún yín, ó ṣe ojú ta mí fún yín, ojú gbà mí tì fún yín. Àwọn kan wà, àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé kò yẹ kó máa bọ́ lẹ́nu yín. Ọ̀rọ̀ yẹn dẹ̀ pọ̀, ẹ sí nìkan.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Torí mo farabalẹ̀ gbọ́ gbogbo interview yẹn. Àwọn èèyàn náà dẹ̀ pé ṣàkíyèsí pé ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí, ọ̀rọ̀ rírùn ni. Not until when AK now said that ṣé owó social media lẹ fẹ́ jókòó tì lọ́mọ máa gbowó fún yín all the time.
Ẹ jọ̀ọ́, ẹ recap fún mi, kí ló ṣẹlẹ̀ gangan, because I didn't watch it at all.
Why?
I've been busy.
Ṣé mo kàn, I think she was on the TikTok. Wọ́n view, wọ́n ṣe fídíò màmá yìí. Wípé òkè ìwé ilé tí ó wà, ilé tó ń kọ́ fún wọn, ṣé wọ́n ti gba
ilé yẹn?
Ìwé ilé yìí, ṣó ti wà lọ́wọ́ wọn? She said no, pé ńgbà tí Muyideen tóun lọ bá wọn, wọ́n ní à ṣé wọn ò tí ì gbà ni? Àwọn rò pé wọ́n máa ti gbà tó yá ni mánéjà wọn fi hàn wọ́n pé à òun lélẹ̀, ṣùgbọ́n òun ò lè gbé fún wọn o. Òun ò lè gbé fún wọn, pé tó bá ti tásìkò wọn máa gbé fún wọn. Ó ti yé yín mà?
Yes ma.
They now asked her again pé wọ́n ní wọ́n ra mọ́tò fún yín. Ó ní à mọ́tò tí ò gbádùn tó yẹ pé gbogbo ìgbà ló máa ń takú sójú ọ̀nà. If she had said that, Aunty Àjọkẹ́, I won't felt bad and I won't, you understand what I'm saying? I won't be furious and I will not get angry over anything. She now said mọ́tò pangolo tó gbé láwọn lọ́wọ́. Ibẹ̀ lórí mi ti spark. Ṣe rí tí àwọn èèyàn tá a bá lè sòótọ́ fúnra wa, àmọ́ that is pé irọ́ ti pọ̀ jù.
Irọ́ ti a ní a face reality.
Ah, rí ẹ ṣe rí àwọn kan wà, àwọn èèyàn kan wà tẹ́ pé ó yẹ kẹ́ ẹ sọ fún wípé nǹkan tẹ̀ ń ṣe yìí kò dáa.
Dá.
Èkè béèrè lọ́wọ́ Rónkẹ́ pé ọmọ ọdún mélòó ni wọ́n tí wọ́n lè lọ fi wáṣẹ́ tó fi jẹ́ pé ìyá wọn lọ́lọ́ jókòó tì.
Bóyá tó ẹnìyẹn ṣe ní kó fi sí 3 million tó fi dáwó fún wọn. Now I'm getting the gist.
Ó ti yẹ yín nǹkan tí mo sọ. You cannot be sitting down with your mother all the time. You need to get, in fact, you need to have your own life.
Go get a life.
But because nínú owó tí wọ́n dá fún yẹ, nínú owó yẹn náà ni wọ́n náà ti jẹ. Àwọn ọmọ yẹn náà, inú ẹ̀ náà ni wọ́n ti ń feed.
Àti Àjọkẹ́ ṣe ń gbọ́ nǹkan tí
Ah, mo ó yé mi. Now I'm getting the gist.
Wọ́n wá ní pé Márúwá, wọ́n ní pé márúwá, pé ṣé bí wọ́n sọ pé wọ́n ra márúwá, ó ní àǹtí Folúkẹ́ ló ra márúwá fún mi ìtẹ̀mẹ́ni bóyá fétí àbí ìtẹ̀mẹ́ni tó sọ pé
No, lady kan báyìí tí máa ń post fídíò yẹn ló ra márùwá fún, tó ní ó ní tó ní orphanage sí Àkúrẹ́ yẹn, Dr. Tolú. Dr. Yes.
Ẹ mọ̀ kan, wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé, ah, pé so márúwá yẹn, ṣé márúwá yẹn ló fi ń feed, ṣé márúwá yẹn ló fún ọ lóúnjẹ? Wá ní, ah, engine márúwá yẹn ti knock. Àǹtí Àjọkẹ́, orí mi fò lọ. Ẹ mọ orí torí mi ṣe fò lọ. Nǹkan tó ń gbé dání yẹn, òun ni ẹlòmíì Tán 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 tó fi ní bóyá bíi mẹ́ta, tó dẹ̀ fi feed family, tó fi feed ọ̀rẹ́, tó fi feed gbogbo nílé ẹ̀, tó fi feed extended family ẹ̀ gan pàápàá.
Ló fi ń feed the family. Because ṣé nígbà tí kìíní yẹn ṣẹlẹ̀ lóòótọ́, because even the lady that gave her, she was so disappointed because she nígbà yẹn tó sọ fún mi pé márúwá bàjẹ́, ó láwọn fẹ́ lọ church níjọ́ yẹn náà ni wọ́n pé bóyá wọ́n gbá wọn àbí nǹkan kan, ọ̀kan ó l'accident àbí nǹkan kan ṣá, nǹkan tó ṣẹlẹ̀ nígbà.
Ẹ tiẹ̀ máa gbọ́, ṣẹ́ mọ̀ nǹkan tó dùn mí, the way she presented those things.
Ó yé mi, ó ti, I understand.
They are nothing, like it is nothing, because people are coming out, they has come out, they are going to dáwó for them again. And I like what AK said. Ẹ lè máa wá all the time.
Ẹ máa tọ owó.
Ẹ kò máa dáwó fún yín. Number one, she was so eager pé kọ́ dáwó fáwọn, àwọn tí ẹ fẹ́ kú bíbá, àwọn fẹ́ lọ sẹ́kọ̀ọ́. Jọ má bínú, máa jẹ́ iṣẹ́ wo ló ń ṣe jèrè tó bá sanwó ilé, wọn á tún padà máa dáwó rent, owó rent lọ́dọọdún fún un.
Ṣé nǹkan tí òye àǹtí Júmi lánàá nìyẹn nígbà tó sọ pé wọ́n fẹ́ raise owó fún Yabeji, and I said I am not raising money for Yabeji on my platform, not because ẹ mọ̀ pé mi mo lójú àánú kò, but ó ní reason. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Tó bá dáwó lé fún yín, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní dáwó rent. Tó bá dáwó rent tán, wọ́n máa dáwó oúnjẹ. Wọ́n ṣe ń dáwó oúnjẹ tìyẹ́, wọ́n á dáwó tí oúnjẹ tiẹ̀, wọ́n á dáwó oúnjẹ tàwọn ọmọ. Kò sẹ́ni tó gbàdúrà pé kó tọrọ láyé bọ̀rọ̀ nǹkan, kò sí nǹkan kan tó ṣe é. Ọwọ́ ẹ pé apá ẹ pé lọ ṣiṣẹ́. Be a responsible person. The way you even presented those things, I know Agbala Gabriel, he has not done anything. He has not done well.
No.
I condemn everything that he has done.
Part of it.
But you know what? Somebody like you, you are ungrateful idiot. Kò sẹ́ni tó máa ṣoore fún irú ẹ̀dá bí irú sí yín tó máa jèrè wọbẹ̀. Gbogbo ọjọ́ ní ayé yín lẹ fẹ́ fi tọrọ ni. Ṣé gbogbo ọjọ́ ní ayé yín tí kò sẹ́ni tó gbàdúrà kó tọrọ o? Kò sí ẹni tó gbàdúrà láyé àní rí àpadà sábúrú láyé.
Àmín Jésù, àmín Jésù.
Àní rí àdánwò tó máa fi máa gbé wa kiri.
Àmín Jésù.
Wọ́n ní ẹni tó bá ní ojú òun lójú ń tì. The way she was saying it, like mọ́tò pangolo kíní kan, ah, mo wò pé, ah, láì ṣàpà.
Rónkẹ́ ò mọ̀rọ̀ sọ.
And AK, when the truth, tí òótọ́ ọ̀rọ̀ wa bẹ̀rẹ̀ sí ní jáde, kò wá lè sọ̀rọ̀ dáadáa. You can read her body reaction. If I was her, do you know what I would have done to use this opportunity of this case láti ṣe? Ẹ jọ̀ọ́, wọn fún wa níwèé ilẹ̀. Wọn fún wa níwèé ilé.
Lovett nani. Ìyẹn ló yẹ kẹ́ máa kó hammer on.
Just hammer on that point pé ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún wọn, wọ́n fún wa níwèé ilẹ̀ àti ìwé ilé wa, so that kò ní di lọ́la wọ́n sọ pé àwọn àwa kọ́ la ní mọ́. Let us know our stand. Tó bá wá béèrè ọ̀rọ̀ owó oúnjẹ, ah, ẹ wò, ẹ bá mi sọ fún àwọn ọmọ Nàìjíríà kọ́ ràn wá lọ́wọ́ o, kò sí nǹkan kan báyìí o, ẹ jọ̀ọ́ o. Òkè, ṣé owó gbogbo owó tán dá fún yín, ṣé wọn ò fún yín? Àwọn ò fún wa ní nǹkan kan o. I won't think if I was that, I won't even bother to condemn Àgbàlá Gabriel because ẹ jẹ́ kí n sọ fún yín, inú rẹ̀ níbí wà o. Nínú ibi díẹ̀ náà nílé wa. Condition mama worst, condition mama worst, condition mama, mama ò ṣe kíní kan, mama ò ṣe, but mama yẹn tẹ́ bá yẹ pé ẹni tó bá mọ situation mama yẹn nígbà yẹn, àwọn tó bá yẹ pé wọ́n tọ́jú màmá yẹn, pé kò sí nǹkan kan lára màmá yẹn rárá, by now ọ̀tá màmá yẹn ó ti yẹ kó ti lọ, but màmá yẹn ṣì wà o.
My daddy is birthday tomorrow.
Màmá yẹn ó ṣì wà. Ẹ̀dẹ̀ sì wá ń gbé, ó dẹ̀ sì gbé ìyá yẹn síta, ó ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi tọrọ owó. Ìyá àbẹjọ máa ráyè mí ìdẹ̀ tí wọ́n lè blame àwọn náà because àpọ́n ti dàgbà, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ó lè má yé wọn púpọ̀.
Nígbà àwọn náà ṣe ń sọ̀rọ̀.
Gbogbo nǹkan tó tá à ń ṣe yìí, ẹ jọ, àwa Nigerians, níjọ́ wo la fẹ́ rí forward? Níjọ́ wo la fẹ́ kú òun rádaràdà rẹ́dẹ̀rẹ́dẹ́? Let's call a spade a spade. Let us face the fact and ẹ jẹ́ ká face the fact, ká sọ pé nǹkan tẹ́ni ṣe kò dáa. So ṣé àwọn tó ti dáwó fún ìyá àbèjọ ọmọ ará lele tẹ́lẹ̀tẹ́lẹ̀, instead kẹ́ bèrè lọ́wọ́ Gabriel pé accountability. Tẹ bá gbọ́rọ̀ yẹn, àwọn tó ti dáwó, tó bá gbọ́rọ̀ yẹn dé ọlọ́pàá tí wọ́n gbogbo owó tó ń dá ní gbogbo period of that time, ó ti yẹ yín nǹkan tí mò ń sọ. Wọ́n lè trace video yẹn, wọ́n máa mọ bówó yẹn ṣe rìn. Ọ̀rọ̀ account ni o, account ò dẹ̀ kí n purọ́. O ò lè bribe ká any banker wípé kán wò kán edit rẹ̀, kán edit rẹ̀, torí tó bá fẹ́ print ẹ̀, gbogbo ẹ̀ ló máa dà jáde gẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. So kò sí pé wọ́n máa yọ number two lọ sí number one. Ó ti yẹ yín nǹkan tí mò ń sọ.
Yes, ma.
But tí èèyàn bá sọ àwọn ọ̀rọ̀ kankan, á jẹ́ pé àgbára wa sùn tọrọ. Then again, ẹ̀yin tẹ̀ ń jáde, tẹ̀ ń sọ pé wọ́n bá yín sùn, wọ́n bá yín sùn, wọn ò sanwó, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan.
Wọ́n dóbo làwọn.
See, I will not say that I don't understand you people. I actually understand you. Pé ó dùn yìí, bọ́ ṣe mọ̀ pé àwọn kankan wà tẹ́ pé èèyàn máa ń filẹ̀ fọlọ́run. Tí àwọn bá dẹ̀ sọ fọlọ́run pé nítorí pé mo wà vulnerable, ẹni
They take advantage of me.
Mo fi ẹlẹ̀ fọlọ́run, Ọlọ́run máa fìyà jẹ. Not like you people coming online. Ah, wọ́n bá mi sùn. Àwọn bọ́n ṣe bẹ́ẹ̀ sùn, ìgbà yẹn láyé ẹ̀ bàjẹ́. Ìgbà yẹn láyé ayé ò ní ìtumọ̀ mọ́. Òní ẹ̀ olóṣó lòun, òun ló sẹ́gbẹ̀ẹ́ títì.
But I understand your point on that, ma, but at least nǹkan táwọn èèyàn fi ń wá sọ náà ni pé kẹ́ni máa mọ̀ pé ẹ tẹ́ ń pè ní man of God is actually not a man of God. I think that's what I'm trying to do.
Àǹtí Àjọkẹ́, Àǹtí Àjọkẹ́.
Ẹ jẹ́ bá mi power tap now, it's just.
Ó yẹ nǹkan tí mo sọ.
Yes.
Àǹtí Àjọkẹ́, àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé kò necessary. Àwọn tí àgbàlá ti gbà kò tí yẹ yín, àwọn ni mo expect pé kán jáde. Let us start everybody, wọ́n jẹ́ ká mọ̀ pé kí ní yìí ṣòro èjì ni sàkámà jẹ́ ni. Sàkámà jẹ́ ni, this is it. Àwọn tá a bá dì yẹn, àwọn tó wà ní vulnerable state, wọn tó need help, tẹ́ pé àwọn èèyàn contribute owó fún, tí wọn dẹ̀ rí, tó táwọn èèyàn ràn lọ́wọ́, tí tó dẹ̀ mú owó wọn, tó dẹ̀ fi tó fi jẹ and get agbára get. Ìkíní kan worry mi, báwo ló ṣe máa feel èèyàn tí ò lè dìde rìn, tẹ́ pé wọ́n ń gbé, ó dẹ̀ ló ń ba ẹ̀dẹ̀ ló ń ba ẹ̀dẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀? Mo dẹ̀ sure pé lady yẹn nìkan kọ́. Ẹ jẹ́ kí n sọ fún yín, kò sẹ́ni tó fi owó ẹkún
tó fi rẹjà ẹ̀wẹ̀ ní bẹ́ẹ̀ ni.
Kò sí ẹni tó fi owó ẹkún tó fi rọjà ẹ̀rín rí. Ó wò ó lè pẹ́ tó bá ráwọn wòlíì tó purọ́ fún ẹ, ah, you go scot free, you ṣe kinní kan. Ọ̀gbẹ́ni, you cannot go scot free. Everything is actually waiting for you.
Alhaji Bugatti.
Ṣọwárí ibi tó máa lágbára dé, ibi tó máa burú dé láyé, òun ni pé nígbà tó bá máa padà wá ṣẹlẹ̀ sínú ẹbí ẹ̀, tó ṣẹlẹ̀ síyàwó ẹ̀, tó ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀, ó wà ní lọ́dún ìrànlọ́wọ́ tó máa dìde fún wọn. Ibẹ̀ lọ́lọ́wọ́ àti wọn rán ẹ létí pé ṣó rántí, ṣó rántí, ṣó rántí iye àwọn èèyàn tó fìyà jẹ, tí wọ́n dáwó fún láti dìde kúrò nínú àkéte àìsàn? Do you even know what is called sickness? Èmi yìí, mo ti sick, ọ̀tá mi ti sick lójú kú ní LUTH, tí LUTH ti ráìsì ní ọ̀sán tó ti believe pé mo máa kú ní ẹnu ọ̀nà LUTH yẹn. Ọlọ́run nìkan ló dá padà. So ẹni tó bá ti wà ní stage yìí, ó máa mọ mí ní àìsàn. Ìwọ wá gba owó, ó wá ń kó, ó wá ń nà. Wáyé tó ṣe máa sọ fún àwọn èèyàn bí wọ́n ṣe ń dáwó pé ẹ jọ̀ọ́ o, ẹ fowó logistic sí o, a máa gbé bọ́ọ̀sì lọ o, a máa ṣe kinní kan o, àwọn worker a máa fún ọ lówó o. Jọ má bínú, oúnjẹ tẹ̀ ṣe wá ń dá ní every Sunday tẹ́ ẹ̀ ṣe lẹ̀ fi sọ, ta ló rán yín iṣẹ́? Ta ló rán yín iṣẹ́ láti fi òun fi oúnjẹ, òun fi entice nǹkan máa bọ̀?
Wọ́n máa bọ̀ níjọ́ Sunday Sunday.
Ẹ má bọ̀ wá, òun wá ń lò wọ́n, òun wá ń lò wọ́n, òun wá ń lò wọ́n, òun fún wọn ṣe fídíò. Tó bá tó fún wọn ṣe fídíò, ìwọ ló máa ṣe fídíò, ìwọ náà ló máa padà lọ bá wọn pé kán fún ẹ lówó yẹn padà. Gabriel, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Tí ènìyàn kò bá mú, Ọlọ́run á mú. Bí ènìyàn ò bá mú, Ọlọ́run máa mú. Ẹ lọ ṣe jẹ́jẹ́, ẹ gbéjẹ́ forí, fi owó ẹkún ẹ má fi rọjò ẹ̀rín. Ìgbẹ̀yìn ò kí ń da, ìgbẹ̀yìn ẹ̀ kò kí ń da. Má ra ìbànújẹ́ lẹ̀ fáwọn ọmọ ẹ̀.
Má ra ìbànújẹ́ ọjọ́ ọ̀lálẹ̀ fún àwọn ọmọ ẹ̀ débi kí wọ́n máa padà máa gbé ẹ ṣépè. Àìmọye àwọn ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé àwọn ọmọ wọn gbé wọn ṣépè léni. Àìmọye ọ̀gá ọlọ́pàá táwọn ọmọ wọn gbé wọn ṣépè léni torí ẹ ti dàrí àjò wọn rú because of greediness, because of greediness. Ẹ wá rí àwọn èèyàn lórí òkè, wọ́n máa gbàdúrà ogun ran, ègún ran, ègún kinní kan. Wọn ò ní mọ̀ pé ẹ̀yìn yìí, àwọn bàbá wọn, àwọn ìyá wọn ló fa ègún sórí wọn. Wọn ò ní mọ̀ pé ilẹ̀ fọ ègún sílẹ̀. Ṣé ọmọ tó wà nílẹ̀ tó ní àwọn àìmọye èèyàn tó dẹ̀ ti ṣòro pé tí wọ́n bá tiẹ̀ bẹ̀rẹ̀ rí ṣòro pé ṣẹ̀dá wọn lè súre fún ẹ.
Ó máa le.
Ṣòro pé ṣẹ̀dá wọn lè súre fún ẹ, kò lè súre fún ẹ. Ègún wo tí ò bá, tí wọ́n bá lanu, tí wọ́n bá sọ fún ẹ rárá rárá, ó ti ra ègún lẹ̀ fún àwọn ọmọ ẹ. Àdẹ̀fí kò dẹ̀ túbá. The only way tó dẹ̀ fi lè túbá ni orí social media tó ti bẹ̀rẹ̀ yẹn náà. Swallow your pride, come back to that social media and apologize.
Ah, sorry, mo fẹ́ clap fún yín ni, sorry. All right.
Swallow your pride, come back to that social media and apologize. Tell them that this is it, this is it, this is it. Ọlọ́run nìkan lọ́bọ ní aláforíjì, Ọlọ́run máa foríjì ẹ̀. Bọ̀ kó wá bá yé àwọn ọmọ ẹ̀jẹ̀ lọ́la. Sórí ìyàwó ẹ̀yẹ̀ gan tó sì dúró tí ẹ̀ gan, ó try. Àfi kó tètè bẹ̀rẹ̀ sí ni máa gbàdúrà. Kó sọ bàtẹ́ àdúrà ní níbi tí bàtẹ́ àdúrà ti ń dáhùn. Tèmi ò jù yẹn lọ àtijọ́ kẹ́ o.
Ẹ ṣé gan ni.
That's my own contribution.
God bless you. Let me quickly say something before Mr. Bugatti speaks or any other person speaks, please. Ẹ bá mi mute Mr. Bugatti. Thank you so much. I really appreciate your own opinion on this, and thank you for being open, because you know that my platform is not a platform where I will sọ pé mo ń jẹyàn kan. I like it when you are blunt and truthful, being unbiased. Sincerely, when I said yesterday that I'm not contributing money on my platform, only reason, ṣe understand? But mo mọ̀ pé àwọn tèmi kan wọn understand. Mo dẹ̀ sọ pé mo máa bá wọn sọ later, but mi ò ráyè látàárọ̀. Mo ṣe close ní bí around 5:30 kí n tó bọ́ta, so mo kàn ń rí àwọn snippet àwọn kìíní wọn yẹn díẹ̀ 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 ní, kò yẹ pé bóyá mo really watch show yẹn. But with what you have said, I can imagine how Ronke spoke there, and that's all. Thank you, sis. Mo imagine bí Ronke ṣe sọ̀rọ̀, because mo mọ̀ pé òun náà mọ̀rọ̀ sọ dáadáa. I understand when it comes to ṣẹmọ̀ gbà míì, ó máa ń ní nǹkan téèyàn tiẹ̀ máa sọ tó máa fi táwọn èèyàn máa fi sọ pé, "Ah, eléyìí mo re ṣe get." So thank you, I appreciate you, and I hope, Ronke, wherever you are, if you get to see this video, it's not because of today, nítorí ọjọ́ iwájú. Ṣọ pé ọ̀rọ̀ o mọ̀rọ̀ sọ yìí náà ló kọ́kọ́ fẹ́ kó bá ìyá àbèjì nígbà yẹn, ta fi di ẹni tó ń bẹ daddy, ta sọ daddy di daddy, ta sọ ọmọ tí mo lè bí nínú, tí mo tiẹ̀ ti bí nínú, torí first born mi gan jù lọ, tí mò ń pè ní daddy, nítorí ọ̀rọ̀ ẹnu ẹ̀ náà ni táwọn èèyàn náà dẹ̀ fi mú dání nígbà yẹn, tẹ́ bá rántí, because nígbà yẹn náà ẹjọ́ tó rò ní pé ó kàn dá yín jókòó síbi kan wọn bóyá sọ. So you need to learn how to talk nítorí ọjọ́ iwájú. I'm sure bóyá bó ṣe sọ̀rọ̀ yẹn gan làwọn Akeem ṣe ní 3 million ní kẹdá fáwọn people yìí, because I know if àwọn Akeem fẹ́ ṣe dáadáa gan, wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ. I'm 100% sure, but ó máa ní reason wọ́n á kàn fi wò pé, ah, ṣáwọn ilé ìfẹ́ máa take wa for granted ni. So well, thank you. And for you, Àgbàlá Gabriel, ẹ ti gbọ́ nǹkan tó sọ yẹn. Gbogbo èèyàn ní, in fact, 95% of people are against you as we speak, and no matter what, gbogbo ẹ̀yin kẹ́ni tẹ́ bá tún lọ ń dáwó fún Àgbàlá Gabriel after gbogbo nǹkan tó ṣe yìí, á jẹ́ pé ẹ̀ mọ̀ tẹ́ fẹ́ fowó ṣe, á jẹ́ pé ẹ̀ kì í sọ̀dá mẹ́wàá, á jẹ́ pé torí ẹ̀ lọ́lọ́run ṣe gbé kòtò ayẹlẹ yìí lọ́wọ́, because it's not nice. No, gbogbo akọ́là ń sọ ìdá mẹ́wàá lọ tó èmi náà kì í sọ kí n má parọ́, mo parọ́ kù kì í sọ, but ẹ wà careful, lọ ṣe nǹkan tó yẹ kó ṣe torí Ọlọ́run ọba. Gbogbo àwọn ẹni ẹlẹ́ni tó fìyà jẹ, tó fowó orí wọn gba owó, ó rò pé gbogbo nǹkan tó ní kó gbọ́ Ọlọ́run níṣẹ́jú kan láti gbà lọ́wọ́ ẹ̀, nǹkan tó fọ èrú kójọ. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe charity, tẹ̀ fi ń pé tẹ̀ ń fọ èrú kójọ, you understand? It's not nice, because àwọn tó bá ní sincere heart láti ṣe nǹkan, ẹ̀ ń fa ìrẹ̀wẹ̀sì sí wọn lọ́kàn ni, kò dáa. Ẹ ṣé gan ni, sis, I really appreciate you. Ṣé Mr. Bugatti ló kù?
Good evening, madam.
Alhaji, ẹ káalẹ́ sà o.
Ẹ kálẹ́.
Ẹ ta ló fẹ́ sọ̀rọ̀?
Ẹ kálẹ́.
Mr. Kazeem, ẹ káalẹ́ sà.
Ẹ mo fẹ́ sọ̀rọ̀.
Yes sir, ẹ go on, sir.
Ẹ kálẹ́. Inú mi dùn pé mo join program yìí lẹ́yìn. Mo ti ń wá ọjọ́ náà báyìí. Normally, this accusation fún Àgbàlá Gabriel, so ó bá fún máa mi for past 4 days now, kan tó ń trend ní social media. Tí èèyàn méjì, èèyàn mẹ́ta, èèyàn mẹ́rin, èèyàn márùn-ún, èèyàn mẹ́fà tó bá ń pè hàn lólè, olè náà ló ń jẹ́. No matter how it looks like. Sexual accusation wọ́n ti fi kàn máa yìí náà and so many atrocities tó ti commit in the name of NGO and charity and some other things like that. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tribalism or what. We are Yorùbá. Yorùbá ẹgbẹ́ wa náà.
Ẹ má bínú, ẹ yọ̀ǹda mi, máa padà wá.
Ok, ẹ má lọ, ẹ má lọ.
Okay. Yorùbá ẹgbẹ́ wa náà ni, àwa sì jù lọ by age. According to them, say the guy was just 32 years or whatever, 33, àti ẹ sọ̀rọ̀ age yẹn sí. So nǹkan tó fi ń ba Yorùbá jẹ́ náà nígboro ni. Ẹ̀yin náà wò kí wọ́n máa fi the name of Bible kó máa fi So many years now.
Ó máa fi gbá àwọn èèyàn.
Kó máa fi kó wọn lómi ọbẹ̀ jẹ́. Ó tún wá lọ múlé sí Ìbàdàn bẹ́ẹ̀, wọ́n nínú gbó níbẹ̀. And meanwhile, tó bá fẹ́ ṣe nǹkan fáwọn èèyàn, wàá ṣe nǹkan fáwọn èèyàn ní ti ọkàn tó mọ́. Àwọn èèyàn fẹ́ kọ́lé, wọ́n á donate fún pé wọ́n fẹ́ kọ́lé, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀, wọ́n á ní kó wọ́n kọ́lé sínú gbóǹbẹ̀ yẹn náà, pé inú bẹ́ẹ̀, inú church yẹn náà máa ra lẹ̀ sí, which is very wrong. Why tó fi máa jẹ́ pé ní the same church yẹn náà la sọ pé kó máa ra lẹ̀ sí, òtún ní gbé wọlé fún un? One woman, girl kan tó ní Mariam tó náà fún ní.
Ẹ wọ́n sọ wọ́n ní bọ̀bọ̀ kan náà gbá àwọn èèyàn lórí social media lọ́ra yìí.
So Mariam náà wá sí platform ọkọ àwọn single ladies wúzẹ̀ bọ́yọ̀ jẹta náà ni òun náà sọ nípa Àgbàlá Gabriel ẹ̀.
Oh, okay, another person.
tó ń lọ bẹ̀. So ó lóun gba 6 meter, ó ní 6 meter gbà lọ́wọ́ òun níbi táyà yìí náà ni, the same táyà yìí náà náà máa táyà servicing of vehicle and some other
Ok, yẹn lọ sí ra táyà bẹ́ẹ̀ náà.
I'm telling you now.
Ay, Jésù.
Ó ní nǹkan tó bọ̀ lọlé is fifty something thousand naira out of six point something million tó ń donate fún ní ọjọ́ tó lọ síbẹ̀. Ó ní idea ló fi kúrò ń bẹ̀. Now, nígbà tá everybody kàn wá sí platform tó ń open mind, because kò lè open mind ẹ̀ is all this while ẹ̀yẹ̀ ń já. Ó mọ̀ pé ó lè, but everybody sọ mind ẹ̀. Òun náà ni pé this is the time tó náà máa sọ mind now. Ó dẹ̀ give evidence pẹ̀lú backup ẹ̀, gbogbo bó ṣe send owó ẹ̀ ní orúkọ ẹ̀. Ó ló mọ̀ to send owó ẹ̀ ní same account sí Gabriel ẹ̀, bó ṣe ń tax on ọjọ́ one point something million. It's unfair. Tó bá fẹ́ gba pàṣẹ, wàá sọ pé percentage ló fẹ́ gbà, maybe 10% or 20% at the end of the day. But nǹkan tèmi tó kàn ń dùn èmi ni pé in the name of God tó pa country wa, Nigeria wa, in the name of God yìí náà ló pa wá. Tó bá gbé western world, irú nǹkan tí máa ń ṣe tí gbogbo akọ̀ fọwọ́ bò yìí náà kò lè rí bẹ́ẹ̀.
Láíláí.
Kó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Ẹ lọ wo R. Kelly ní Yankee, àwọn R. Kelly, àwọn popstar. R. Kelly ó ju Marshall lọ, olórin olúwayé ní Nàìjíríà bíbá is worldwide. Kelly, many of them like that, wọ́n wà ní jail or because of a sexual accusation. Òyìnbó kì í fọwọ́ bò nǹkan kan, tó bá máa fọwọ́ bò, ó sì máa yọ. When people came out don testify against Kelly ní court, wọ́n jail ẹ̀ 20 year life imprisonment. But all because of personality and some other things ní country yìí, a máa fi ọwọ́ bo jẹ̀gẹ̀dẹ̀ mọ́lẹ̀.
Ìwà ìbàjẹ́.
Nobody cares. All because of what? Pé ọmọ ọlọ́pàá, ọmọ nǹkan báyìí, ọmọ lágbájá, why are you backing it up? Gbogbo many social media for past 4 days, people are just talking rubbish. Wọ́n tún back it up pé ọmọ ẹni lè ṣe kinní kan, tó ń ṣe kinní kan because of what? Ṣé torí pé ó ti jẹ́ Yorùbá, ọ̀rọ̀ ti jẹ́ èèyàn tiwa, wọ́n máa tún wá bú wa nígboro. Ẹ tó yẹ ká máa wò níwájú pé èèyàn gidi lélẹ́yìí, èèyàn gidi rèé.
Ó present ara ẹ̀ bí èèyàn.
Die court without age. O tún wá jump sórí àwọn actor, actress, o tún jump sórí wọn, o play gbogbo wọn because of what? Gbogbo millions tó ti make, wọn náà dà, òun náà dà. Ṣé ìkẹyìn ni wọ́n máa ń rò?
But you see, according to that mama tó sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀, èmi náà máa yí post ẹ̀ lọ́la torí èmi náà content creator lèmi náà mi à dey do something like that náà. So èmi náà ṣì máa post.
À follow yín.
sọ Sí máa mi kí sister ẹ̀gbọ́n gidi tó gbọ́ lẹ́nu ọ̀ tí ò bá wá sórí social media or TV or any station, kó dé apologize, kó accept fate ẹ̀ pé okay, òun ṣe nǹkan.
Kó dẹ̀ kó sí lọ, kó yé ṣe, kó ló kó má ṣe charity irọ́ mọ́. Ó ti cast already anyway.
Nǹkan tó wọn fi máa dáríjì ní ẹ̀bọ̀n tó bá sì continue pé kò sọ tòótọ́, kò sọ tòótọ́, tó dẹ̀ ń fi ọ̀rọ̀ Bible, tó fi Bible tó fi ń jẹun, tó sọ tòótọ́ fún ọmọ Nàìjíríà, ìyá yìí máa jẹ́. There's one woman náà tó wọlé lọ́jọ́, ó lóun mọ̀ bó ṣe, ó lóun mọ̀ ìyàwó ẹ̀, ó lóun mọ̀ gbogbo family ẹ̀, ó ní òun àwọn jọ ń gbé right from time ni. Ìyàwó ẹ̀ many times gan ló máa ń nà.
Mo gbọ́ yẹn náà, can you imagine?
Ó dẹ̀ búra sí i. Ó ló máa ń nà ìyàwó ẹ̀ pé ẹ máa wo woman ẹ̀ gan, looking at that woman, ẹ máa mọ̀ pójú ẹ̀ gentle. Ó ní many things ló ń pa mọ́ra tí ò lè sọ. Ó ní àmọ́ ẹ̀ṣẹ̀ báwọn èèyàn ti wá pé ó fẹ́ lè lóyún, ó fẹ́ lè lóyún and many things. So ìyá normal woman yẹn náà kò lè sọ̀rọ̀ many things nípa ẹ̀. O iṣó kinní kan ni àmúmọ́ra ni.
Àmúmọ́ra ni. inú ẹ̀kún.
So ó máa mú many things mọ́ra ẹ̀, kò ní choice bó ṣe wà ẹ̀, bó ṣe máa lò gbá tiẹ̀ lọ nìyẹn tó wọn ló máa ń kó láyà jẹ ni. So now, ṣé mo pé tí nǹkan bá ṣẹlẹ̀, tó bá ti rí pé tí ó bá ṣe pé ọkọ àwọn single mother yìí tó gbé program yìí jáde, tó gbé jáde lọ́jọ́ yẹn, tó jẹ́ pé Ẹ wá wo bó ṣe trend, bó ṣe trend, gbogbo àwọn wá ń jáde, gbogbo àwọn tí ó lè sọ̀rọ̀ for many years, ó kàn keep it like that.
Táṣìírí ẹ̀ fi tú.
Marian now, ìyẹn ó ṣẹlẹ̀ sí ní 2024. Títí ẹ̀ 6 meter ẹ̀ 6 meter ẹ̀ 2024, àwọn èèyàn advice ẹ̀ pé kó ṣe fídíò. No, ayé ẹ̀ ń já. Ó ní no, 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 ò lè ṣe fídíò ń gbà ẹ pé kó má lọ spiritually and Ó lè ṣẹlẹ̀, kó má lọ attack ẹ̀, kó má lọ ṣe mẹ́ni, but ìgbà tó rí pa boldly people are coming out.
Má lọ attack òun. Òun náà lè jáde.
Many àwọn èèyàn ní orí ọ̀fẹ́. Ṣé rí, kò yẹ kí wọ́n máa dẹnu, kò yẹ kí wọ́n máa di ẹnu ní country. Nǹkan tó pa wá nìyẹn pé daddy, daddy, olúwa wa, olúwa, ah, ah.
Olúwa mi nídìí owó, olúwa mi broke ni, wọ́n ń yáwó.
Olúwa lówó. Ṣẹ́rí woman ẹ̀ máa ń mo follow woman ẹ̀ náà, woman tó ní spanner stuff tó ń dáwọ́ fún yìí just some reason ní Facebook for some year, for some days now.
Kejì, kejì.
Mo ṣàrìbọn yẹn máa ń gbé káàkiri nínú church ẹ̀. Èmi náà máa ń observe Gabriel, mo wojú ẹ̀ pé this man is not like before. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Wọ́n tì tí mo wá wà ní ọkọ àwọn single mother ẹ̀ ní ọjọ́ ẹ̀, mo wà látàárọ̀ sílẹ̀, àjọṣe program ẹ̀, àjọ wà ní. Mo wá wò pé wow, ṣé orúkọ báyìí lè ṣẹlẹ̀ ṣá? Ọ̀ǹtí táwọn náà wá ń wá sí platform ẹ̀, ọkọ àwọn single mother tó ń testify, tó ń sọ many things. Eléyìí tó jẹ́ tó lọ bá lóòótọ́ náà, tó ní kò sá lè bọ́ woman tó lọ bá lóòótọ́ ẹ̀, ó ṣe pé ó ní tó bá parọ́ mọ́ kó jẹ́ báyìí. Gbogbo àjọ wà ní program lọ́jọ́ ẹ̀ ni. Ó ní tóun bá parọ́ mọ́ kí nǹkan báyìí ṣòun, bó ṣe wọnú lé, bó ṣe ṣe gbogbo ẹ̀. Ẹ wò, many things dey happen ní country tàwa, so kò yẹ ká máa fọwọ́ bo nǹkan láburú, nǹkan burúkú, ká máa fọwọ́ bo mọ́lẹ̀, even tí tó bá corrupt lókè, táwọn politician gbogbo tó bá corrupt, but àwọn èèyàn tá à ń wò aṣojíṣẹ́ Ọlọ́run yìí, kò yẹ ká máa fi nǹkan báyìí ká máa bò mọ́lẹ̀. But who want to come out pé wọ́n fẹ́ arrest ẹ̀, àbọ̀ fẹ́ gbé wọn, ara ìbẹ̀rù inú ọ̀ ni, kò ju nǹkan tó ń gbé lọ́nà, ara ìbẹ̀rù inú ọ̀ ni. So kò yẹ kó máa rí báyìí. Wọ́n ní gbogbo wa, we need to come together, one voice on ní social media, if not because of the black app, tó bá ṣe pé trend of the black app tó jẹ́ kí gbogbo àṣírí ìtú, tó bá gbé radio station. There's one time na nígbà tí Muyideen ẹ̀ tí máa ti Ìbàdàn yìí gbẹnu sí mic ẹ̀, ó ṣàpè.
Bẹ́ẹ̀ ni.
Everybody wò pé bóyá ń
Ó ń jealous ẹ̀ ni, wọ́n ló ti ń jealous ẹ̀ ni.
Wọ́n blame Muyideen, wọ́n blame Muyideen pé no, this one is ó ti mental, pé ó ti melt, pé his own reason like woman being. But boy ẹ̀, nǹkan tó ń dùn lọ́kàn, people don't even know, they don't observe. Every blessed day this guy always cry, shed tears. But ọmọ nǹkan tó ń dùn lọ́kàn pé man, there's something hidden tó jẹ́ pé kò expose síta, with a little one tó expose gan, ó ní kó sáfi sọ́kọ̀ ni. But now everything ti ó ti wá Ṣé kò jàre?
Ti cast.
Many people ló apologize lọ látọ̀dọ̀ ẹ̀ sìn pé àwọn tó ti sọ̀rọ̀ burúkú ń sìn.
So yeah, those are the things. Nígbà tí màá gbẹnu sí Mike ẹfẹ gbọ́n, wọ́n wò pé bóyá jọ wà ní Ìbàdàn kan náà ni ẹ filẹ̀ ẹgbà kan ẹ bóyá ń jẹ. So ṣé mo wọ́n ní nǹkan àṣepamọ́ àbí kí ni Yorùbá máa ń sọ? Mo ti gbàgbé òwe ẹ̀ jàre.
Àṣepamọ́ ló wà, kò sí àṣekínní kò sí kan náà ní wá nínú Yorùbá.
Níwájú Ọlọ́run.
Ẹ ṣé gan sir.
Ọlọ́run òun gbọ̀ngàn lọ́ba tó yẹ pé ẹ máa sọ. Ẹ ṣé gan.
Thank you so much. God bless you, sir. Thank you, sir. Next person. Ẹ jọ̀ọ́, torí mi ní pẹ́ next. User.
Hello, Àǹtí Àjọkẹ́.
Ẹ kálẹ́ mà, ṣe wà ókè mà?
Yes, ma. A kú ojoojúmọ́.
Yes, ma.
Ẹ ṣe lady kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó lo stupid words fún Ronke, which is unacceptable. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ronke ní kì í ṣọmọdé.
Kí ló sọ? Kí ló sọ fún? Wait here, wọ́n ti lọ.
Lady yẹn ti bọ́lẹ̀. Ó ní, "Ronke, you are stupid." No, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọmọ mẹ́ta kú lọ́wọ́ èèyàn, ẹ̀gbọ́n ẹ̀ tún kú. Àbá ẹ jẹ́ ká gbà pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ẹ jẹ́ ká gbà fọlọ́run pé bóyá bọ́lọ́run ṣe fẹ́ ni, Bóyá èṣù ló dẹ̀ ṣe tiẹ̀ ni.
Àmúwá Ọlọ́run.
Lóòótọ́, kò sẹ́ni tó gbogbo akọ́là mọ̀rọ̀ sọ.
Bẹ́ẹ̀ ni mà.
Bẹ́lòmíì ṣe rí òun ni ọ̀rọ̀ ẹnu ẹ̀, kì í ṣe kó fi ṣèkà. Tí ò bá wo Rónkẹ́
Ẹ pé mo sọ, mo ní kò mọ̀rọ̀ sọ, kò mọ̀rọ̀ sọ.
Bẹ́ẹ̀ ni. Ok, for example, kéèyàn wà Akíìmù, Akíìmù náà pèdè kan fún un pé àṣẹ mọ̀ pé kinní kan, ẹ ti ń lọ 50, ẹ má ṣe kinní kan, which is that is an abusive language. Bẹ́ẹ̀ tí wàá ti di pé èèyàn wá síta báyìí, ẹ̀gbin máa jẹ èèyàn, èèyàn ò ní choice, èèyàn máa gbà á ni. Kọ́kọ́ tèmi tiẹ̀ ṣe wá ni pé Kàrímọ́ tó máa ń wà lórí kí náà ń pè yìí, ẹ̀gbọ́n ìyàwó Mohbad, mo wà lọ́dọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan, ó dẹ̀ sọ nǹkan kan. So kíní yẹn mo ti wá sọ pé màá wọ́rí live, tẹ bá ti ṣe live, màá wá sọ pé.
Má ṣáìdì tí mò ń ṣe là á so mo fẹ́ lé mi kúrò life tí mò ń ṣe lọ́wọ́ mi.
Ọ mọ̀ pé àwọn sọ̀rọ̀, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ yín lọ́wọ́.
Bóyá kẹ́ mute.
Mo ti mute wọn, mo ti mute wọn.
Wá sọ wá ní
Mo fẹ́ ṣe tèmi lẹ́nu.
Bóyá due to nurse àbí nǹkan kan tó ń ṣe l'Amẹ́ríkà, wá ní òun bóun ṣe rò ó, kò ṣe pé dandan kó gbà ó, pé òun ò ṣe gbé màmá lọ sí people's home, kó máa lọ san owó, bóyá lóṣooṣù, bóyá ọdún ló ń sanwó yẹn, kó dẹ̀ gba èèyàn tó máa máa wo màmá yẹn ń bẹ̀, tó máa máa tọ́jú wọn, tí màmá máa máa ní activities tí màmá ń ṣe níbẹ̀ pẹ̀lú àwọn èèyàn, tó máa máa kó wọn ṣeré, pàtẹ́wọ́, bóyá nú ọgbà, wọ́n rẹ́rìn-ín, kán sọ̀rọ̀ tùnú fúnra wọn, àwọn àgbàlagbà ẹgbẹ́ wọn, tó dẹ̀ jẹ́ pé ilé tí Rónkẹ́ bá máa gbà, kó jẹ́ pé ní àbá ibẹ̀ yẹn ni, so that Rónkẹ́ á lè jáde lọ ṣiṣẹ́. Kò ní sí pé màmá ń disturb ẹ̀, kò ní sí pé àwọn ọmọ màmá fẹ́ rán àwọn ọmọ ẹ̀ iṣẹ́, káwọn ọmọ gan máa jágbe mọ́ màmá, àbí kí Rónkẹ́ dé káwọn ọmọ rojọ́ fún kó ní ẹ ti dà àwọn ọmọ òun láàmú jù, ẹ ti ṣe kíní kan jù, ẹ ti ṣe gbá jù. Ipe nǹkan tóun rò ní o pé bóyá ṣiṣẹ́ tóun ṣe o, ipe kò bá better kan lọ gbé màmá sí people's home, àwọn tó jẹ́ àwọn wọ́n ti ń ṣe náà Nàìjíríà.
Home. Ẹ ó ti wà Naija sí náà, mo ti rí.
Ẹ̀hẹ́n. Ó lóun á ó ní kò bá jẹ́ pé 50,000 ló ń san fún wọn lóṣooṣù, àwọn èèyàn wọn máa tọ́jú wọn ń bẹ̀, àwọn health care náà á tún máa wábẹ̀ wá máa wo gbogbo ohun tó bá ń ṣe wọ́n lágọ̀ọ́ ara. Gbà tó wá sọ̀rọ̀ yẹn, mo ní, "Ah, ọ̀rọ̀ olùdẹ sọ o."
Ó make sense really.
Mo ní ká ní pé mo rí bí wọlé sí ọ̀dọ̀ màmá lánàá ni. Mo ní ó lóun wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ìsàlẹ̀ lòun àwọn kàn ń wò ní. Mo ní ó bá ti gòkè kó sọ̀rọ̀. Mo lọ́rọ̀ tó sọ yìí, ó make sense. Mo wá ní màá wá síbi báyìí wá sọ pé bóyá tí wọ́n bá tún gbọ́ ó, nítorí 3 million tó bá ní wọ́n sanwó ọdún kan àbí méjì, ìgbà wo lowó ò ní tán? 3 million jámọ́ nǹkan kan mọ́ Nàìjíríà.
It's true, it's true.
Bíi 3 kọ́bọ̀ ló jẹ́ bẹ́ẹ̀. Tí màmá yẹn bá wà ń bẹ̀, tí Rónkẹ́ ń yà láàárọ̀ àbọ̀sùn àbálẹ̀, tó bá ń ti bí ọjà tiẹ̀ bọ̀, á yọjú wo mọ́mì ẹ̀ ń bẹ̀, á bá wọn ṣeré, á kúrò ń bẹ̀. Àwọn tó bá dẹ̀ ti di pé ìyá àbíjì aráyé lè ní ẹ ẹ Kàrímọ́ ní ẹlòmíì lè wá kí àwọn èèyàn ẹbẹ kan ní ẹ màmá, ẹ̀yin lẹ ń dá wa lára yá ńgbà táwa kékeré, kó tún fún màmá ní nǹkan bẹ̀, kó gba ẹnìkan tó yẹ pé lára àwọn tó ń tọ́jú wọn bẹ̀ náà, pé ó tiẹ̀ jẹ́ celebrity lásán, èèyàn méjì mẹ́ta lè máa dùn ìyá yẹn tọ́jú ń bẹ̀ pé ẹ màmá lágbájá, Àǹtí Folúkẹ́ náà máa wábẹ̀, wọ́n máa wá wò wọ́n.
Thank you, give chance.
Àìmọye èèyàn náà máa wábẹ̀, wọ́n máa wá wò wọ́n. Pé irú owó tí màá yẹn sọ pé òun máa máa fún wọn lóṣooṣù yẹn, wọ́n lè fi máa sanwó ibi ibẹ̀ yẹn fún wọn. Ó máa dàbí ilé náà ni. Ìjọ tí Rónkẹ́ bá ráyè, ó lè fi mọ́tò wá gbé wọn, kó kàn gbé wọn ṣeré jáde, kó dẹ̀ dá wọn padà. Dání pé kó jẹ́ pé ọrùn ẹ̀ ló máa wà tó jọ máa wà nílé pé Kàrímọ́ ní the same thing náà ni, and it's true, the same thing náà ni kìíní yẹn máa já sí. Màmá yẹn kò máa dá wà nílé náà ni.
It's a very good idea for real. Mommy, thank you so much. And I really appreciate this submission. Ìyá Ìbejì Ọmọ Aráyé, what's the daughter's name?
Ronke.
Ronke and Foluke. I can get in touch with Foluke to sell the idea to Foluke so that I'm more. Yeah,
Yes.
Jẹ́ n wo phone mi.
So that èèyàn tó bá máa lọ wò wọ́n á lọ máa wò wọ́n bẹ̀. Rónkẹ́ á gbalé on behalf of mummy ẹ̀ náà nílé gbígbà. Kò ní sí wípé ó máa rí nǹkan kan tó fẹ́ fi kẹ́wọ́ pé màmá ni ò jẹ́ kóun jáde, màmá ni ò jẹ́ kóun ríbi tòun gbà lọ. Òun náà fẹ́ níbi tiẹ̀ tó fẹ́ lọ. Òun náà fẹ́ ní nice time tiẹ̀ pẹ̀lú àwọn èèyàn. Á fẹ́ jáde torí àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀gbọ́n ẹ̀ tó kú náà wà ń bẹ̀. Kì í ṣe Rónkẹ́ nìkan ló ní gbogbo ọmọ tó wà nínú ilé yẹn. Bóyá ẹyọ kan bí méjì ní tiẹ̀ ń bẹ̀. So kí wọ́n try, Kàrímọ́ ní kó try láti lọ wo ibi tó bá dáa tó máa gbé màmá yẹn sí, tó jẹ́ ibi tó neat, tó máa fi kámẹ́rà síbẹ̀, tó kámẹ́rà yẹn dẹ̀ máa wà lórí fóònù ẹ̀, á máa wo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ńbẹ̀. Á máa lẹ́ni tóun náà máa fún ní tip, ẹjọ́ máa bá mi tọ́jú màmá mi. Irú àwọn tó bá wá fún health kìíní ńbẹ̀, àwọn dókítà náà á rí wọn, torí gbogbo ẹ̀ ló ti máa ṣe papọ̀. Wọ́n máa rí wọn, wọ́n máa fún wọn lóògùn ní time to time, wọ́n máa rí ibi ṣeré, wọ́n máa sọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn bẹ̀, ara wọn náà á tún máa yá. Ìgbé so Kàrímọ́ lòun ò fẹ́ kó jẹ́ pé màmá yẹn ni Rónkẹ́ máa fi kẹ́wọ́ tí òfin ní ríbi lọ. So kán gbé màmá yẹn lọ síbẹ̀, kí màmá wà bẹ́ẹ̀, káwọn ọmọ ẹ̀ náà máa lọ wò, kóun náà ló máa wo màmá, ó ríbi jáde tiẹ̀ ṣe lé ayé tiẹ̀. So submission mi nìyẹn.
Thank you. Mo ti ń send message àti ń communicate by. Ẹ ṣé gan ma.
Mi reach sí wọn kẹ́ sọ.
Thank you, ma.
Ah, ẹ kú àpérò gbogbo ilé o. Ẹ kí n kàn tẹ̀lé kọ́ bẹ̀rẹ̀ lórí nǹkan tí alága sọ fún lẹ́ẹ̀kan. It's a very good idea, but gbogbo àgbàlagbà kọ́ ló ń ṣe dáadáa ní nursing home.
Nínú home.
Yes, gbogbo àgbàlagbà kọ́. Wọ́n fi ìlú òyìnbó láìkì yẹn, òótọ́ ni. But from my experience over 20 years ní bíbá yìí, àwọn àgbàlagbà míì gan wọ́n bá gbé wá sí nursing home, ó lè ṣì máa rìn nígbà kan gbé dé. Tẹ bá máa fi fún ní 6 months, ó máa padà di bedridden ni. Not all of them do well. Bí for example, tí wọ́n á sọ pé mo máa gbé ìyá mi lọ nursing home, ó dà pé mo ti sign death warrant ẹ̀.
Kí lẹ wí? Ah, gbọ́.
Bíi pé mo fẹ́ gbé ìyá mi lọ sí nursing home, àfi bí ẹni pé mo fẹ́ sign death warrant fún màmá àti mi nìyẹn. Gbogbo àgbàlagbà kan ló ń ṣe dáadáa ní nursing home. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Tó bá yẹ pé bí nursing home gan ni màmá yẹn wà tí ò rí ọmọ, màmá tí yẹ pé ọmọ kan ṣo ló kù, gbogbo alágbàdà gbàdúrà kò ká dàgbà ká dògbò bọ̀ ká máa fojú sunkún ọmọ. Màmá ilé ti fojú sunkún ọmọ.
Folúkẹ́ ti dáhùn, ó ní kò lè work, and she said she might join, she will join me, but èmi máa kúrò níbí by very soon. Ó ní kò lè work.
Màmá yìí ti fojú sunkún ọmọ rí mà. So ẹyọ kan ṣoṣo tó ń rí yẹn, ó pè é kó máa rí lójoojúmọ́ bó ṣe ń rí.
Èmi náà, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn pé kò lè work.
Kò lè work, kò lè work. Mọ́sọ̀ nursing home kò cheap tó bẹ ṣe rò yẹn. It's not, kò cheap tó yẹn, because àwọn tó ṣí nursing home, wọn ò ṣí not for profit o, wọn ò ṣe Daniel Àbágbàlá.
It's not a good idea.
Wọ́n máa sọ, wọ́n máa láti orí owó ná dé owó staff, wọ́n máa gbà á pé at the end of the day, èlò náà fún wọn? Ọmọ 3 million, 3 million ẹnì tán láàrin 6 months, láàrin 3 months gan. Tó tí wọ́n bá lọ gbé lórí pé ẹ wọ́n jẹ́ celebrity, àwọn kan lè wá kí wọn akọ́ fún wọn lówó. No, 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 no. That's not even the purpose of pé èèyàn gbé arúgbó ẹ̀ lọ sí nursing home. Àwọn tó dá, for example, ń sìn bí àwọn tó ń gbogbo àwọn ọmọ wọn ti wà ń lo òyìnbó, bóyá ọkọ ti kú, ó wá kú màmá nìkan, kò sẹ́ni tó lè tọ́jú wọn. Wọ́n wò pé bóyá àwọn ọmọ ọ̀dọ́ tó ń gbà fún wọn, wọ́n máa treat wọn yes bóyá. And àwọn yẹn máa ti pa ọkàn wọn pọ̀ pé okay, Ilé ló lọ tààrà anytime tó bá pè àwọn káwọn wá gbé gèlè lọ. Not in this type of situation o. Submission mi lórí ìyẹn nìyẹn.
Ẹ ṣe gan ni. Folúkẹ́ gan ti dá mi lóhùn, ó lóun fẹ́ wá join wa, but èmi ò ní pẹ́ lọ sùn kan torí ń fọ́ mi, mo dẹ̀ máa ṣiṣẹ́ láàárọ̀ là mo I'm going to drive 2 hours.
Aunty Àjọkẹ́.
Good morning.
You're always beautiful. Always beautiful. Kí ló dé ṣáà ń wò yín? Ẹ kú ètò.
Torí mo máa ń jókòó dáadáa ló jẹ́ kí n fine.
Mo rí i, even mo mọ̀, mo dẹ̀ fẹ́ kọ́ṣẹ́, mo tẹ̀ fẹ́ kọ́ṣẹ́ gidi.
Ẹ máa ṣe ṣìnà bíntín àti ṣìnà wẹ́wẹ́.
Hey, ayé mi ò ní ṣe.
Ẹ ṣe.
Ìdí ni pé ẹ má ti jẹ́ sọ. Ẹ kú ètò, Àǹtí Àjọkẹ́.
Yes, ma.
Ṣe rí, mi ò mọ latest lórí Àǹtí Adérónkẹ́ yẹn ju títí case same tí mo gbọ́ lọ́dọ̀ ìyá Esabod. Mo mọ̀ bí nǹkan mi ti ṣẹlẹ̀ anyway.
Ló dà pé wọ́n ti pẹ́ àwọn AK ti dá 3 million fún màmá ẹ̀. That's the Wọ́n dẹ̀ ní that's the only thing they are going to do, pé kó lọ fi rent ilé.
Ok, mo fẹ́ rọ gbogbo wa ní ká jọ ká calm pẹ̀lú Àǹtí Adérónkẹ́ yìí. Kò really easy kí èèyàn lose ọmọ ẹyọ kan ká tó ní mẹ́ta. I don't think she's really fine. I'm not doing pity party, but nǹkan ọ̀rọ̀ náà ni wípé she can't be that normal self anymore. Ká má parọ́. Gbogbo wa la mọ bí à ń bímọ ṣe rí. Èmi tí mo ṣe epidural, mo ṣe normal delivery, mo ṣe epidural. Ṣe láti ìgbà tí mo ti ṣe epidural, mi ò wá òkè nínú àgọ́ ara mi mọ́. Mo kàn mọ̀ pé at least ibi tí mo wà, ṣe mọ̀ ìlú òyìnbó, wàá ṣe test, à ń tọ́jú ara wa fine, Ọlọ́run dẹ̀ ń ṣàánú. But I tell you, èèyàn ń bímọ ò easy. Tó bá lose ẹyọ kan, ká tó wá ní mẹ́ta, báwo ló ṣe fẹ́ normal? Àti yóò really wà okay, and she's not living the life of independence. She's not living that kind of life she would have wanted. So I just feel ara ta wá lóòótọ́ àti bá àṣẹ sẹ́yìn, àwa gan dẹ̀ mọ nǹkan tí ojú ẹ̀ rí. Èmi ìfẹ́ bọ́.
Bẹ́ẹ̀ni.
Ká jọ̀ọ́, ẹ bá wa tún báwọn èèyàn sọ̀rọ̀, kán jọ̀ọ́, kán calm down pẹ̀lú ẹ̀. Mo gbọ́ àwọn nǹkan kọ̀ọ̀kan recently, kò tí ju bí few like 2-3 hours ago, and I don't feel too good about it. Even mo gbọ́ níbì kan, I don't know how true, mo fẹ́ pass the wrong kinní, but mo gbọ́ wípé ó ní kí ló ti ń pètè, ó ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀.
Ẹ pé àgbàlá ti do lẹ fẹ́ sọ pé àgbàlá do.
Bẹ́ẹ̀ ni, mi máa true.
Èmi gba eégún, èmi ní kò tiẹ̀ gbà fágbàlá gbà yẹn tó pàtó yọ lẹ́nu. But truth be told, látijọ́ tó ti fojú rí gẹ̀ yẹn ló ti fẹ́ do Ọlọ́run.
Bọ̀dá yìí wà okay. Kò ní bọ̀dá yìí, ó need the evaluation, ó need the evaluation wà láì. Ṣe rí, ó ní títí Àǹtí Rónkẹ́ yẹn ló fẹ́ sọ, ká jọ ká yín lè díẹ̀ fún.
Nigerians, they said please, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ẹ ní rí dààmú tó máa jù tó gbogbo yín lọ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi Rónkẹ́ sílẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba. It's not, sincerely, it's not easy no, kí èèyàn máa tọ́jú arúgbó, arúgbó tó jẹ́ pé most of them ti ní dementia. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. And with what she's going through herself, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ó ti gba shop nínú owó tí Folúkẹ́ kó fún gbà yẹn, ó ti lọ gba shop. Ọlọ́run, owó tó ti kọ́ dá, sorry, tó ti kọ́kọ́ dá first owó, ọmọ ìyá àbèjì ló ń jẹ́ Rónkẹ́ sà. Ó ti kọ́kọ́ lọ gba shop. Ìgbà tó lọ gbé wọn sínú gbóló láti gbé shop yẹn síta. Òkè wọ́n bàṣẹ gan. Ó mà ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ má bàṣẹ, ẹ jọ̀ọ́.
Àǹtí Àjọkẹ́, mọ nǹkan tí mo ṣe wá sókè. Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà pé mo pọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Àǹtí tó mọ́mì tó ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kò kí ṣe pé kí wọ́n má dáwó fún wọn ní problem, but Àǹtí Rónkẹ́ yẹn, wọ́n ní láti learn bó ṣe ń sọ̀rọ̀. When somebody did something for you, don't make it Look like what have you done?
No matter how small.
See, I know Agbala has done so wrong. I condemn everything about him. You understand what I'm trying to say? But you now trying to explain to Nigeria, like, oh, this is the situation at hand. This is the way forward. You understand what I'm trying to say?
Don't make it look like wọ́n ra mọ́tò pangolo fún mi. If mọ́tò pangolo dey easy, you understand, you for buy am yourself.
No, she's not talking about.
Ẹni sùúrù, please. I had it myself. I had see giving people money, Ọlọ́run ò ní jẹ́ kó di ìnira fún gbogbo wa. Gbogbo wa la máa tó tán, la máa ṣe rere, à ní tọrọ jẹ kẹ́yìn ayé wa.
Jésù.
Wọn ò ní gbé wa dìgbàdìgbà kókó máa fi wá gbowó. Wọ́n jẹ́ kí n sọ fún yín, ọ̀rọ̀ tútù ó máa ń mú bì jáde.
Ṣé wàá mọ̀ pé tí tó ń kálu fi ń gbọ́ràn gbà mí yàtọ̀ síra wọn?
Àǹtí, ẹ ṣe sùúrù. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ń wò yìí, òun ló máa ń mú obì jáde. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọ̀rọ̀ tẹ́ ń wò yìí, òun náà ló tún máa ń mú dàkejì míì náà jáde. See, today when I had all the interviews she had, I need to be honest with you, mo weak. The way tí wọ́n fi sọ kò yẹ kó sọ bẹ́ẹ̀ yẹn. Mo ti sọ síwájú, òun mi ṣe ilé ẹ ní mi ṣe put pressure lórí kinní yẹn. What Agbala has done, he has done wrong. We all accept. But you now trying to come back to the society, to the media, ẹ ti understand point mi.
Ẹ máa gbọ́ ṣẹ́ni jẹ́ nǹkan pé ṣé àwọn Àgbàlá ló bá wí gbọ́ nígbà tẹ́ ẹ sọ nígbà tó ń sọ.
Mr. Adigun, ẹ ní sùúrù, kí lẹ wí sà?
Àgbàlá ló bá wí. Ẹ lọ gbọ́ statement, èmi náà wà ń bẹ̀ mọ́.
Ẹ oh God, ní màmá fún mi sí. Ẹ ní sùúrù.
Wọ́n fi ra mọ́tò tí ò wá òkè. Wọ́n dẹ̀ bú ọmọ yẹn ní iṣẹ́ nígbà tí alákọ̀ọ́kọ́ àbí àbàbọ̀yè yẹn or 2 or 3 years tí mo ti gbàgbé. Ó tí ò bú ọmọ yẹn kí everybody lọ́ máa tọrọ dáríjì ni mi ò kàn sọ ọkàn gbà yẹn. Yeah. Because ó condemn man ni, gbogbo èèyàn support man ni nígbà yẹn, everybody ló support Àgbàlá yìí.
Wọ́n bully wọn gan gbà yẹn.
Gbogbo inú mi dùn pé gbogbo mo bá rà wọn kan, wọ́n ti ní kọ́ lọ dáríjà wọn, kọ́ lọ dáríjà wọn.
If there is anybody that should be faced now, it should be Agbala totally. Because let me tell you something that you people are not saying.
I'm telling you.
If we continue to bash Ronke, we are not saying that she has not done her worst. But the question is that who should know better between Agbala and Ronke? Is this man not a man of God? That is the question we should start asking. Don't you know what the Bible? Don't you even know what the Bible says? That he said he's going to even judge the shepherd before he start judging the sheep. Are we going to ignore that fact?
And we should even look it from the perspective pé gbogbo ohun tá àǹtí ti face nínú ilé ayé ẹyọ kan iná.
Me, I'm not even in support of whatever, whatever. Pé tí èèyàn bá ṣèyàn lóore, kéèyàn tí nǹkan bá go south, you should try to mention oore yẹn. But the question is that ṣé n tó Àgbàlá ṣe, does it even make any sense in any
Oore wèrè wo làgbàlá ṣé? Ó lè làgbàlá wá jà, ó tiẹ̀ wá ṣe oore kankan.
Àǹtí Àjọkẹ́, èmi fẹ́ come from this Angle èmi ti fẹ́ wá.
Ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run.
Àwọn lè má gbọ́, ẹ má blame àwọn náà lè má mọ̀ ìfàgbàlà ló ń bá wí, wọ́n lè má gbọ́ Yorùbá dáadáa.
Ẹ tẹ̀kẹ̀ yìí. Náà ni mo fi sọ pé tí tó kálukú fi ń gbọ́rọ̀
Wọ́n kàn sọ
Ẹ má blame wọn, sọ wá sọ Àgbàlá ló ń bá wí, àwọn ti explain fún wọn. Kì í bá wọn tó dáwọ́.
Ẹ wá o, ẹ mo fẹ́ ká wò ó from this angle. Mo fẹ́ ká wò ó from, ẹ jẹ́ má bínú. I want us to look at it from this angle. Gbogbo ilé, ẹ má bínú, ẹ jẹ́ fún mi ìṣẹ́jú kan. Mo fẹ́ sọ̀rọ̀ kan ni. Ṣé rí ọ̀rọ̀ kí ló ti ń pèsè wípé òkèlè wo ìsàlẹ̀? The foundation has been very, very bad. Ó ti wó fò látilẹ̀. Ẹ máa ní pé kí ni mo mean? Ṣé rí látilẹ̀? Àgbàlá ò ṣe bí ẹni tó wà transparent pẹ̀lú gbogbo ọ̀rọ̀ yìí, kò ṣe dáadáa tó. Òun ló jẹ́ kí gbogbo ẹ̀ wó báyìí.
But àwọn èèyàn
Tó bá tó wà ẹ jọ̀ọ́ mo
One by one, ẹ jọ, ẹ jẹ́ kí ọ̀kan sọ.
Ẹ ní sùúrù. Ṣe ni tó bá wà transparent in the sense that ó gba owó fún èèyàn, ó yẹ kó sí kí discussion wà. It is not about owó tí wà ní account wa tẹ́lẹ̀. It is about ó gbé ojú ìyá yìí síta, ó fi ń gba owó.
Gbowó.
Different things. Àwọn foundations kan ní millions ní account wọn sílẹ̀ tó yẹ pé tó bá wá fún help, tó bá ṣe wù wọ́n náà ṣe máa ṣe, because it is their money. But ó yàtọ̀ sí wípé ó gbé ojú àwọn èèyàn síta, òun fi wọ́n gba owó. Number one, wọ́n wá entitled sí àwọn information tí ó ṣe kókó ní orí owó tó gbà yẹn. And àwọn tó ń san owó gan, ó ní n tó yẹ kó o sọ fún wọn tó o fẹ́ ṣe lórí ọ̀rọ̀ owó yìí. It is not your money, it is someone else's money, because it is on behalf of ẹni tó gbójú ẹ̀ jáde.
Now, the fact that this woman and the mother tó fi gba owó yìí, wọ́n tí wọ́n á kúrò níbi tí wọ́n wà, tí wọ́n ti ń rí little help, kò ń ṣe wípé wọ́n really wà, wọ́n wà lábẹ́ bridge àbí wọ́n rí ibi sùn. Ẹnìkan ń ṣe ìwọ̀nba tó lè ṣe lọ́wọ́, but because people feel like, okay, the spiritual aspect of it, ẹ lè ṣe yẹn náà, kí yẹn náà, kí Àgbàlá dẹ̀ tún help yín, kó solicit fún owó fún yín financially so that gbogbo á ṣiṣẹ́ papọ̀. That was the motive tó fi gbé owó, tó fi ń béèrè owó the other time. So you can't, I won't blame Ronke too much. Why? The reason is, wọ́n kúrò níbẹ̀, ẹni kan máa bọ̀ ń bàdàn, ẹ fẹ́ kọ́lé fún wọn. Àgbàlá kọ́ ló kọ́ ilé fún wọn. Ẹ jẹ́ ká máa wà, ẹ jẹ́ ká máa understand bí case bá ṣe rí. Ẹ má jẹ́ ká, ẹ jẹ́ ká máa yọ sentiment kúrò náà.
Òun nìkan ló ra mọ́tò.
Ní ọdẹ ká máa hit ẹ̀ níbi tí ó bá yẹ ká ti hit ẹ̀, so that kò ní máa sí irú ẹ̀ mọ́. Tí èèyàn bá ṣàìdá, ẹ jẹ́ ká máa jẹ́ kó mọ̀ kó ṣàìdá. O solicit owó on their behalf with your foundation, fine. People paid into your account because of that woman.
Not because of anything.
Her to be fine. Health-wise, they wanted her to be fine spiritually and financially. They wanted comfortability for her. Now, àwa rí wípé kò kọ́ ilé, kò sí anybody tó lè account fún ilé tó kọ́, no problem, kò lè sẹ́ni tó ń bẹ́ẹ̀ jù sí. But now the health aspect of it, kò sí follow up kankan, kò sí pé lọ sí hospital, kò sí kankan. Ìyẹn one. Number two, olóò ra mọ́tò fún inú ẹ̀ náà lè ti ra mọ́tò fún mi, àmọ́ bọ́rọ̀ mọ́tò ṣe jẹ́, it was not clear to them. Ẹlẹ́ra ni wọ́n náà tó wáyé wà láwọn nínú shoes Adérónkẹ́ yẹn, ṣé àwọn máa sọ pé òkè ó ti ṣe dáadáa fún wa?
Kó máa sọ̀rọ̀.
Láti rí iye owó tó ń wọlé fún un. Ẹlẹ́ra ni wà o. Àmọye tó ti gbà, àmọye nǹkan míì tí mímọ̀ yìí máa ti gbọ́ sí etí nínú village tó ń gbé yẹn, àìmọye nǹkan tó máa discuss tí wọ́n máa yóò lè bọ́ síta sọ̀rọ̀. Ṣé àmọ̀ wípé ọ̀rọ̀ woman tó ní spinal cord, this spinal olúfúgbọ́n encourage ni? Ṣé Adérónkẹ́ tó bọ́ta láti sọ̀rọ̀ tẹ́lẹ̀? She came out because maybe she wanted to just pull herself out of the bondage. I won't blame them tó o bá gbé ojú wọn síta, tó yẹ pé foundation yẹn ti ní owó yẹn ní owó tẹ́lẹ̀. Of course, I will give you that kudos.
I'm sorry, she even said, ma, sorry, and Sister Ronke even said, àwọn béèrè ilé lọ́wọ́ wọn ní time ìgbà tí Muyideen. Wọ́n sọ.
Now, ṣe èyí tó ṣẹlẹ̀ nìyẹn pé it has ó ti wà obvious pé man yìí ó enrich pocket ẹ̀ ni, and I will say it over 100%. Tí irú Adérónkẹ́ bá tún lè complain pé nǹkan báyìí, àbí ìyá ẹ̀ náà complain, look at the mo rí woman yẹn now, look at her with all the millions. Ẹ wá ní pé ká má sọ̀rọ̀ ó ṣoore fún wọn, ṣówó bá owó salary iṣẹ́ tó ṣe ló fi ń tọ́jú wọn tá fi ṣe tó ní 5,000, ẹni tó ní 10,000 náà account, tó mú 5,000 sílẹ̀, ṣe kò ní tó fẹ́ fowó ẹ̀ṣẹ̀ tó fi dá owó the other time ni?
Ó lè gbé owó tí ẹ ní kò sóore kankan.
Ẹ jẹ́ ká let us all know bàbá yìí ṣe ń continue láti grow wings, and this guy will continue to grow wings, other people will continue to do it bad, nítorí wípé àwọn èèyàn, tí èèyàn bá tí ó bá jẹ́ oníwà burúkú jù bẹ́ẹ̀ lọ, ó tún máa rí support ni. I don't understand us. Kí ló tà ń ṣe báyìí? Ibi tí Àgbàlá ti ṣe wrong ni pé he was not transparent. Look at it now, shows the way things have been in that place, because if this woman with a spinal cord injury that wants to do this thing, this woman tó jáde, àǹtí kejì, that means pé tí wọn bá gba owó sí account ẹ̀.
Ọmọ yẹn tó gbà nínú lọ́dọ̀ ìyá àbèjì ni Ọlọ́run ló mọ iye tó gbà.
Ọlọ́run mọ millions tó gbà. So please, Àgbàlá.
After Aunty Moremi, Baba Dom ló kù, àwọn lọ́wọ́ next.
If you present a car to that woman, ládùúgbò owó tó o gbà, if you present a car to that woman and it's still not there till now tó wúlò, tí woman yẹn fi sọ̀rọ̀ báyẹn, I'm not saying Aderonke is perfect, she can never be, not even after all that happened to her, but if she they can, mọ́tò yẹn wà wúlò fún wọn. Woman yẹn ó sọ̀rọ̀ kan bí kan tí mo ti gbọ́, ó ní wípé àwọn ò kì í gbé junú obì yẹn náà lọ. So it's not like she travels with it. It's not like, do you understand? So mọ́tò yẹn wà wúlò títí di sìn yìí. So what exactly is the problem? Bọ́bọ́ yìí, he has to account for all these things.
Do you know the car gan was not in their name o? The car he bought tó náà rà fún wọn, orúkọ wọn kọ́ ló wà nínú car.
Ibi tí olè gangan ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ní àǹtí Àjọkẹ́, ṣe rí àǹtí Àjọkẹ́.
Pẹ̀lú máa yẹn gangan ló yẹ ká máa sọ báyìí.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ bàbá Slum, yes sir.
Ẹ ń gbọ́ mi? Ṣe rí, mi ò blame Àgbàlá Gabriel o. Màá dẹ̀ sọ̀dí tí mi fi blame ẹ̀ fún yín, màá sọ̀dí. Ṣe lẹ́yìn tẹ́ wà ní diaspora, mo kí yín gan, kú iṣẹ́. Ọlọ́run ò ní tí sọ kò ní bá ṣẹ́ yín jẹ́ mọ́ yín lọ́wọ́. This àwọn èèyàn yìí ti rò wípé tẹ́ bá ti wà níbẹ̀ tí ẹ̀ ń support àwọn tó wà nílé, Maybe ẹ̀ kàn ń sa owó yẹn, ẹ̀ ń sa lójú títì ni.
Àmọ́ tá à ń ṣe.
And that is why people continue to grow wings even in their bad characters. Ṣé rí, mi ò lè blame ẹ, Ọlọ́run ò ní jẹ́ kí iṣẹ́ wa kó tún dìṣẹ́ mọ́ wa lọ́wọ́. Ìyá màmá, ibi tí wọ́n ṣiṣẹ́ dé nígbà táwọn fi bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́, àwọn ń ṣe iṣẹ́ yẹn wípé kó kìkì fi wá ní kí wọ́n ṣiṣẹ́ wípé kó wọ́n fi dé. Nísìnyí tíátà ṣẹ̀ṣẹ̀ di pé kéèyàn ṣe tíátà kó fi rówó. Tí èèyàn bá ti ṣe tíátà tó ń lọ lọ́ọ̀kan, táyé ń rí ìyá tó ṣe tíátà nìyẹn, ó yí iyì táwọn fi ń gbà nígbà yẹn nìyẹn. And that is the reason why the foundation is like that. How many of them would just want to be on the billboard now without making money? But look at the time this woman started this work. Ṣé ẹ rò wípé àwọn náà ò ní focus ni? They had it, but then the passion there, they were doing this for passion, not for the money. Maybe if it was for the money, she would have had what she's supposed to have, even in her prime.
Enrich herself too.
She understand?
Yes, sir.
Now we cannot fault Mama. She has also gone through so many things. But let me tell you one thing I will still stand on. Ọlọ́run máa fi ìjẹ́ èèyàn kó má fi sí ibi tó nira. Òun lọ̀rọ̀ yìí. Mama thought that going to that place would be the best option for her. And then when she got there, she thought, "Oh, this is paradise away from hell." But ìgbà tó dé, ìgbà tí màmá débẹ̀ ni wọ́n tún.
He was first.
She was first, yeah.
So, oh, okay. Maybe I didn't know that.
Ah, she was first. Èmi náà ṣe show lórí ẹ̀. Abẹ̀bẹ̀ gan ni.
Now, ṣe rí, Ọlọ́run lọ́ba tó máa ń dájọ́ fún yàn. Ṣe rí ti àgbàlá yìí, èmi mọ̀ pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀. And ṣe rí gbogbo àwọn tá à ń pè ní bàbá, because I don't understand how ṣe rí èèyàn tó bá ṣe bó bá fẹ́ pẹ́ láyé, people old enough to be your grandparents are kneeling down for you, all in the name of you are a man of God. How many people older than Jesus knelt down to Jesus in the accounts? How many of them? Ṣé understand? Wọ́n ń pè ẹ́ daddy at the age of 32, if that age is correct. Ibi tẹ́sìn ẹ̀ ti tọ́lọ́run ti fẹ́ yọ ẹ̀sìn ẹ̀ òun lélẹ̀, because ó gba owó on behalf of people, ó gba owó on behalf of people. You are now holding them to account on it pé o ò lè make ara accountable sí wọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Àǹtí mi Yínká.
These people, wọ́n ní o fáwọn ní ìwé ilé, o fún wọn ní o kò sórúkọ wọn nínú properties tó lò rà fún wọn. You are building houses for people on the same land. Àdúrà kan tí mo kàn ń gbà ní pé kíjọba kọ́lọ́n jẹ́ kíjọba lè rí kó lè rí sí ní time yìí, kó dẹ̀ gba everything tó bá jọ wọ́n yìí tí ò ṣe yìí tó bá jẹ́ tìjọba níbẹ̀, because ilẹ̀ yẹn gan náà, we know the future, whatever tó máa padà ṣe tẹ̀lẹ̀ sílẹ̀ yẹn. But the truth of the matter ni pé àwọn tó kàn máa fi jìyà ló pọ̀. Ṣẹ́wọ̀n pẹ̀lú wọn máa ń gbọ́n, wọn mọ tí wọ́n ń ṣe. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan ló máa ní properties. You will be so shocked nísìnyí pé gbogbo àwọn owó
Wọ́n ní kó ti kó kúrò ń bẹ́ẹ̀ náà.
Wọ́n ló ti kó kúrò nínú ibẹ̀, ó ti lọ kọ́lé síta.
Because please tell me one thing.
Pẹ̀lú church, ó ti kó church, ó ti kó lé ẹ̀ kúrò.
Ṣé mọ̀ pé òun ti mọ tóun ṣe báyẹn? Because tell me why ibi tí woman yìí tí ó ní spinal problem yìí ni Ọlọ́run ti fi ẹ̀sìn ẹ̀ síta. Tell me why somebody who has a problem like that, àwọn wọn á wá owó tí ì pé òun sọ pé wọ́n yọ owó rice wálé nìyí. Shamelessly, you came out saying nonsense that I do not even understand. Shamelessly. Shamelessly. Ṣe é rí, ẹ̀yin ará diaspora náà ni mo lè bẹ̀, because by the time you people start withdrawing or even start doing scrutinizing the kind of people you support with your money, you work every now and then.
People will help.
Òun lẹ ti ń sọ pé ẹ lọ sí ẹnu iṣẹ́ nísìnyí.
Bẹ́ẹ̀ ni o.
Tẹ́ bá ṣiṣẹ́ yẹn tán, somebody will come out, ibi bá ń dòun. We don't scrutinize the emotion that we push in there is making all of us, most of us, go into putting our money where it's not supposed to go.
Àǹtí Yínká, come to TikTok, come and buy me lion. Mo ti sọ gbogbo, mo ti fẹ́ jẹ́ gbogbo family mi sùn lánàá. Wọ́n máa sọ̀rọ̀ lọ́jà.
The truth of the matter ni wípé Ọlọ́run ò ní pín wá nípa the bashing of
Sister Ronke, I'm not sure that is the best thing right now. Everybody, ṣe rí, èmi máa ń sọ kíní kan, kò sẹ́ni tí ò láṣọ ìdọ̀tí nílé o. Ẹni tó bá wọ tiẹ̀ jáde la máa rí. Gbogbo wa táwà lórí life pátápátá yìí, kò sẹ́ni tí ò láṣọ ìdọ̀tí nílé.
Sẹ́ni tó pé tán.
Ẹni bá ti wọ tiẹ̀ jáde la máa sọ pé aṣọ ẹ ṣe wá dọ̀tí báyìí. But everybody can always wear their clean clothes out. That woman had gone through a lot. I'm not a woman, but I understand what it means to lose children.
Thank you, sir. Thank you.
To lose children. If at this point, as a woman, yes, we're not saying that one more also, we're not saying that she's not everything that we want to tell her, but whatever. But there are better ways in telling people how they can act better. And you cannot tell people to keep quiet in the face of injustice, being cheated. You cannot tell them. That's not the best way to go. So if we know we really want to help her, aside the fact that people are donating money, throwing money at her, maybe psychologically we may be also be able to pull her up. Nígbà tó ń sọ̀rọ̀ home lẹ́ẹ̀kan, èmi sọ fún yín wípé most of the, ẹ má dán wò, because I can tell you 101% pé àwọn homes míì tó wà
Folúkẹ́ tẹ̀ ti sọ pé no.
Devil workers ló pọ̀ nínú wọn. Nígbà tó máa mú frustration tí wọn, bóyá ọkọ wọn ti frustrate wọn kúrò nílé, tó máa mú frustration tí wọn débi iṣẹ́ láàárọ̀ ọjọ́ kejì, tí ìyá kan bá kàn lọ ṣe anyhow, tó máa lù ìyá yẹn, tó máa gbá ìyá yẹn, tẹ́yìn rò pé whatever, by the time tó máa kúrò.
Mélòó nínú wọn náà ti mú ní UK tó ń lu àwọn yòókù yà?
Rárá o, ẹ ṣé bí ti UK tẹ̀ sí dáa, ṣé àwọn pàwọn yẹn wá tiẹ̀ sí rí wọn mú? Àní bíbá yìí ni mò ń sọ, mo rí ọmọ.
Ẹ̀rọ náà ni wọn lè rí wọn mú Nàìjíríà ni.
Ẹ̀hẹ́n, mo rí ọmọ lẹ́gbẹ̀ẹ́ títì tí mi yìí clean up fúnra mi, tí mo clean up, tí ìyẹ̀wò àbá náà, ọmọ tó ní Down syndrome, tí mo clean up, tí mo gbé lọ sí home fúnra mi. Ìgbà tí mo máa padà lọ tọ̀ yòókù, mo máa kíníkan tèmi kan máa sọ fún wọn ni pé ó kù sáàrin wọn àti Ọlọ́run, ìwà tí wọ́n bá ń hù.
Kábíyèsí Ọlọ́run.
Whatever we want.
So wọn tọ́jú ọmọ tẹ́ gbé lọ sí home.
Níbo lẹ ti fẹ́ rí àti àjọkẹ́, níbo lẹ ti fẹ́ rí?
Jésù.
Ṣẹ́rí, there are so many things I would have actually want to talk about, but ṣẹ́rí, èmi ò kí you won't see me jumping from one life to another, because the black app is one of the reasons why people like Agbala Gabriel can come out to come and even still dash say that nonsense that he's saying, because ó ti mọ̀ wípé ibi tá a bá ti ń sọ́nà àwọn èèyàn tó yẹ kó bóun sọ tọ̀rọ̀ ìjọ tó bá ti jáde tó bá ti ní gbogbo yẹn, ẹ wá gba kóńgò rice kankan, ẹ máa rí pé bẹ́ẹ̀ ṣì máa tún wà filled up.
Wọ́n máa tún gbèjà wọn.
Abẹ́ ẹ̀gbọ́n mà tó ń sọ wípé bá a tún ṣe ń sọ èdè, àwọn kan ṣì ń sọ pé wọ́n ṣì ń dáwó sí wa, wọ́n ṣì ń send owó sí wa, iṣẹ́ Ọlọ́run tẹ̀síwájú. Who send you?
Imagine.
Even the Bible said, "Bridle to the tongue, 'cause out of it comes the issues of life." Ó ní ká ṣọ́ ahọ́n wa, torí pé láti bẹ̀ lọ́rọ̀ ayé ti ń wá. Ṣé you understand?
Yes, sir.
But if a pastor does not know what to say in issues like this, ẹ wọ́n ẹ understand ni.
Ibo nìkan.
People that truly loved God in the Bible, they know that they made mistakes. They know that they are not. The Apostle Paul said, "After I might have preached to others, let me not be a castaway." Ṣé ó máa sọ fún òun sọ Ọlọ́run tó ni? But ó mọ̀ wípé mistake lè wáyé in the space of time. Ọ̀ṣẹ́ àwọn tọ̀dọ̀ tí wọ́n ń bì, àwọn pastors tọ̀dọ̀ tí wọ́n ń bì, they are infallible. Wọ́n ti máa ń believe wípé kò sí nǹkan kan.
Àwọn wà above anything.
Exactly. Wọ́n dẹ̀ ti mọ̀ pé iṣẹ́ wọn, wọ́n dẹ̀ ti understand bí Nàìjíríà ṣe máa ń work. Ariwo ni kọjá bá ṣe ń pa ẹ̀ náà lọ.
Ẹ ṣé gan sir. Thank you so much, Daddy. God bless you.
God bless you.
Ẹ ṣé gan sir. Ẹ jọ̀ọ́, mò ń ta glasses ọkùnrin o. Prescription frame for men and sunglasses, ladies and gentlemen. Okay, this is the designer, yeah, irú ti Pasuma lele, Tommy Hilfiger. So I've got different types. You get in touch with me if you need men's glasses. Thank you. Ẹ ṣé gan ni. Next person, torí mo fẹ́ tètè lọ sùn. Yes ma. Àǹtí Queen ló kù o, wọ́n máa nà yín o, mi ní dá sí o. Queen ló kù o.
Ẹ káàsán máa.
Ẹ káàsán ma.
Ṣé fún ìtẹ̀mí àbí another point?
Queen mélòó lè rí bí? Ẹ̀yin nìkan ní queening ten queen for today.
Ẹ ṣe máa, ẹ kalẹ́.
Yes ma. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré ṣe announcement. Ẹ jọ̀ọ́, ọ̀la ní birthday daddy mi, wọ́n máa pé 63 àbí 65 ló fẹ́ pé, ẹ jọ̀ọ́.
A ní nǹkan ṣe daddy yín sẹ́.
Àyìndé, Àyìndé dé, ọba orin Wàsíù o.
Àyìndé wá máa ṣe.
Ọmọ ànífowó ṣe mọ̀gbọ́n lára mi, Àyìndé. In added to my own daddy, incoming Awùjalẹ̀. I love you, daddy. Oya, go on. 69 daddy mi pé.
Mo fẹ́ ká fi ibi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́.
Ibi tẹ́ ti máa mọ̀ pé bọ̀bọ̀ yẹn ó lè ní. Ṣé ẹrọ oúnjẹ tó ń ṣe fáwọn èèyàn yẹn? Mi ì fẹ́ sọ tẹ́lẹ̀ káàntì Àjọkẹ́ má fi mí ṣe yẹ̀yẹ́. Èmi gan ti gbowó oúnjẹ lẹ́rìí. Ẹ̀bà àti pọ̀nmọ́ ẹyọ kan ló ń fún àwọn èèyàn. Ó ń fi kinní yẹn fáwọn èèyàn wá sí church.
Wá sí church ẹ̀.
Wọ́n lè rò pé iṣẹ́ ìyanu ó ń ṣẹlẹ̀. Because àwọn tí ò rí oúnjẹ jẹ lé wọn, wọ́n rò pé táwọn bá rí débẹ̀, àwọn ajá jẹun. Àwọn èèyàn máa wò pé iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀ láì mọ̀ pé kàjó ló ń ṣe fún wa. Ẹ jọ̀ọ́, wọ́n ní wọ́n gbé wèrè wá, ṣó wo wèrè sàn?
Jésù mi o.
Kí wèrè kan tiẹ̀ kú ló kó jẹ kákúkú mọ̀.
Ha! Kó lọ kókó ẹ̀jẹ̀ lódìdí.
Ó tó ní kó bùlí kóró pọ̀ ṣán.
Ó kú ṣẹ́gun ẹgbẹ́ tó kí wèrè kéèyàn lẹ́kùn jẹ.
Tírí Indomie ní nà ó kó kúkú kúrò ń bẹ́ẹ̀. Number two, mi ìfẹ́ káwé woman ọmọ ìyá ìbejì yẹn, mi ìfẹ́ káwé ẹ̀ dáhùn pẹ̀lú ọ̀rọ̀ wa. Ṣe ráwọn ọ̀rọ̀ àwa Nàìjíríà, ó ti máa ń wà too harsh. Etí tẹ́lòmíì fi máa gbọ́ gbà tí mo gbọ́rọ̀ yẹn, mo fi pé ẹni tó ń sọ̀rọ̀ mi ìfẹ́ dárúkọ, ó wà rude lójú mi. Because ẹni tí à ń sọ yìí náà ń ṣọmọdé. Ìwọ́n dẹ̀ dà lẹ ẹgbẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ. Nǹkan tó ń ṣe nílé ayé, Ọlọ́run òjò ṣẹlẹ̀ sẹ́ni kankan wa. Lóòótọ́, ó lè ní tiẹ̀ lọ́wọ́, but at the same time, ẹ má tún jẹ́ ká máa wé ẹ̀ dáhùn pẹ̀lú gbogbo yẹn. Then again, àwọn èèyàn ò fẹ́ gba ọ̀rọ̀ ilé yẹn. Wọ́n ní láti gba ilé yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n sọ pé ẹ tó bá tẹ̀ máa kó kúrò bẹ́ẹ̀. Mi kọ́ máa kó kúrò bẹ́ẹ̀, wọ́n kó kúrò bẹ́ẹ̀. Wọ́n gbọ́dọ̀ mọ end of ilé yẹn. Kó wá bọ́ síta kó sọ fáwa tá a dáwó pé owó tẹ dá o, èmi ni mo nílé. Káwá bí pé ṣé wọ́n ló yàrá tá a fi máa dáwó fún ẹ. Because me understand. Àwọn ibi tó yẹ ká fèsì nìyẹn. Kárẹ́ nìkan tó máa búbi tá a fẹ́ competition wà tá a lè email kí gbogbo wa bò bá di wọn. Wọ́n do things to my better. A kò lè máa jà lórí ẹ̀rí pé mo dákẹ́ látàrọ̀ because I'm fed up. Àrí solution, àrí kankan, akọ̀ṣà ń jánu ni gbogbo wọn ń gbé káàkiri. Okay, kí la fẹ́? What's the next step? Àgbà pé wọ́n ti pè lé alágbọ̀n, àgbà pé wọ́n ti pè ní yàgbọ́kù, àgbẹ̀ ní ti adẹ̀ ń jà fúnra wa lórí TikTok, Facebook. Kí ni next plan?
Èyí táwa ń ṣe ni awareness for everybody kó stop láti máa fún lówó for now. That is what we are doing. And like I said,
Ìgbà tó ti ṣẹlẹ̀ yẹn, a máa gbé gbogbo wọn ṣépè ní.
Àǹtí ṣẹ̀pẹ̀pẹ̀ ti sọ látànà náà, a dẹ̀ sọ pé gbogbo àwọn tó wà ní Nàìjíríà, àwọn ló yẹ kó gbégbèsè láti competition against him, because we are here, we cannot do that.
Because ẹjọ́ yìí á lè tó ní next year. Tá a bá wá solution. Ok, kó tiẹ̀ wọ́n ní ẹlẹ́ẹ̀kan ká mọ bó ṣe ń lọ.
Ẹ wá ra ẹ wá ra Ẹ wá rágò.
Kó wọ́n di ẹlẹ́ẹ̀kan ká mọ bó ṣe ń lọ. Ó lè máa ẹ̀ kó lè máa lọ ṣe máa sọ, ó lè máa jẹ gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀, kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀.
Kí ló wí yìí?
Wọ́n lò ra mọ́tò. Tó bá tẹ̀ ra mọ́tò gidi, ọ̀nà bí tó gbé fún wọn yẹn gan, ṣé mọ́tò ò ní bàjẹ́?
Mummy Queen, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. A ní mo lọ type Àgbàlá Gabriel sórí ChatGPT.
Ẹ.
ChatGPT máa mọ̀. Ó bá list àwọn nǹkan kan pé tí mo bá fẹ́, òun lè bá mi wá information ẹ̀, controversy. Mo wá click controversy, wàláì ChatGPT ní controversy.
Ẹ ó ti ṣe ìjẹjẹ db títí sọ fún wa kó lè ní ṣé ti bá wa pè é lólè.
Ó ti sọ, ó ní ẹ lọ ẹ type ẹ̀ mo yé sọ.
Wow.
Bá tán, Ọlọ́run má bà wá lórúkọ jẹ́. Ọlọ́run má bà wá lórúkọ jẹ́.
Ó dẹ̀ bí ìwọ náà bí àwọn ọmọ mi rọ́ńdọ́rọ́ńdọ́ méjì. Ó dẹ̀ ń ṣe àwọn ọmọ ọlọ́mọ báyìí. Ṣé mo ká ní ìkíjọba lọ sọ fún gẹ̀yẹ́ wọ pé kó yé bọ́ síta, ó tún ti lè máa bọ̀ ń tà lẹ́nìí.
Ẹ ah, because ó ń dun ọmọ yẹn ni, ó gbá ọmọ tó wà lórí bẹ́ẹ̀dì.
Kí ọpẹ́ ta fẹ́ gbà kó jẹ́ kó ṣe.
Ọlọ́run tiẹ̀ ti gba gbogbo ògo, Ọlọ́run ti gba gbogbo ògo, gbàrọ̀ Ọlọ́run.
Ẹ Kó lọ ń gba gbogbo ògo tán. Ẹ jọ, ẹ má jẹ́ ká máa padà sẹ́yìn.
Kí ni next step ní ká forward sí i?
Wọ́n ní gbogbo yín, ẹjọ́ gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, ẹ fọmọ ìyá àbèjì ọmọ aráyé lélẹ̀. Èyí tó yẹ kẹ́ ẹ mú dání ni bọ̀dá Pásítọ̀ Gabriel olè, Gabriel olè, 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 olè.
Ẹ má jẹ́ tọ̀ yìí, tó bá tún ní better offer lọ́la, á tún lọ because kò mọ nǹkan tó fẹ́ ṣe. Ọlọ́run má jẹ́ kí àìní má dé bá wa.
Àmín o.
Kò sí nǹkan tó yàn bí mo ṣe wà yìí, mi ì lè sọ pé nǹkan báyìí mi ì lè ṣe because ó lè mọ nǹkan tí mo fẹ́ ṣe 2 minutes.
Jésù.
O lè máa rò béèyàn tó káàmù ni mí, ọkọ jẹ́yàn tó ya wèrè, kó jẹ́ wà tó bá dé yẹn gan ni màá wá cool down fún ẹ. Mo máa ń sọ fáwọn ọ̀rẹ́ mi kan pé má trust mi o, tó bá trust mi, you are on your own, because èmi kò trust ara mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ next. Ìyẹn ló yẹ ká máa ṣe báyìí, kì í ṣe repeated ẹjọ́ ni ká máa rò.
Ok, a ti gbọ́. Ẹ ṣe gan ma.
Ẹ ṣe.
Ẹ̀yin tí Naija, wọ́n ní kẹ́ take action o. Honestly, we will keep talking here to keep creating awareness that beware of Agbala Gabriel. He is not a charity organization. He is not a pastor. Instead, he is Olúwami broke. Yeah, go on. Next person, ẹ jọ̀ọ́, oríṣẹ́ wà láàárọ̀ ọ̀la.
Ní Live kan lé ní mà.
Lẹ́nu.
Woman kan sọ̀rọ̀ lórí Àgbàlá Gabriel, ó kàn jáde wá. Èèyàn méjì actually, but tí woman yìí ó lóun wà bẹ́ẹ̀ for oṣù 3. Ó ní case òun similar sí ti kejì.
Irọ́ ni, another one again.
Ẹ ó ló verify, ó ní òun wà bẹ́ẹ̀ for oṣù 3, wípé máa yóò gbé òun ṣe interview kankan rárá.
Oh.
Ó fi allegation pé ó máa ń bá àwọn èèyàn sùn yẹn múlẹ̀. Ó ní ọmọ tóun mú dání, ọmọkùnrin ni, pé bíi ọmọ yẹn ò ju 13 years lọ. Ó ní ká ní ọmọbìnrin ni ọmọ òun ní, ó náà máa gbé òun jáde.
Can you imagine?
Ó ní because gbogbo àwọn tó ń ná ọmọbìnrin ọ̀ṣọ́rọ́ lọ́wọ́, wípé kẹ tó rí kẹ tó mọ̀ báyìí, táwọn ọmọ yẹn bá ti súnmọ́ súnmọ́, tó bá kú díẹ̀ báyìí, wọ́n á kọ̀ wá gbé èèyàn wọn, wọ́n á kọ̀ ṣe interview fún wọn, wọ́n á kọ̀ gbé sí.
Ṣé ti rí? Ṣé rí nǹkan tá à ń sọ? Ah, in fact.
Woman yẹn sọ a lot. Ó confirm a lot, ó confirm a lot. Then one other guy náà wá tún wá jáde, ó ní childhood friend òun ni, ó ní Àgbàlá Gabriel, ó ní scammer ní láti ilẹ̀, ó láwọn jọ ń lùlù ni.
Scam ni.
Ó ní scammer ní láti ilẹ̀, ó láwọn jọ máa ń lùlù ni.
Men glasses, this is Prada, men glasses, men prescription glasses.
Òun pè Bọ̀bọ́ yẹn sọ̀rọ̀ bí pé
O.
Ẹ wọ́n ti mọ̀ pé scam ni.
Ó sọ̀rọ̀ bí pé ọmọ Muyideen, ó ní ìyẹn because ó refer sí as bọ̀dá Muyideen. Ó ní àtìlẹ̀ ní bọ̀dá Muyideen ti ń ta nǹkan ẹ̀ bó ṣe ń tà, wípé kò bẹ̀ẹ̀bẹ̀ pé kán wá ṣe oore kankan fóun.
Nǹkan ẹ̀.
Ó nígbà tóun gbọ́, òun pé kóun bá sọ̀rọ̀ pé kí ló dé tó lọ́nà àgbàlagbà, wípé kò ní kò sọ̀rọ̀ ń bẹ̀ mẹ́nu kúrò, ń bẹ̀ mẹ́nu kúrò.
Can you imagine? Hey.
Ó ní
Ẹ wá ra glasses yìí tó ọkùnrin, mo tún ti ń tà sí yìí o, mo ti ń ta mi náà o. I'm selling men glasses now. Before, I don't want to sell because ọ̀tọ̀ ní glasses tó máa lọ́wọ́ fẹ́ mo máa dàbí ọkùn Ṣẹ́gun ní òbò náà máa wá kiri. Ó yẹ yín sòtò ẹ̀ mi ò ṣe ń tà tẹ́lẹ̀ mọ́, mo ti ń tà sí mo ti di
Ṣé mo pé tí tí amúṣàn bá tún jáde, ó máa kó entourage sẹ́yìn.
Ẹ àtúnkẹ́ entourage, can you imagine? Olè.
Can you imagine?
Ẹ sí lórí app láti àárọ̀, àwọn sójà ẹ ti wà ń ta.
Èmi wà níbi iṣẹ́ ẹ̀. Irọ́ ni wọ́n ti ok, wọ́n ti kó wọn síta.
Wọ́n ti pọ̀, àwọn live tó ń advocate fún seriously.
Irọ́ lè pa.
Nínú ẹ̀ gan, mo block èèyàn kan because mi tẹ̀ fẹ́ kí live ẹ̀ gba wájú mi kọjá.
Is a lie. Àwọn kan ṣe láìpẹ́.
Mẹ́ta lọ láàárọ̀ time tiwa, láàárọ̀ time tiwa, Canada lèmi wà o.
Wọ́n support Àgbàlá Gabriel.
Bẹ́ẹ̀ ni mo sọ, àwọn obìnrin dẹ̀ ní.
Ah.
Ayé wọn ò ní dáa.
Ayé wọn máa yà, ó máa làbà skẹ́ṣì ni.
Block kan nu wọn.
Tòótọ́ ni o, Ọlọ́run.
Tó bá block ẹnìyẹn.
Tòótọ́ ni, tòótọ́
Is a lie.
Wọ́n pọ̀ gan.
Ah, mi ò believe o.
Irú ayé wo la wá?
Wọ́n àná mo rán
Tẹ bá rí bọ́n ṣe ń sọ̀rọ̀, tẹ bá rí bọ́n ṣe ń sọ̀rọ̀ bí òkú.
Irọ́ lẹ̀ pa.
Ó dùn mí pé mi ò sí screenshot ẹ̀.
Òun la ṣe sọ pé what is the next step?
Ẹ jọ, tẹ bá ti rí, ẹ bá mi record ẹ̀ wá kí wá bú wọn lọ́la.
Ok.
Kọ́lọ̀ fún mi ṣe.
Gbéra sọ lọ́la, màá wá.
N bá ti close, mo máa wá, máa délé títí 7 agbára Ọlọ́run, máa wá jáde.
Tẹ bá rí ìbínú ni mo fi kúrò lórí péjì.
Ẹ bá má bínú, irọ́ lẹ pa o. Àwọn èèyàn má lóòótọ́ ni.
Àtẹ́gbẹ́ bá ní kí n sọ̀rọ̀ síbẹ̀, ṣe mọ̀ pé page tèmi ò sí private, kán wá lọ máa Wọ́n dẹ̀ lérò wọ́n dà mí live mi 200 plus, live mi 100 plus èèyàn ló wà ń bẹ̀.
Is a lie. Ẹ àwọn èèyàn ò gbádùn 200 wájú. Ẹ ti mọ̀ pé àwọn wèrè tó sanwó fún nìyẹn lóòótọ́.
Mo kàn á wò pé ó ga.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ẹ bá mi record wọn lọ́la, ká call wọn out. Ẹ
Mo ní obìnrin ni wọ́n.
Ṣé imagine obìnrin so wọ́n gbàdúrà nǹkan tó ṣẹlẹ̀ síkú kejì yẹn kó ṣẹlẹ̀ sí àwọn.
Táwọn náà dẹ̀ máa lọ́mọ.
Ah, mi ò ní jẹ́ àǹtí Júmi ọ̀la ní birthday daddy mi, mo ti gbàgbé, ẹ má bínú, mi ò jà lọ́la. Àyìndé pé 70 lọ́la, mi ìjà lọ́la, ìjà lọ́la, ìjà lọ́la. Ọmọọba kì í ṣe, kò ń ṣe bí ẹrú, mi níjà, mi níjà lọ́la, ìjà lọ́la. Bẹ́ẹ̀ bá mi record wọn, ẹ bá mi record wọn, màá call wọn out. Àwọn èèyàn ń gbèjà agbára tí mo sọ pé láíláí kò sẹ́ tó lè gbèjà ẹ̀ this time around.
Wọ́n pọ̀, wọ́n pọ̀ ta.
No, ó dàbí pé àwọn yẹn wọ́n ṣẹ̀ bọ́ta lé ni.
Wọ́n lọ sanwó fún wọn ni, wọ́n lọ sanwó fún wọn ló máa jẹ́.
I feel like
Wọ́n lọ sanwó fún wọn ni. Àwọn yẹn ṣiṣẹ́ ni. Tẹ́ bá rẹ̀ tó fẹ́ ṣe genuinely, genuinely,
Mi ò rí wọn rí náà.
Worry, I've never seen that.
Sis, genuinely, nobody will support Àgbàlá because mo mọ àwọn èèyàn tó yẹ pé irú àǹtí Júmi yìí, àwọn ń sanwó ni, wọ́n wá sanwó ni, wọ́n máa sanwó fún ẹ̀mọ̀ àwọn tó ń tọ́jú Àgbàlá gangan nìyẹn. Adíjẹrin àbíjà àwọn tí kìíní yẹn ṣẹlẹ̀, ó lè send ìṣòkìní sí wọn kó sanwó oúnjẹ àwọn èèyàn fẹ́ yọ. Gbogbo wọn wọ against ẹ̀ because wọ́n lè sòótọ́ ọ̀rọ̀. Abiyamọ máa sòótọ́ ọ̀rọ̀ ni. So àwọn tó ń ṣe yẹn, àwọn yẹn ṣiṣẹ́ owó wọn ni, wọ́n ń ṣàbíamọ. Ó yẹ yín, ẹ lè rí abiyamọ kó support ẹ. No, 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 no. Abiagba nìkan ló lè support ẹ. Ṣẹ́jú ẹ, ẹ má worry, ẹ bá mi record ẹ lọ́la, à á call wọn out. Ṣe ti gbọ́? A máa bú wọn dáadáa. Ní tiẹ̀ ní máì pọ́lá ní birthday daddy mi, màá yìí bú wọn. Ẹ jọ̀ọ́, mo ń ta glasses o. Mr. Adigun ṣe lọ́rọ̀ sọ, mo ń lọ sùn. Mummy wa ṣeun, àǹtí ṣeun, are you there? Auntie Ronke Gold, are you there? Any other person? Because I'm going to sleep. I'm driving 2 hours tomorrow. I've got a lot of things to do in the morning. I've got a meeting. I've got assessments, and I got to do some things tomorrow. And then got some assessments to complete. And then I'm coming home around 7. And tomorrow is my daddy's birthday. I did my way 70. Eh?
Happy birthday.
Àyìndé dé, ọba orin wá sí wo ọmọ nífowó ṣe wọn gbọ́ làwọn mi Àyìndé. Ọlọ́run, ẹ tẹ bá ń gbọ́wọ́ Àyìndé, kò ń dùn wọ́n yín ni? Ẹ sọ fún mi, gbogbo ẹ̀yin tẹ wà lórí láì, kò ń dùn wọ́n yín. Ẹ
Àyìndé is a nice guy. Ọba lọ́la àbí ṣọba lẹ́nìí ni wọ́n.
Ọba lọ́la, daddy mi is a king. It's almost time for his birthday. Happy birthday, K1 the Ultimate, the incoming Awujale of Ijebuland. Eh?
Ẹ ọba ní just note, torí ó yẹ kí gbogbo wa lọ sùn sìn.
Yes, ma'am.
Ah, mo ti listen to everybody. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ti contribute. Ọgbọ́n ọgbọ́n wa ò ní tán. Nǹkan méjì tí èmi kàn tiẹ̀ fẹ́ ká rò ni pé ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ká má kàn máa fi gbogbo ẹ̀ ṣe àwàdà. Ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ gan. Mo dẹ̀ kí á tó kọ́ ẹ̀kọ́ yẹn, màá gbàdúrà pé wàhálà tó máa dé bá wa, ká máa fi nàgà lọ́wọ́ èèyàn ẹgbẹ́ ara wa, Ọlọ́run ò ní jẹ́ kó dé bá wa.
Àmín.
Àní ṣàìsàn.
Jésù. Àmín, àmín, àmín Jésù.
Because tí ò bá ṣàìsàn, tí ò bá sí nǹkan tó dé, ìyá àbèjì ọmọ aráyé ni wọn ò ní dọ́dọ̀ Àgbàlá or whatever they call him.
Wọn ò ní gbé síta.
Tí ò bá sí nǹkan tó dé, kéjì ò ní dọ́dọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ fìyẹn gbàdúrà rẹ̀ pé Olúwa má jẹ́ á ní dààmú.
Àmín Jésù.
Àti ìbàdàn sì rí sí nǹkan bẹ́ẹ̀ yẹn, the boy called Àgbàlá or whatever kò ní take undue advantage lórí wọn. So àwọn tó dẹ̀ dáwó náà, wọ́n lójú àánú ni. Àánú ò ní wọ́n wọn, orí ò dẹ̀ ní sú wọn láti ṣe.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Yeah, but ẹ̀kọ́ ní ká kọ́. Èmi náà tún sanwó ọmọgàn dáadáa sẹ́yìn o, bí tí mò ń sọ̀rọ̀ yìí, but ẹ̀kọ́ tẹ́mi kọ́kọ́ kọ́ ni wípé èmi ò ń fowó mi sí orí account charity, whatever, direct ni.
Charity.
Owó tí mo san sí account ọkọ àwọn boys, Kílẹ̀ tí ń pè.
Single mother.
Mo ní láti watch ẹ̀ dáadáa pé ok, owó tí mi ò lè kàn fi jẹ súyà ò ní mo fi sílẹ̀. So that is one thing, but mi ò ní sọ kí individuals ló máa lọ ronú wò pé kí lòun fẹ́ ṣe láti fi curb gbogbo atrocities yìí. Now, Àgbàlá or whatever they call you, my candid advice to you is this: tó bá fẹ́ pẹ́ láyé, lọ yíwà ẹ̀ padà.
A Christian. I'm not just a church girl. To all be the glory. Èmi ní birthday Daddy Gio Adeboye.
Ah, Daddy Gio náà ṣe bẹ́ẹ̀.
Èmi ti ní opportunity láti bá daddy sọ̀rọ̀ one to one. Èmi jáńjálá yìí bí ẹran orí rẹ̀ sì tí mi ò tó nǹkan kan in anything. You need to come and watch the tongue of this man towards me.
The humility in him.
Baba, Humility. God bless you. Àgbàlá ò ní nǹkan kan. Ò ń larúkọ mọ́ àwọn ẹgbẹ́ bàbá bàbá ẹ̀ lórí. Ó tún ibi tó ọ̀rọ̀ ẹ̀ tẹ̀ tí wá sú mi. Ò ń ná odindi Muyideen. Ah!
Olúwa mi.
Oh, ìjọba ò sí Nàìjíríà o. Tó bá fọwọ́ ẹ̀ mú gbó kó mú sọ́ngọ́, òun ló lówó ẹ̀, kò sí ìtókọ̀ ẹ̀ níbi tá a gbé wà yìí. Ọ̀bí ẹ̀ dà. Òun nà. What for? Ó wá sọ di bèbí ọmọ ilé ẹ. Ẹgbẹ́ ẹ̀gbọ́n ẹ lé. Kọ́kọ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ ẹlẹ́dàá ọmọkùnrin yẹn. Ó ṣẹ̀ṣẹ̀ ẹlẹ́dàá ẹ̀. Tó bá fẹ́ kẹ́mi ẹ̀ gùn, tó fẹ́ kẹ́mi ẹ̀ gùn for real, I'm talking spiritually now. Gbogbo àwọn tó ń pè ní olúwa mi o, olúwa mi, tètè máa sọ fún ẹ pé kó má ṣekú pa ẹ́.
Wọ́n máa pa ẹ́ kékeré.
Ayé ni ẹ lórí. Ó fẹ́ pẹ́ láyé. Ó ń pè lólúwa mi. Ìwọ náà ń dáhùn.
32 years.
Ibi tó yẹ kéèyàn ti mọ̀ pé nǹkan kan tó wà bẹ́ẹ̀ nìyẹn.
Pásítọ̀ kankan pé bàbá Adébóyè lólúwa mi.
Olúwa mi kẹ̀.
Báwo ibi wà bá máa jórúkọ tọ́lọ́run jẹ́.
Ah, ah.
So advice mi fún ẹ lálẹ́ yìí, fún Àgbàlá, bóyá o lè come across this video, lọ ronú dáadáa, lọ bèrè fún nǹkan tó ń pè ní humility. Ó ní ìdẹ. And this thing, I'm sorry to say, it is common pẹ̀lú àwọn ọmọ tó ń ṣe wòlíì, àwọn ọmọ kéékèèké tó ń ṣe wòlíì yẹn.
Yẹn fine, Ó fine gan.
Ó common lára wọn ní Nàìjíríà yẹn. Wọ́n lánú pàkà, wọ́n pè é by your first name. How dare you?
Daddy Gio.
Ẹ wo ọmọ tó lẹ́kọ̀ọ́. This is not about ọ̀rọ̀ kíní kan. Ẹ wo ọmọ Yorùbá tó lẹ́kọ̀ọ́ láti ilé tó ń bring up dáadáa. So gbogbo ẹ̀yin tẹ́ ti sọ̀rọ̀, ẹ ti sọ̀rọ̀ tó dáa. Àwọn tó dẹ̀ dáwó náà, owó yẹn á fùnà.
Àmín Jésù.
Kéjì àṣẹ surgery ẹ̀ successfully lágbára Ọlọ́run.
Gbára Ọlọ́run.
Ọlọ́run á bá wọn tíátà lè gbé jáde lálàáfíà.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Àní jẹ̀bi. So Ọlọ́run á kọ́ gbogbo wa gbọ́n o.
Àmín Jésù. Àmín Jésù.
Àjọkẹ́, well done.
Yes ma, thank you so much, ma.
Agbádùn ètò ẹ.
Ẹ ṣé gan ni, sis. God bless you. Ẹ ṣé gan ni. Happy birthday to Daddy Adeboye too. He's our father in the Lord, Daddy Adeboye.
Thank you.
Ọlọ́run a máa fún yín ní ọgbọ́n àtìmọ̀ àti òye. Ẹ dàgbà nínú ọlá, nínú ìdùnnú, ẹ lágbára Ọlọ́run Ọba. Àlàáfíà Ọlọ́run máa fún yín. As you're blessing us, your children, God will continue to overflow your anointing lórúkọ Jésù. And my daddy, daddy mi náà la ní birthday wọn. Ẹ bá mi kí Aláàjì. Happy birthday, K1 the Ultimate. Ọlọ́run Ọba aláàánú jùlọ á fún yín nínú dúdùn o.
Wonderful daddy.
Inú yín á dùn lágbára Ọlọ́run. Gbogbo ọ̀rọ̀ obìnrin ta fi ń bínú sí yín, Ọlọ́run á bá wa yọ́nú sí yín, Ọlọ́run á yọ́nú sí yín, àwọn ayé á yọ́nú sí yín. Ẹ̀yin náà ẹ̀ tú àyín ṣe pọ̀ sí mi ṣẹ̀gbọ́n. I love you. Nobody can come between me and Ayinde. Emmanuela, you cannot come in between me and my daddy. You understand? We are begging you to come back now, okay? Tá bá ti jọba tó kò lè wá dúró sẹ́gbẹ̀ẹ́ wa. Ṣé ti yẹ, Emmanuela? Jọ má bínú, má kẹ́rù bọ̀, ṣùgbọ́n I love ẹ, ṣùgbọ́n má kẹ́rù bọ̀. We love you and thank you everyone for coming to be with me. All the gifters, I love you, I appreciate you. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fẹ́ wa, ẹ jọ ẹ sáré, ẹ máa lọ bá mi follow YouTube mi o. Yes, Prevailing Issues with Àjọkẹ́. Ẹ bá mi subscribe síbẹ̀. Ẹ jọ, gbogbo ẹ̀yin tí TikTok, ẹ bá mi massively lọ síbẹ̀, Prevailing Issues with Àjọkẹ́. Ẹ jọ lọ bá mi. And for you, if you're coming for the first time, please, and my number to call is +44 7481312624 for all your glasses. I sell prescription glasses, I sell party glasses, I sell sunglasses. Òun máa tó dé sí, it's going to be summer soon. You need to get your lovely, lovely designer glasses, okay, at reasonable prices, okay? Please call me for it. I love you all. Have a wonderful night. Ó dàárọ̀. Ẹ má lọ sùn, iṣẹ́ àlọ́là mi àárọ̀ ọ̀ràn lè kó. Ó dàárọ̀.